Individually, check ourselves, because we always blame the government. We always blame the government. We don't blame ourselves. We don't blame ourselves.
What have you done that you are not blaming the government? You don't blame yourself. I beg, madam, shift.
It later when
Some people drop the money they're supposed to use drink garri. Some people starve themselves, they don't eat. They keep the money they're supposed to use to eat and contribute it in this justice for Mohbad to make sure that we got the justice. You know? So, and you are in somewhere, after achieve your aims that the justice have been scattered, you have make some people look bad. You have demolished some people's name, the image, the name, the fame that they have been built for donkey years. You stay somewhere and you are trying to demolish all their efforts. After that, you still want to dupe them and collect money from them. No, this is not right. Now we are just saying it outside now. It may later somebody may come out and say, it's someone why is within us. Let us just overlook. She will not do that again. She will not do this again. That is what is paining me in we individual. So we should stop blame government. We should stop because I know that the connection that the Biodun Lawal gets is the one that is making use to scatter the government, you understand, to the justice rather.
Your pikin say make you shut up, madam.
Sorry, my child is not here me rest. So it's making use of it to scatter the justice for us to see that it's not government power. It's some people that have the power and have the connection more than we. I don't know. Can I say we or more than some people? It's them that is making use of the power and scatter the justice. But God in heaven knows everyone's mind and it will give them their reward accordingly. That is my own submission. Thank you, everyone.
Thank you. Thank you. Ah, nítorí kọ́ máa sọ ni pé ẹ̀yin tí ẹ bá wà lórí péjì ọjọ́ Olúwa, ẹ bá ti ń bá ẹ bá Bíọ́dún làwa yẹn sọ̀rọ̀ torí pé ẹ kàn sọ pé ó gbé yín mọ́tò nìkan ibẹ̀ ẹ láti jẹ́ ká mọ.
Ẹ jọ, ṣé mo lè God bless you.
Ah, mi ò bá sọ̀rọ̀ rí láyé. Sá, mi bá
Ẹ má sáré àtáàkì ẹ ó dọ̀.
Ẹ wò Ṣé mo lè béèrè question kan? Bóyá ẹ kà fi.
Mi ò, yes sir, ọdún tó send picture ẹ̀ àtijọ́ tí mo ti ń gbọ́ Bíọ́dún làwa mi mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìjọ tẹ send picture ẹ̀ ni mo wá rí pé ẹni close mọ́ this place.
Ẹni sùúrù, ẹ má sáré.
Ẹni close mọ́ this place.
Ẹ ó dọ̀nù sẹ́, ẹni tí ó bá gbọ́ sí tó bá ṣe wọlé tó bá gbọ́ ìjọ tẹ send picture ẹ̀ wọ́n rò bóyá mo mọ̀.
Rich Grace dẹ̀kẹ̀rẹ́, ìjọ tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ x-ray tí mo ti mọ̀, mo wà nínú kóòtù lọ́jọ́ kan, mo jókòó sẹ́gbẹ̀ẹ́ K Crown. Ṣé ń gbọ́ mi?
Ẹ má jẹ́ kí n wà.
Ṣé mo wà á dìbò ṣá?
Ẹ bọ̀ nìyẹn, ẹni sùúrù. Lẹ́yìn ìjọ tó ti gbé yín mọ́tò, kò ṣe pé bóyá ẹ ní ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ àbí information tẹ́ ẹ fún.
No, they are not close o.
Ẹ ní
Àtọ́ àsọ̀rọ̀ rí rárá.
Ẹni kan tó mi kàn fẹ́ mọ̀ nìyẹn, ní tí mo kàn fẹ́ establish nìyẹn.
Yes sir.
Ẹ it's okay.
Lọ́jọ́ tó kọ̀ gbé wa mọ́tò, a ní mi ò mọ̀ pé òun ọ̀ǹtí jẹ́ta tí n bá tiẹ̀ tún gbọ́, tí n bá tiẹ̀ tún rí lẹ́yìn ìjọ ta ti ṣe kóòtù yẹn ọ̀ pé bóyá mo ní nọ́mbà bá sọ̀rọ̀ rí kí n má jèrè láyé mi ẹ̀mí kẹ̀ mi ò lè jáde ẹ̀yìn ẹgbàgbé ọkùnrin mi màá yà kú síbẹ̀ ni.
Ẹ ó yé mi, nǹkan tí fẹ́ mọ̀ nìyẹn. I think if there is
I don't know any mi àní sẹ́ńtì ẹ pé jẹta tẹsẹ̀ ìjọ tẹ kọ́ sẹ́ndì píṣọ̀ gan, mi ò tí ì wò ó kọ ẹ mọ̀, mo kàn fi ṣe kíní, mi ò wò ó bọ̀. Àná tí mo wá wò ni wá lady yìí rèé ni wọ́n á rántí pé òun ló because lọ́jọ́ yẹn òun àti Mama Rich Grace jókòó síwájú mọ́tò, òun àti ẹ̀ lọ́jọ́ sọ gbogbo ọ̀rọ̀ tó sọ gan lọ́jọ́ yẹn, mi ò rántí. Mo ṣáà mọ̀ pé Tóyìn, Mama Rich Grace àti Naimoli wà ní mọ́tò bọ̀, kò fi bẹ́ẹ̀ dá sí wọn lọ́jọ́ yẹn.
Ó ti yé mi.
Naimoli kò fi bẹ́ẹ̀ dá sí wọn bọ̀. Nǹkan tó fa ní tèmi jẹ́ ni pé bó ṣe wọlé tí màmá wọlé tó jókòó mú ọ̀nà drinks sí, Mo wá ní à pé ó wá bèèrè lọ́wọ́ mi pé bo mo ti rí, mo ní mo rà. Oníṣẹ́ mi lè gbogbo owó rà ni. Ẹ mọ̀ ẹni tó sọ orú nǹkan sí bẹ́ẹ̀ yẹn sí ẹ lójú gbogbo àwọn. Mo dẹ̀ ti rí Tóyìn pẹpẹrẹbẹ yẹn bóyá ń ṣe bí ìgbà tó jẹ́ pé òun tó tó èmi àti òde à sínú class. So èmi kàn bóyá sọ pé ṣé mi rówó rà ni, mo kàn páàkì wọn mọ̀ kí immediately mo wà moody ní ìbànújẹ́ bu ọkàn mi ni. Mo kàn bẹ̀rẹ̀ sí ní ìmájì pé ẹ̀bí ẹ̀ máa kọ torí pé mo máa tẹ̀lé ẹni. So mo wá gbé fóònù, I was like, mo ṣáà ń tẹ fóònù mi, ṣáà ń tẹ fóònù mi, ìdásí wọn mọ́. Tàbí bọ́ọ̀lẹ̀ gan mi ìbá sọ̀rọ̀, tàbí wọnú mọ́tò gbà tá a wọnú mọ́tò má, ó wá rí mood mi, ó wá ní ṣé kò sí mọ́ á fóònù tó dá lóhùn pé ó ṣẹ̀ mí. Ó wá ní kí lòun ṣe.
Ṣé mọ̀ pé ṣé mọ̀ pé Èyí tí mo fẹ́ ẹ hold on ma, èyí tí mo fẹ́ kẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí ni pé as at the time tí a arrest Dàmọ́lá àti Àdúrà, or let me put it this way, as at the time tí Dàmọ́lá fi wà ní command tí mo ń bá bàbá Mohbad sọ̀rọ̀, as at that time Mr.
Mo ní èmi fún yín ní gift.
Famuyiwa, wọ́n ti ní connection pẹ̀lú lady. As at that time, there is possibility because
Ṣe rò pé gbà yẹn ni? Yes sir, ṣe rò pé gbà yẹn, because ìgbà tá a fi ṣe, tá a ṣe kiri ni mò ń sọ o, tá a ṣe justice rally, tá a ṣe, tá a ti bu ẹnu yẹn.
Ẹ mo mọ̀ pé gbà yẹn lẹ́yìn mọ̀, mo ń sọ, mo fẹ́ gbé nǹkan kan jáde.
No, ẹ tí get mi, ẹ tí get mi. Mo rí òun àti màmá Rich Grace ń sọ̀rọ̀ dáadáa. Rich Grace àtàwọn Múyìwá dẹ̀ ń sọ̀rọ̀, so wọ́n ti mọ́ra wọn before then. Ẹ máa sọ yes sir, because the way my era pọ̀ pẹ̀lú Tóyìn Pèpèrèmpè lọ́dọ̀ ẹ̀, Naimoli nìkan ni ò flow pẹ̀lú wọn.
Ìyẹn dandan ni, ìyẹn ti wà establish nítorí pé
Àwọn kò fẹ́ yọ nǹkan kan jáde ńbẹ̀ yẹn ni.
Ẹ mo ti yẹn ti wà establish. Èmi sọ link ìyá Mohbad ni mo fẹ́ sọ láti sọ, because Sami Jojo sọ pé lẹ́yìn ìgbà tá a ṣe rally ẹ̀ lọ́sẹ̀ lọ kó sílé ara wọn. They might have been talking before then, kọ́ bá ti lọ kó sílé ẹ̀. But what I want to now, ẹ ti jẹ́ kí n gbàgbé kan tó fẹ́ mẹ́jọ fún gbà yẹn o kárẹ̀ court mi already are very important, but whatever the case may be.
Bí àwọn people yìí ti wà pẹ̀lú Bíọ́dún sìn, ó ti ń kọjá 6 months.
Exactly.
Wọ́n ti wà pẹ̀lú ẹ̀ láti, I think last year wọ́n ti wà pẹ̀lú ẹ̀ àti last year, I think November, according to what I think bí
So bóyá gbogbo relationship wọn wà after tá a ṣe kínní after court yẹn, bóyá after tá a ṣe court náà ṣe wàá kó lọ lé ẹ o.
Ìgbà wo ni Ìgbà wo ni
Ẹ máa wá. Èmi tẹ́mi fẹ́ ṣiṣẹ́, tẹ́mi fẹ́ mọ̀ ni mi ò mọ̀gbà tó bẹ̀rẹ̀ sí ṣe pẹ̀lú ìyá Mohbad. But I can tell you all for free, tó wá tilẹ̀ jẹ́ pé Bossman ń bá Bíọ́dún yẹn sọ̀rọ̀ constantly, Mr. Famuyiwa ò mọ̀ rárá. Lẹ́yìn ìgbà tí wọ́n wá ṣe call tí mo play fún yín yẹn ní November 2024, torí the bossman is saying pé níjọ́ táwọn fẹ́ ṣe call yẹn, òun ò fẹ́ add Bíọ́dún yẹn sí. Nígbà táwọn dé àdé, òun sọ fún Mr. Famuyiwa, òun sọ fún pé ẹ má lọ bá gẹ̀ ìsọ̀rọ̀ lẹ́yìn o. That means pé before the call ní November yẹn, Mr. Famuyiwa ò mẹ́ni tó ń jẹ́ Bíọ́dún Lawal, as in kò ní relationship pẹ̀lú ẹ̀. Ó lè mọ̀ pé èèyàn kan wá help mi nígbà kan o, but kò ní relationship or I don't know. But from that, ó dà ìgbà yẹn làwọn ṣe close mọ́. Ìgbà yẹn ni Mr. Famuyiwa ṣe mẹ́ni tó ń jẹ́ Bíọ́dún Lawal.
Bíọ́dún Lawal, ok.
Ṣé get me? But what I don't know is, before that time, ṣó ti mọ ìyá Mohbad?
Bẹ́ẹ̀ sà.
Ṣó ti mọ Àdúrà? That is where the puzzle is. Tó bá jẹ́ pé kò wá tí ìmọ̀ ìyá Mohbad náà gbà yẹn àti Àdúrà, ta ló link wọn papọ̀? Ẹni yẹn gangan ni olórí ọ̀tá justice for Mohbad, and that person, mo fi Ọlọ́run bàbúrà, is a person we would have to pursue and ensure the person pay seriously for their crimes. Ẹni yẹn òun ló máa pay, and Mr. Famuyiwa will have to help us this time, since tó ti wà establish pé, because police will get to him, he will need to explain clearly ta ló fún yín ní connection Ṣèyí tó lọ sí estate Mohbad, tó lọ ń track, tó hack database, tó ń threaten life àwọn neighbor Mohbad tí CCTV wà lọ́wọ́ ẹ̀.
Tí Mr. Famuyiwa tó bá ti ready àti ṣòótọ́, if he conceal it and say òun lòun ṣe, he will pay for it. But tó bá jẹ́ pé lóòótọ́ Bíọ́dún Lawal yẹn, bó ṣe sọ fún mi, òun ló supply Ṣèyí yẹn, then we are good to go. We will go after that Bíọ́dún for real and she will pay. Kò tiẹ̀ sí ṣíṣe, kò sáì ṣe, because that way we would have to what? We would have to fight meticulously and get the truth out. And get the truth out. Because that is the link. Ẹ wo bó ṣe bà gbogbo ẹ̀ jẹ́. Àmọ́ṣẹ́ tí wọ́n ṣe pẹ̀lú Bukky Jesse, bóyá Bukky Jesse ló wá rán wọn ní o, bóyá èèyàn kan, we don't know how Bukky Jesse get to know her or whether she doesn't know her, whether Mr. Famuyiwa ló lè kí ẹ̀ mọ́ mi Bukky Jesse o, tí Bukky Jesse náà sì sọ pé òun láńtẹ́nà òun tó ń supply owó tó ń ṣe gbogbo náà, because all the lady was saying, wọ́n wáyé pé kí ló ń ṣàwọn eléyìí tó ń ṣe báyìí, irọ́ ni o.
Ọkùnrin Yomi, ṣèbẹ́ nìkan ló lọ ya létí màmá, ṣèbẹ́ nìkan ló lọ ya létí ya Mohbad rent ní Sango sí, ṣèbẹ́ nìkan ló lọ bẹ̀ tó.
They would have to èyí tó máa fa èyí tó ọ̀ mọ̀ pé nǹkan táwọn ṣe yẹn, I will not be explaining to them what it is under the law, the crime they've committed, until when it gets to that stage. I am saying the only regret tí Mr. Famuyiwa yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ tó máa ní for now ni pé, and tá a máa sọ, tá a dẹ̀ máa fi bú wọn, tá a máa fi drag wọn ni pé you entrusted or you trusted a Biodun Lawal, but mo mọ̀ pé kò déédéé trust Biodun Lawal yẹn. It was probably because the boss man was selling the Biodun Lawal. Wọ́n dẹ̀ jọ ń bá Famuyiwa sọ̀rọ̀, wọ́n dẹ̀ fẹnu díkàrà, wọ́n fẹnu dúdúndùn.
To them.
Biodun Lawal yẹn ò ní power láti máa knock púpọ̀ jù tí wọ́n á ṣe pé the boss man was joining her to condemn and to destroy everything I was doing. Tó dẹ̀ mọ́bí tó ti pàdé Biodun Lawal yìí pé ó kọrin straight lójú títì ni, òun kọ́ rí wa, òun rí Yomi Fabiyi pé network lọ wá, ó mọbi tó ti ń bọ̀, ó mọ motive ẹ̀, ó mọ bóyá
Sorry, Mr. Yomi.
Ó dẹ̀ rọ́ọ̀lù.
Sorry, Mr. Yomi. The boss man, you cannot say the boss man is want to spoil the stuff. Him himself is looking for justice. But all I noticed was that it did not satisfy the information or the outcome that you are giving to them. So he was looking for more, and he thought Biodun Lawal is going to give more about that. I think that was his own
No. No, Biodun Lawal yẹn kò ń ṣe pé bóyá ó ṣe anything that is convincing. The Biodun Lawal was outrightly destroying everything I was doing. When the only reason why she came to light, sí boss mama mi tó ń jẹ́ Biodun Lawal, was because ó rí iṣẹ́ tèmi ń ṣe. Ó lóun wá fún mi ní support. Ẹ̀rù bọ̀ òun pé àbí wọ́n attack mi ni. She was not an active person tó ń lọ káàkiri àbí tó ń ṣe anything. Ohun tó bá ti wá ṣe ní kọ̀rọ̀ tó fi lè convince wọn débi pé wọ́n fi wá link ẹ̀ mọ́ Mr. Famuyiwa, tó fi lè trust ẹ̀ pé àní instead tó máa fi rán lọ́ọ̀yà lọ. Don't forget that pé wọ́n rán Ṣèyí yẹn lọ, kò ń ṣe Bíọ́dún yẹn nìkan ló mọ̀ nípa ẹ̀. The boss man, the Yeye Kudi, Lagata, all of them, Guresi, they are aware pé kò ń ṣe legal team ní Mr. Famuyiwa rán lọ sínú estate yẹn. They don't even know who or the status of that person. And the person now, don't be surprised pé kò lè má jẹ́ Ṣèyí yẹn gan ló ń ṣe kí ni ní aka. Don't be surprised pé they are all aware, whether bossman ni o, whether iye Bíọ́dún Lawal yẹn, àwọn ní aka tí wọ́n extract tó dẹ̀ sọ pé everything tí Yomi ń ṣe o, irọ́ ni o, it's a lie. Wọ́n wá gbé information yẹn, wọ́n sell ẹ̀ fún Bukky Jesse, and the Bukky came openly. I think the Yeye Kudi did not want to get involved in such shenanigan. Being a lawyer she is, like, Ọlọ́run jẹ́ kó ṣiṣẹ́ dọ̀tí. Nǹkan ṣe yìí is a serious crime and it's not making sense. And the Bukky, torí ìtara, kò mọ̀ pé bossman wà lára àwọn tó ń ṣiṣẹ́ yẹn.
Ó believe pé the Biodun Lawal is her own, Famuyiwa is his own, is her own. Òun náà kọ́ gba gbogbo information yẹn, ó put to life man neighbor Mohbad, put the man's life into serious risk. Nítorí pé máa yẹn fẹ́ ṣe case pẹ̀lú ẹ̀, èmi ni mo náà kí ẹ pé kí ni. And the man thought I was the one that gave them the picture of the front of his house. Mo ní kọ́ máa brandish ẹ̀, kọ́ lè put life òun into jeopardy. And when the police tó eventually táwa gbé police pẹ̀lú order of the judge court wípé aláti lift CCTV ní ilé báyìí hard disk ẹ̀, the man said òun lè gba ọlọ́pàá wọlé o, òun lè gba IT guy. Mr. Yomi Fabiyi, you cannot step your feet in my house for my own safety and security. Look at that insult and embarrassment. Because ẹnikẹ́ni, gbogbo àwọn tó mọ̀ nípa bí wọ́n ṣe sọ pé irọ́ ni ọ̀dọ̀ máa neighbor yẹn, gbogbo àwọn tó mọ̀ nípa bí ṣe yẹn ṣe lọ́bẹ̀, gbogbo àwọn tó mọ̀ nípa bó ṣe
Kí ló ń kọlù ẹ náà? Kí nǹkan tó kọlù ẹ gangan? Kí ló kọlù?
Wọ́n lè gbé sí Gbé fún bíkì yẹn, all of them, ẹni ègbé, ẹni ègún, ẹni àdánù, àwọn ọmọ, they are cursed. Ẹ ń pọn nílẹ̀ sọ pé ohun tí mo bá là kọjá òun làwọn máa là kọjá àtọmọ ẹ má ṣépè fún wọn. They are àwọn gan ní ègún, because ihun tó máa jẹ wọ́n ó sì ń jẹ nǹkan lọ́wọ́ ni, because there is no propensity for that distrust.
Sir, do you know that the way Iya Mohbad is, you say he look unkept, she cannot be happy because she will be looking at, for how long am I going to do this for?
Ẹ o ẹ movie zone òun ti ń fò gànà. You were saying somebody is looking for justice. Aṣàlàyé gbogbo effort tó make, o ti kúrò lórí bẹ̀yẹ without acknowledging the fact that you say so kò make any sense. The Biodun Lawal ó jókòó síbẹ̀ yẹn, ó ń sọ fún gbogbo wọn pé neighbor tèmi ní kọ́ lọ bá pé fake ni. Ẹ lè gbé wájú ilé ẹ̀, ó tẹ bọ́sà wájú ilé ẹ̀. Tẹ bá tẹ wá sí pé neighbor yẹn fake ni, nítorí pé ẹ gba information lọ́wọ́ mi, ẹ lọ hack into a database, ó wá extract information jáde kejì yẹn, wọ́n rí àdírẹ́sì rán, bóyá àdírẹ́sì tó yàtọ̀ sínú Royal Pine Estate. Wọ́n believe pé irọ́ ni lẹ́sẹ̀kẹsẹ̀, and they began to destroy my name. Òun làwọn kan ṣe sọ pé Yomi Fabiyi cannot be trusted, just because the number I gave to them, they wanted to hack into the number, kọ́ mọ àdírẹ́sì lady yẹn, kọ́ lọ attack ẹ̀ mọ́lé. They now extracted the information out. Èmi ò mọ̀ pé kò kì í ṣe lọ́ọ̀yà ni Mr. Famuyiwa fún mi tó lọ sọ pé Bíọ́dún làwọn yẹn ló fáwọn ní ẹni yẹn pé òun ló máa lọ bẹ̀. Nígbà tí wọ́n wá débẹ̀ tó wá extract, wọ́n rò pé náà àdírẹ́sì lè gé yẹn gangan ló máa get, kọ́ lè lọ dúnkokò mọ́ whatever it is. By the time tí àdírẹ́sì yẹn máa come out, ó gbé wọn lọ sí one Victoria Island. Wọ́n wá báyìí pé ah, so kò ń ṣe inú estate Mohbad ní gẹ́ ẹ̀ ń gbé, not wọn ti ẹ̀rọ pé bóyá nọ́mbà yẹn o, ibi tó ń gbé tẹ́lẹ̀ tó fi ṣe registration yẹn. They thought immediately that the address did not carry the girl's Royal Pine Estate. Definitely Yomi Fabiyi ń parọ́. The booking rush to our platform, Yomi Fabiyi is a liar. Ẹni tó sọ pé neighbor Mohbad kejì fake ni o, kò gbénu estate yẹn. Ẹ jọ, that time mi mẹ́ mi lady yẹn rí. She came on my show. I don't know her. I was only helping and she was genuine. Wọ́n dẹ̀ destroy gbogbo ẹ̀, gbogbo clique wọ́n yìí. Wọ́n bímọ tí wọ́n lẹ̀ o, wọ́n fẹ́ jẹ́ èèyàn nu ayé. Wọ́n rò pé báwọn ṣe kó bá ọ̀rọ̀ Mohbad, wọ́n rò pé ẹni tó pa nìkan ló pa Mohbad. Gbogbo ìtẹ́ ń ṣe gangan lẹ́sẹ̀ṣẹ̀ pa Mohbad. Gbogbo yín dẹ̀ máa kẹsàn-án yín, because irọ́ òun lè fi pa Mohbad mọ́nú mọ́ṣúárì. Ẹ wá wo àwọn ọ̀rọ̀ tẹ́yàn pa ẹ̀rọ ẹ fi rọ́ pé kí ọmọ ọlọ́mọ lè rí ìdájọ́ òdo, ẹ fi irọ́ pa sínú mọ́ṣúárì, ẹ dẹ̀ ń wo àwọn ọmọ yín. You think it's gonna be easy for them? Torí pé ẹ̀yin tẹ́ ẹ fúnra yín lágbàlagbà, you are already lost. Tẹ́ bá ní ojú inú, if you have foresight, you know you are, it will take a serious remedy to retrace your steps. Kí ni tèmi pẹ̀lú kí lẹ lọ hack in the first place fún? All of them are aware of the hacking, including the boss man, and they are aware of the outcome of the hacking, and they fed the public wípé ah, ẹni tí Yomi Fabiyi tún fún wa ní nọ́mbà ẹni kejì tó wà ní estate Mohbad o, Nítorí pé àdírẹ́sì yẹn ti gbé a different location pẹ̀lú gbogbo full name ẹ̀ jáde àti date of birth ẹ̀. Ẹ̀ wá ọ́ sì lò fi threaten lady yẹn, but they came to the conclusion that because the address did not show the name, the estate Mohbad, that it was a lie. Jẹ́ èèyàn gbénu estate. Ṣé wọ́n ro common sense pé ó lè jẹ́ 5 years ago kọ́tẹ̀ tó make ẹ̀, bóyá ó ṣe gba lé sínú estate yẹn, bóyá ọ̀hún ṣe ra lé síbẹ̀ 3 months ago, one year ago, tó dẹ̀ ti register láti ọdún yìí? Address tó wà lórí first number mi is not where I'm living now. My house address now is 7 Yomi Fabiyi Street. Now kéèyàn kan wá wo nọ́mbà mi, kó bá bá àdírẹ́sì Ṣómólú mbẹ̀, kó wá ní it's a lie, they gave him a fake address. They didn't think about it. The bookie just rushed to her page. Ó ní Yomi Fabiyi ó ń parọ́. At a point, ó ní kíní kan kid boss lèmi gbé, òun ni owó àbẹ̀ lájọ ń parọ́. And all this is in conjunction with Biodun Lawal. How did she get that leverage? Àwọn tí bàbá Mohbad ń believe nìyẹn, tó ṣe wò pé ẹ má jẹun trust Yomi yẹn, and he was trying to condemn me. Ẹ wá ń wo, wọ́n wá ń yí polo ní coroner inquest, and èmi bẹ́ẹ̀ ń sáré kíjokíjo that whether you like me or not, tí n bá padà tẹ́ bá rí pé ìrìn òótọ́ ni mò ń rìn, saying sorry should not be hard for you. Then you pat me back, ẹ má bínú, Mr. Yomi, and life will continue. Tí n bá ti kú sí èèyàn kan wá ní mò ń insult bàbá. Kí ni mò ń insult? Àwọn nǹkan tí mò ń là kọjá tó ń ní mi lára tí mò ń mọ máa ṣàlàyé léèwé. Kí ni ohun tẹ́ ń bá mi pò? Níbo ni ta ló ń finá mọ́ mi lábẹ́? Mi ò mọ̀ káwọn people yìí ni. I don't know, is this guy to let the sleeping dog lie. I said sorry to those I can say sorry to, because mo kàn fẹ́, let's find a way and get justice. Mo ti gbé orúkọ mi ti wà involved. It's already, mo ti pa fíìmù mi tì. Mo yìí lè máa fi iṣẹ́ tí mo ti rí owó lẹ̀ kí wọ́n máa sáré justice, ká wá ní owó ni mo ṣẹ̀ ń wá. Ṣé mi ìníṣẹ́ tí mo ti rí owó ni? Àwọn mi ò tún nílò bẹ́ẹ̀ pé, ah, so possible ni actor alọ MC, mo ní school student, àwọn tó ń sanwó school, mo máa kọ story fáwọn èèyàn, mo máa ṣe gbogbo ẹ̀. So kí ni máa fi ibi tí mo ti ń rówó yẹn lẹ̀, màá wá ní kè mo fẹ́ máa sáré owó ni wọ́n á ṣàfẹ́ máa nínú pé ẹ̀dá ẹni tẹ̀lé èjì tẹ̀lé ká máa fi wá justice.
Umbrella, hair shampoo.
Mo ṣòwò GoFundMe lẹ́gbẹ́lẹ́ mi lọ́wọ́.
To buy two socks in school.
Ta lélẹ̀?
I also want soft drinks.
Ṣé kò sí yóò sí bẹ́ẹ̀?
Hollandia. I swear.
So ohun tó ń ṣẹlẹ̀ gangan lẹ́rí yẹn o. So the Mr. Famuyiwa should understand that, àtàwọn tó ń tẹ̀lé wọn, they should understand that, oh, this is why Yomi Fabiyi took the bold step to petition Famuyiwa and that Seyi. Ọ̀pọ̀lọpọ̀ wò pé ṣé Yomi kàn kò ní respect fún bàbá Mohbad ni? Why won't I have respect for him? But the fact remains that ṣóṣe gbọ́ ni is unheard pé ẹ̀yin lẹ̀ ń ṣe àdúrú nǹkan bẹ́yẹn. Ṣé mi tí mo lọ tí lady yẹn confide nínú mi tó ń gbénu estate Mohbad, kò síbẹ̀ ìfẹ́ ní justice. Ẹ máa wọnú ilé Mohbad, ẹ máa engage neighbor Mohbad, gbogbo nǹkan tó yẹ kẹ́ fi gbogbo fund, public fund ṣe nìyẹn. Kò sẹ́ni tó kọ́ mi pé kí n lọ engage neighbor Mohbad kankan. Nobody asked me to go into any hospital. I just thought these are the things that we need to do. These are the right steps if you are seeking justice as a non-governmental organization that wants to help the effort of the government organization. Kò síjọba tó mọ ọ́rí tí mo ṣe tó sọ pé what you are doing is not right. Wọn ò lè wojú mi sọ. They didn't say they will not listen to me. If I'm going to take this last step now, kò síbi tí wọ́n ní tí wọ́n máa dá mi lóhùn, because àwọn tambolo tó wà ní tọ́hàn ti ṣe yẹn, àwọn tó jọ̀gà, wọ́n máa dá èmi lóhùn lẹ́yìn ikú sáré. Kéèyàn kan máa wò pé I have to devise means to find a way to say, okay, let me just get clarity. Àwọn kan tó tún lè fún mi ní sọ́bà n tó fẹ́ tọwọ́ bọ̀ yẹn gẹ̀ mú yẹn kúrò mbẹ̀. Bí yẹn ṣe ń jáde, mi nìkan mò ń fèsì. Mo ní à wọ́n fẹ́ mú mi àdúrà competition ni. He wrote the petition. Mo ti lọ bẹ̀. Èyí tó ń tọ̀ mí kí n wọlé wálé lẹ́ẹ̀kejì yẹn, it will be foolish of me to now say, let me go and enter the trap.
When I know that n tó ń gbélé fún mi, they want to silence me permanently. If I don't back, go to their bargain. The mama for the second time was kò jọ bí ìgbà tó ń fojú bóyá ó fi nǹkan sójú bí ó fẹ́ ṣọ́kùn yóò ràn ọ̀bọ yìí ni kò tiẹ̀ change ohun ẹ̀ padà. And I faced her ní command tí wọ́n náà àdúrà competition lọ yẹn. I stood up, mo ní, "Excuse me, sir, are you insinuating that I've committed a crime?" Wọ́n ní, "But ro now, Mr. Ẹrọ ti ya ọmọ yìí, òun ló bímọ ẹ, ẹrọ tí ẹ." Wọ́n ní, "I don't understand." Lẹ́yìn ikú sáré o, I can tell you all for free. Lọ́ọ̀yà tí mo mú lọ tó tẹ̀lé mi lọ ní chamber tí jẹ́ lọ́ọ̀yà mi tí yẹn náà sọ fún mi pé kì í ṣáà ní sùúrù. Ẹ bèrè lọ́wọ́ ìyá Mohbad fún rẹ̀ nígbà yẹn tẹ súnmọ́ kẹ́ máa gbọ́ mi, ẹ bèrè bóyá gbaná ojú ẹ̀ mẹ́. I am representing the public. You want me to compromise? Compromise for what? Ṣé torí bí ń pa mí ní àbí nítorí kíni? So all the nonsense they all did was because they are not justice fighter. They are not activists. They just want to stay on social media and have fun. But unfortunately, ibi ni wọ́n ti ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé they have interest. The interest, at the end of the day, they could not match it up with action. Nígbà tó máa rí àwọn tó jẹ́ pé ń táwa ń ṣe nìyẹn, they saw it as competition. Why would the Biodun Lawal make sense to any sane person? Kò mi ọjọ́ ẹ̀ẹ̀mejì péré mo wá kí eléyìí kẹ̀ òun kò tiẹ̀ déwájú mi sọ̀rọ̀ pé kiri, because one other day mo kàn caution ẹ̀ pé, "What are you saying?" Ó dẹ̀ deny, ó ní, "No, Mr. Yomi, I manage to be be careful." Torí mo ṣe máa bá wọn sọ̀rọ̀ lórí social media, ó máa yàtọ̀ sí mo ṣe máa bá wọn sọ̀rọ̀ offline. Ayé òkè pẹ́ sọ̀rọ̀ lẹ́nu Yomi yẹn, ó burú, ó ní ìgbéraga, ó ṣe wá kọ. Mo ṣe sọ̀rọ̀ ní press conference because mo ṣe bá yín ṣeré lórí social media. The real people that will be looking at me when I'm doing my press conference will look at that is an activist of international repute. Wọ́n ṣe forí dólẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀. You see the composure. Ẹ wo speech mi, kò sọ ẹjọ́ òpó mbẹ́. Mo ti mọ àwọn tí mo address. When I went to speak in front of the Nigerian embassy, mo mọ àwọn tí mo address. I'm not addressing people on social media. Ọ̀rọ̀ kọ́ àwọn tó ọ̀rọ̀ mi kọ̀, line mẹ́ta ni gbogbo ìtókù yẹn ìtẹ̀sígbọ́ tẹ́lẹ̀ ni. Line mẹ́ta ni gbogbo speech yẹn, mo dẹ̀ ti mọ ibi tó lọ. Tí bá pursue ẹ̀, you will see the result holistically. Gbogbo àwọn tó yàn ọ́ gbára dé, ẹ wo bó ṣe ṣe lábarabá lẹ́yìn. Ẹ wá trust Bíọ́dún Lawal.
Ẹ tẹ̀ jẹ́ ká béèrè omi sẹ́yìn mi, ẹjọ́ ẹ mọ̀ sọ pé àgé ọmọ yín lẹ́nu. Ẹ irú justice wo ni Gbémi débẹ̀ Bukky Jesse náà wọ́n wá fún wa báyìí? Kò yé mi. Nítorí ìjọ tí wọ́n dá case yẹn padà sí pàǹtí, Bukky Jesse ló bọ́ta ló sọ ní pé case closed, ẹnìkan ò lè fọwọ́ kàdúrà, àdúrà sí lọ lé báyìí. Ọ̀rọ̀ náà tẹ̀ wá yé mi. Irú justice wo náà wá sọ pé wọ́n wá gan-an tó wá gbé ilé picture ilé neighbor síta? Kájẹ̀ wá sọ pé Bukky Jesse ò mọ̀ pé Bíọ́dún Lawal yẹn ó ń ṣàbòsí lẹ́yìn àbí kò tẹ. Kí ni irú justice wo ni gbogbo legal team náà àti Tóyìn Peperepe àti Mami Paul Grace àti bàbá, irú justice wo gan-an ni wọ́n wá wá? Ẹ jẹ́ ká máa pariwo, ká máa question wọn. Justice èwo ni wọ́n wá? Ṣé justice DNA ní kájẹ́? Tó bá jẹ́ justice DNA, kájẹ́ ká mọ̀ pé DNA lásẹ̀sẹ̀ kò kì í ṣe justice for Mohbad. Ká lọ sí ọmọ yẹn, ká máa wo Peter kí fẹ́ ṣe gbàtà fẹ́ rí justice DNA yẹn ṣe torí property ó tán. Àmọ́ pé justice ta ló pa ọmọ mi tí bàbá ń sunkún yẹn náà, nítorí bàbá ti rí ẹni tó pa ọmọ ẹ̀ tí kò sì mú ẹni yẹn. Ìgbà tí wọ́n ti mú àdúrà àti Dàmọ́lá tán ní wọ́n ní 6 second video, ó yẹ kí bàbá han Mr. Yomi lọ́wọ́, kó han brace silence lọ́wọ́ láti ṣiṣẹ́ gba ibi tí bọ́lá Yomi lọ gbé wọn sí yẹn. Kò ní jẹ́ pé àwọn náà tún fẹ́ gba ìná tún fẹ́ ṣe, wọ́n tún fẹ́ ṣe rìdísí láti lọ yọ case kó ń bẹ̀, nítorí tí case yẹn fi kó ń bẹ̀, tí bàbá ò bá mọ̀ sí, case náà ò lè kó ń bẹ̀.
That's a good one. Sami Jojo. Sami Jojo.
Ẹ má bínú, mo gbọ́ tán náà dárúkọ mi àti Bíọ́dún Lawal. Ta ló dárúkọ mi?
Ṣáwọn fún information yẹn kọlẹ̀ ni. Ẹni tó sọ yẹn ló ṣàlàyé fún dáadáa.
Fún mi kànlẹ̀, ọmọ ṣe wá ganu sí kí wá gbọ́ dáadáa.
Àwọn èèyàn gan-an pàápàá.
Ó yà kẹ́ padà béèrè lọ́wọ́ kọ́ fún yín kọlẹ̀.
So, mo ṣe gbọ́.
Ẹ má dá wọn lóhùn, dárúkọ yín o.
Right.
Wọ́n lè ti dárúkọ yín kó sọ dáadáa kẹlẹ̀ mọ́ bẹ́ẹ̀ má béèrè. Wọ́n lè dárúkọ yín.
Question tèmi tẹ̀ fẹ́ béèrè, question tèmi fẹ́ béèrè sí.
Tàbí lóyè mi mo pè yín, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Lagata, we are coming to you.
Ẹdú, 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 Ọlọ́run ṣeun. Ẹdú, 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 Mr. Yomi, Mr. Yomi, ẹdú, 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 Ọlọ́run ṣeun. Mr. Lagata tẹ wà ń bẹ̀ lónìí. Èmi ni ẹni tẹ fún lépè lọ́jọ́ kìíní nígbà tí mo sọ pé kí ni yọ kí justice ni Yomi ọmọ Fábíyì, God bless Yomi ọmọ Fábíyì, tí mo kó sábẹ́ abẹ́ kìíní tí mo ní pé kẹ́ gbà fún ọ̀gá yín, ṣé yes and amen fi fún mi ní èpè náà, tó fún ẹ lépè, tó fún òun ẹbí ẹ lépè, tó fún ìyá ẹ àti bàbá ẹ lépè náà.
Ta ló I don't even know who is talking.
Èmi ni.
Ta ló?
Bẹ́ẹ̀ni, èmi Ọlọ́run wà, èmi ni Ọlọ́run wà ní mo àkáàtì mo lò, èmi ni Ọlọ́run wà. Ẹ lọ wá ẹ̀rí comment.
Ta ló?
Yes and amen.
Ṣé mi máa jẹ́ yes and amen ni?
Ẹ̀yin ní Làgàtà, ẹ̀yin lẹ sọ̀rọ̀ ńjọ́ yẹn, ẹ̀yin gẹ́gẹ́ lẹ sọ̀rọ̀ ńjọ́ yẹn. Ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin lẹ lọ gbé Mr. Yomi wá. Ẹ̀yin lẹ sọ ní pé movie ni Mr. Yomi ṣe, wípé wọ́n ní Mr. Yomi pa movie ní ṣe. Ẹ̀yin gángan gángan gángan.
Kí ló ṣe lè?
Àkáàtì yóò lè Àkáàtì yóò lè gbé fídíò wọlé.
Ẹ kí ló
Èmi sọ̀rọ̀ àbòsí, ẹ̀yin ojú yìí ni mo sọ.
Ẹ kí lè lè wá fà, kí lè lè fà sí, kí ló fẹ́ para ẹ?
Ẹ kí ni ẹlẹ́ mẹ́ẹ̀má kí ọlọ́wọ́ ní jẹ́ para mi tẹ́lẹ̀ bá ti para yín títí dì sí ọ̀rú gbogbo àpòsí.
Pariwo tó ń pariwo.
Please, decorum.
Gbogbo àpòsí
Why you attack? Are you Yomi?
It's okay, it's okay.
Are you Yomi? Are you Yomi ni? Why you attacking me? Are you Yomi? Are you Yomi?
Ẹ wo bí ẹ ṣáà má bínú.
Are you Yomi? Ẹ̀yin tẹ máa ń kọ́ wàhálà lẹ́nu lélẹ̀.
Lagata,
If you people disagree, if you two people disagree, and what is your problem about that?
Yes, kò kí ń ṣe ọ̀rọ̀ wàhálà. Èpè tẹ fún lọ́jọ́ yẹn náà.
Attacking me? Are you Yomi?
Èpè tẹ jọ fún lọ́jọ́ yẹn náà, èpè náà mo fẹ́ dá padà fún yín.
Èmi ò
Ẹ̀yin alápòtí Làgàtà, èmi Làgàtà.
Èmi ò ṣépè fún ẹ. Èmi ò ṣépè fún ẹ. Èmi ò ṣépè fún ẹ.
Tí mo sọ pé ẹ gbà fún ọ̀gá yìí ní ìsìnkú ibi tá a dé yìí.
Ọ̀gá àwọn wo lọ̀gá ẹ̀? Àwọn wo lọ̀gá ẹ̀?
Ẹ ọ̀gá títí tí kò bá ń ṣọ̀gá ti tèmi ni.
Àwọn wo lọ̀gá tiẹ̀?
Yọ̀mí jẹ́ ọ̀gá ti tèmi nínú Èmi ìjẹ́ police station.
Ẹ̀yin gangan, ẹ̀yin tẹ́ máa ń ṣojú ayé gangan, ẹ̀yin
Èmi ìjẹ́ police station. Èmi ìjẹ́ police station. Yọ̀mí gbé ẹ̀mí ẹ̀ kalẹ̀, wọ́n gbé family ẹ̀ kalẹ̀ sílẹ̀.
Ẹ̀yin gangan tẹ́ ń ṣojú ayé
Wọ́n gbé family ẹ̀ kalẹ̀ sílẹ̀ lọ sí police station.
Kárí mi ni. Kárí mi, kárí mi ló ń ṣe, kárí mi.
Ẹ̀jẹ̀ gé.
Lagata, ẹ jọ̀ọ́.
Lagata, ẹ̀jẹ̀ police station rí o.
Ṣé mo attack ẹ̀? Ṣé mo ló wá attack mi sí lórí?
Lagata, ẹ̀jẹ̀ police station rí. Lagata. Mr. Lagata, ẹ̀jẹ̀ police station rí. Ọ̀nà tó ẹjọ́ ọ̀nà fẹ̀mí ẹ̀jẹ̀. Yọ̀mí tó wá ń gbé ní èkó náà, ẹ wá tó ṣàbòsí ẹ̀. Ọba wá sọ̀rọ̀ ẹ̀ kàkà tẹ́ sọ nǹkan tẹ́ mọ̀ ní dáadáa ẹ̀. Ẹ tún máa wá fi kún. Ẹ tún máa.
Ó ti tó, ó ti tó, ó ti tó mà. Ẹ kà mí.
Ó ti tó, ẹjọ́ má bínú òbí ọ̀rọ̀ ìjọ sì ṣe rí nìyẹn. Wọ́n kọ́ máa tẹ̀lé ọ̀kan, wọ́n kọ́ máa tẹ̀lé ọ̀kan náà ẹ̀kọ́.
Ó ti tó bẹ́ẹ̀ yẹn.
Ẹjọ́.
Ẹ má máa
Tó bá yẹ kó la etí ẹ̀ sílẹ̀ tó gbọ́ submission mi, wàá mọ̀, you know where my stand is.
It's okay, Lagata. It's okay, Lagata.
Yomi tó wà níbà ìkan lè sọ pé mo submission mi.
Ah, ọkùnrin ni yín náà, mi ìfẹ́ máa mute
You already you retrace yourself àti kó pàṣẹ. She's just expressing her anger ngbà yẹn. Ọ̀rọ̀ kékeré would have ended this stuff that ìgbà tí you were deceived or something. Then you
Yeah, but she have to go lọ́wọ́ àti gbé kalẹ̀ ọ̀rọ̀ náà. Torójó obìnrin ẹ̀ so what?
Ẹ mọ̀ pé èdè wọn yẹn òun clear, I understand.
You know what she's trying to say.
Ẹ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà.
Lagata, ó ti tó ọkùnrin.
Ṣé mo attack ìgbà tí mo gùn kébì báyìí sí ni?
Ẹ mọ̀ pé èdè wọn àti èdè wa
At some point, I think you were saying that you knew about the whole stuff or whatever. I don't know what. Sammy Jojo, mo fẹ́ béèrè question kan again. Sammy Jojo, are you there? Sammy Jojo.
Yes.
As at that time, tí a fi lọ sí Corona command lọ́dọ̀ commissioner of police yẹn, you don't know who Biodun Lawal was then.
At all.
So that means did you give her feedback of that meeting tá ṣe internally?
Lagata, come up now.
Give her feedback. How? I said I never knew who she was then.
Má bínú, mọ́mí àti ẹ pé Làgàtà padà kọ́ má bínú lọ bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ti invite wọn padà, mi mọ why tó ṣe drop.
Now, the thing is this.
Làgàtà, má bínú lọ o.
Ẹ mute, mo ń béèrè question, ó mà gẹ̀rẹ́gẹ́ tó máa padà fílẹ̀, ẹ jẹ́ kó ṣáà lọ kí peace lè wà later is going to come back.
I never knew who she was then, and it was weeks.
I know That's why you might have mistakenly.
Weeks.
Mo kàn béèrè ni.
Ẹni sùúrù, ọ̀rọ̀ mistakenly kọ́, mi àti ẹ̀ à ní conversation yìí. We never had any conversation that had to do with police command. Ah, ní conversation.
Okay, but mo kàn fẹ́ mọ̀ nìyẹn, it's okay.
Now, gbogbo ẹni sùúrù, Ẹni sùúrù, gbogbo conversation ibi táwa tiẹ̀ bá tí mo tiẹ̀ bá dé yìí ní ìlẹ́bọ̀lẹ́rù.
No, not you. Oh, you're not getting it. Like I Ibi tí mo fẹ́ connect, you know what I wanted to connect?
Èmi náà get yín. Okay, what? Okay, fẹ́ connect nǹkankan.
Ṣé o pé that day, this King White came into that place.
Ẹ tẹ bá mọ reason tí King White fi wá lọ́jọ́ yẹn náà, ẹ mọ̀ pé before that time, King White ti ń wá fún mi. Ó dẹ̀ sọ lórí platform kan pé èmi ò ṣe sọ̀kalẹ̀. Àwọn tó bá ń gbọ́ máa mọ̀.
No, King White ò lè wá. King White gbogbo attack ìjà yín gbà yẹn. With this tí mò ń gbọ́ yìí, kò lè really because like King White is with Biodun Lawal.
Now,
You were with Biodun Lawal and you're not fighting her then. You don't know who she was then.
Now, èmi tí tẹ bá mọ̀ pé before that time, èmi àti King White ti ní issue. Ó dẹ̀ sọ pé ọjọ́ yẹn gangan, ṣùgbọ́n sọ pé wà ń pàǹtí ni bó ṣe sọ kalẹ̀.
You are not getting what I'm trying to say. Gbogbo yẹn, baba, it could be like a, I'm not saying it's a drama. N tí mi sọ ni pé ìjà yẹn ò lè dénú torí pé okùn tó so légédé òun náà this Biodun Lawal ó wà láàrin ẹ̀yin méjì gbà yẹn.
No, kò tí ì sí láàrin wa gbà yẹn.
But you were talking with her. The teacher, you don't know whether she's alone.
Èmi àti, ẹni sùúrù, Mr. Yomi, èmi àti Bíọ́dún ò tí ì máa sọ̀rọ̀ gbà yẹn. Ẹ get ẹ ní, we never dey talk. Me and King White don get issue. We don get issue.
So how do you know?
Me and
How do you know that they were together then?
How do I know that they were together then? Ṣé kò sẹ́ni bọ̀dì tó ní à ń gbọ́ online pé ẹ Bíọ́dún ló gbà wọ́n sílé ni? À ń gbọ́ online pé Bíọ́dún ló gbà wọ́n sílé náà.
Ó tí èmi ò gbọ́ rí o. Èmi ò gbọ́ rí o.
Kò sẹ́ni tí ò mọ̀, Mr. Yomi, kò sẹ́ni tí ò mọ̀.
Pé Bíọ́dún làwọn àgbà yẹn.
Wípé kò sẹ́ni tí ò mọ̀. So when she came in on a call with me, I thought that it was kò sẹ́ni tí ò mọ̀.
Mo ń yọ olúwa ṣé yìí mọ̀ ń gbà yẹn.
Ah, ah, ṣé kò ẹ ní Bíọ́dún ló gbà wọ́n sílé?
Àtọ́ o. Èmi ò tiẹ̀ tí a ní mi ò gbọ́ Bíọ́lá làwọn àrùn rárá. Mo jẹ́ àníṣe ìgbà tọ́rọ̀ jẹ́ ìṣẹ̀lẹ̀ ni.
Bí bọ̀dà Yomi ṣe ń sọ fún wa ni a ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni.
Ẹni sùúrù, èmi gbọ́ pé òun ló gbà wọ́n sílé. So tó bá kọ́ mi nípò kí òun ló gbà ya Mohbad sílé, tó bá kọ́ mi, tó bá fẹ́ ní conversation pẹ̀lú mi, mo fún ní audience yẹn láti fi gbọ́ tọwọ́ ẹ̀ ni. Ṣọ́ra mi ò yé.
You know what, Sammy Jojo, you need to see, you're going to help us. You might have a plain heart. I get what I'm saying? You might have a plain heart. Don't forget that you were with Iya Mohbad before.
Now, I was with Iya Mohbad before. Now, at the fallout, at the fallout, At the fallout.
And Wunmi. Now, that time, that you protest here, oh, that time.
Ṣẹ́rí, Ẹni sùúrù, I was not with Wunmi. I was supporting Wunmi.
Tí kìíní ẹ̀ bá dà ní wọ́n máa rún ni.
Ah, ní conversation rí. Ṣọ́ra mi ò yé yín. Ah, ní conversation. I never had any conversation with Wunmi. Wunmi ò mọ̀ mí. But what I was doing then. Okay, I'm coming. So, ah, ní conversation rí. What I was doing then was supporting her, defending her online. So, and I switched. Immediately I switched, I didn't go back to my vomit. One, Iya Mohbad, when we had this, okay, ah, ní kankan pẹ̀lú ẹ̀ mọ́, we don't have anything in common, whatever, whatever. So when Biodun that about them came into the picture, I gave her audience to gbọ́ látọ̀dọ̀ tiẹ̀ náà now. Ṣé mi ò mọ nǹkan tí mi ti mọ̀ ni? So when she was playing her own script to me, I felt like something is wrong. Nǹkan kan tí ó ti kọ́ láàárín yìí.
So that means pé àti Yèyé Kúdí o àti Bossman yẹn, they are aware pé gbogbo time tá fa tá fi arrest àdúrà yẹn, wọ́n mọ̀ pé Bíọ́dún làwọn yẹn ló gba àwọn méje sílé.
Ṣùgbọ́n sọ lórí ṣe ẹni sùúrù, ṣe ẹni sùúrù náà. Nǹkan tí ẹ understand ẹ sí pé nígbà tí Bossman sọ̀rọ̀, ẹ ó dọ̀nà, má bínú, Bossman sọ pé òun lòun sọ kí Bíọ́dún kó wá ṣe àwọn nǹkan kan. Ó sọ lórí platform ẹ̀ now. Where are you taking me to? This is where I'm coming. Kò yé yín? So bóyá àwọn ọmọ yẹn wọ́n mọ̀ pé wọn mọ̀ pé òun ló gbà wọ́n sílé yẹn, wọ́n mọ̀, but that is not the bone of contention. The bone of contention.
Jesus of Nazareth, ká ní mo ti mọ̀ láti ìgbà yẹn.
Mr. Ẹ ní sùúrù, Mr. Yomi, ẹ lè mọ̀, ẹ dẹ̀ lè má mọ̀. One, bóyá ẹ mọ̀ pé ẹni yẹn gangan in particular ni. Ṣọ́rọ̀ mi ò yé yín? But gbogbo nǹkan tèmi sọ fún yín yìí sìn, proud to let me sit down now. Proud to how many weeks from now, how many weeks ago ní gbogbo kìíní? Ṣọ́rọ̀ mi ò yé yín? And reason tí èmi tèmi fi follow whatever tó bá fẹ́ sọ ni pé ó ládùúrà ti confess sóhun. Ẹni tó bá sọ pé àdúrà ti confess fóun, you will show interest in whatever àdúrà has said. Okay, you cannot tell us what àdúrà has said to you. What can we do? Àdúrà.
You were with who then when they link you up with her?
I was with who?
Were you alone?
I was not alone. I was not alone. I was with Supreme, and that was where I was. But not all conversation that I give out.
When she told me to go and seek for money, I didn't tell Supreme now, and I didn't do anything about it. When she told me to go and look for 25 million, I should go to platform. I didn't tell Supreme, and I didn't do anything about it. Yeah. Ṣọ́rọ̀ mi yé yín? So where me I was skeptical about was like when she was coming, okay, money part, kiniko kiniko, and all of us, we are looking for justice in different angles. All we can do is seek for justice. Maybe we are going to meet at the junction. Tó bá ní pé okay, Àdúrà ti confess, Àdúrà ti confess, oh, kí làdúrà sọ? Ó lè sọ fún wa, kí ló fẹ́ ká ṣe? Okay, they should get a lawyer, blah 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 blah. But when we saw the hanky panky she played, because I know Supreme very well, ọmọ kankan o ò lè gbé déwájú Supreme, kò ní gbà, kò ní gbà nìyẹn. Ṣọ́rọ̀ mi yé yín? Ah, yes is yes and no is no. So when Biodun was selling that narrative to me, I dare not push that narrative to her, and I dare not take it to other platforms to go and talk to them. Ọ̀kan sọ pé àmọ́ mi jókè mi jẹ́ kí n bá yín sọ̀rọ̀ àyìnkọ́ báyìí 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 ni àbí kìnnìkan kìnnìkan Mr. Lati. I dare not push that narrative. And if I was kind of like greedy or wanted to milk the public or make money from the public, I would be so stupid enough to jump on that offer, thinking I would make something out of it. But I felt like that offer or whatever it is, it is a bad idea. I can never be part of it. And I never spoke about it. Kò yé yín? But ìgbà tí mo feel pé okay, ẹni yìí scam ni, nothing more, expose this person. So how exposing her now got to do with that? Sammy Jojo is might be the part of it, because ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹni pé ẹ mi fẹ́ bèrè question yẹn pé ẹni àwọn kan tó ń attack ẹ arrest tó yẹ kí wọ́n arrest Àdúrà tó ń dàrú. Now ẹ dárúkọ Jokem pé wọ́n support pé bí mi ì mọ àárín yẹn pé ṣẹ́yìn bí ni pé pẹ̀lú tí Supreme tó ṣe ń support the NGO and supporting your move and Mummy Jokem supporting everything about justice, like this is what they want, ṣé fi pọ̀ wọn lọ́lẹ̀ lọ mastermind tí wọ́n fi tí warrant yẹn ò fi work? Because that is, I'm curious about that question.
No, I'm only talking about, you see, this is very simple.
Ẹ question tèmi fẹ́ béèrè nìyẹn. Èmi ti dáhùn.
Yeah, I will answer. I will not down here. The point is this.
Ẹ kí lẹ fẹ́ sà?
Yeah, when all of you were relating with this Biodun, you don't know who she was or who she is. Let me put it that way. And if we don't get to know what information that he passed across, say, Kalimo, where the problem is coming from. So it is pẹ̀lú ẹ̀ tó ti ń share information pẹ̀lú ẹ̀ or tó ti ń pass information tó believe pé justice ló ń wá, tó mọ̀ pé òun gangan ni wọ́rọ́kọ́. It's okay to ask, like, what have you said to her? Or is it possible that àwọn yẹn náà mọ̀ pé she's actually the real master planner tó ń ba justice for Mohbad jẹ́? Because while she's trying to prove to them that òun ló máa help wọn, òun ló máa get kìíní kan, Àdúrà ti confess, she is cleverly telling them that what Yomi Fabiyi is doing is wrong. And some people, because they don't want to hear anything Yomi Fabiyi, they were tilting towards her. And there is likelihood kó ẹ pa àwọn yẹn, èmi ti fún wọn ní information tí wọn mọ̀ pé òun gangan iṣẹ́ tó ń ṣe ni pé gba gbogbo information lọ gbọ́, da orí gbogbo wọn rú, kò dẹ̀ da gbogbo nǹkan tó ń ṣe yẹn rú. So it is okay for me to ask whoever have been supporting me. Gbogbo àwọn tó ń dá donate fún mi kọ́ ló fẹ́ kí n succeed o. Gbogbo àwọn tó ń sọ Yomi Fabiyi is trying kọ́ ló fẹ́ kí n succeed. Ìmí, they don't, they even want me pé kọ́tẹ̀ tí arrest mi láti ọjọ́ yìí. Kò ṣe pé wọn ò dáwó fún wọn ní command bẹ́ẹ̀ fún second attempt tó ní kọ́ wọ́n wọlé kọ́ arrest mi. Protest ta fẹ́ ṣe, kò ṣe pé wọn fẹ́ kọ́ lo protest yẹn kọ́ fi rí mi mú. Ṣé tí yẹn kọ́ mọ̀ sọ? So the fact remains that it
Ẹ kúrò lórí ẹ, má bínú, ẹjọ́ lọ́kàtà kúrò lórí ẹ, ó ti lọ, ẹ ti slide, ọkùnrin ní yín náà.
Ṣé tí yẹn kọ́ mọ̀ sọ? So it is safe for me to ask, and I'm asking through you because I need to know.
Ẹ fẹ́
Mo bèrè pé ṣé Supreme máa ń bá sọ̀rọ̀, because you are like the link. You have a close relationship with this lady. So if you are close to Supreme and you were once close to Biodun, I don't know the timeline when you stop getting close to Biodun, but you are still close to Supreme. So only get in between, don't forget, in between, Supreme linked you up to me and I allowed you close as àwọn kankan privately. At some point, kó tó nípa ṣe lọ sí command, we were supposed to meet in zone 2 and stuff like that. And I was going to be trusting you because Supreme brought you in, you are our ally. So it is okay for me to ask me information tí mo fún wọn yẹn, because the reason tí a fi ní stop Problem pẹ̀lú Zone 2 was because èmi mọ̀ pé nítorí extension 15 days yẹn, information yẹn filter out. Ibẹ̀ ni gbogbo, and I know the person that would have worked hard tó máa ro gbogbo ọpọlọ tó fẹ́ lò pé ẹ má jẹ́ kí àwọn ọmọ yẹn di kọ́ má tiẹ̀ detain wọn again sí Zone 2 yẹn o, débi pé 15 days yẹn máa ká wọn, ẹ tètè gbé. Ibẹ̀ ni wọ́n ti rò pé kí la lè present fún AIG, because the AIG will like, "I cannot compromise this case, sir." Yomi ò tí mọ evidence kankan wà. Instead táwọn officer yìí máa fi ṣe gbogbo wàhálà yẹn pẹ̀lú gbogbo petition náà tó ti kọ lọ sí Abuja àbí tó, I don't know what they did. N tó sọ fún mi ni pé IG ló minute ló message AIG tó ní gbogbo case yẹn o àti anything anywhere tó bá ti ṣe case Mohbad o, kàn dá padà sí original source tí wọ́n ti ṣe case Mohbad. N tó gbélé fẹ́mi nìyẹn. But èmi ò ní parọ́ fún public. Èmi ò fojú rí any mi ò fojú rí any memo látọ̀dọ̀ IG.
Yorùbá wa sọ pé etí tó bá gbà lọ, ó yẹ kó gbà bọ̀. Pẹ̀lú gbogbo explanation yìí ń sìn and how everything, the way tẹ ṣe ń sọ yìí ń sìn, ẹ̀ ń jẹ́ kó máa feel like pé bóyá pé team mi o, àbọ̀ èmi o, àbọ̀ wọn yẹn o lọ sell yín out, and I don't know where you have been sold out.
Hold on, I'm only asking question. Ọmọ sọ pé and others.
Tẹ́ ń béèrè yẹn náà.
Let me explain to you.
Analysis yẹn, because I said something before. Tí n bá lẹ́bọ lẹ́rù, èmi ń sọ, tí n bá lẹ́bọ lẹ́rù, I will not talk about Biodun Lawal. Tèmi bá ní ẹbọ
Yeah, don't feel defensive, Sammy Jojo.
And it's Mr.
I'm not saying you did.
Yomi, whatever I'm saying is not for only me alone. I have people that will I have my own team. And if my team decide to work with you and tẹ́ bá ṣe fẹ́ tẹ́ ṣe something, it's going to be looking as if my own team have destroyed your movement or they snitched on you. And what I'm trying to push now is this.
No.
Tí èmi àbí team mi tó bá lẹ́bọ lẹ́rù tí wọ́n ṣe expose Bíọ́dún Lawal yẹn, wọn ò ní expose it because àwọn kan ti bá ṣe proud to this time tí wọn ò dẹ̀ sọ nǹkan kan.
Oh, you are correct. Ohun tẹ́mi ń sọ sí, my brother, ẹ má get it twisted. What I mean your team is because I don't have the name of the other guys. See Supreme add pẹ̀lú call. They were helping. They were supporting with the funds to get that stuff, which is quite okay.
Mr. Yomi.
What I'm trying to say is out of trust. Ṣé o kébì ọmọ ọgbọ́n wọn? But when they said, "Oh, nǹkan tá a fẹ́ ṣe lélẹ̀," they helped. Are perfect. But gbogbo wọn yẹn, wọ́n lè má tiẹ̀ mọ Bíọ́dún Lawal pé èèyàn burúkú báyìí ni. Until you people began to expose her. You get what I'm trying to say? So téèyàn bá mọ information, tẹ́lẹ̀ bá mọ̀ pé bóyá a mọ̀ pé òun ni a máa discuss ọ̀rọ̀ kìíní yẹn pẹ̀lú ẹ̀. Ṣe ọ lè jẹ́ pé part of discussion tẹ́yìn discuss pẹ̀lú ẹ̀ ni pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, kẹ́ máa mọ̀ pé òun gan ló wà ah ẹ tètè sáré o, Yomi yẹn ti fẹ́ lọ gba extension, ẹ bá yẹ kó kí extension yẹn kó kàdúrà mọ́ bẹ́ẹ̀. Tó bá padà Monday yẹn, they will hold them down because the intention is allow them to go, kababa fall into illegal 48 hours detention, because after 48 hours tẹ́ bá charge your sí court, ẹ gbọ́dọ̀ fún ní bail. So the idea is àwọn ọlọ́pàá àwọn làwọn ń kájọ wa pé ara àdúrà ò yá, àwa ọlọ́pàá gbọ́dọ̀ fún wọn ní bail kọ́kọ́kọ́ lọ ná. Monday tó ń padà bọ̀ yẹn ló yẹ ká stamp authority 15 days extension. A dẹ̀ ti mobilize yẹn ní weekend. Kò kí ni yẹn ò drop on Friday láti wọ́n pé Monday it should be able to drop, the other should drop. Then the next thing is wọ́n kàn transfer case kúrò mẹ́rin. So ibi tẹ́mi sọ nìyẹn pé ó lè jẹ́ èèyàn kan tí ó mọ̀ ló ti lọ fún wọn ní kíní ẹ̀ lọ́wọ́ pé ah, ẹ jẹ́ ká wá ọ̀nà tí case yẹn gbọ́dọ̀ kúrò ní Zone 2 yẹn, because AIG yìí kò ní mọ̀ pé nǹkan ti fẹ́ dáhùn lára àwọn àdúrà. Ẹ jẹ́ ká wo bọ́ ilé kọ́nà AIG yẹn. And then they gave him one package. Kémi tó dé padà lọ́dọ̀ọ̀dọ̀ case Larry Omodia, wọ́n ní wọ́n ti pàṣẹ látòkè wípé the case should be transferred back to Zone 2, pé ibẹ̀ yẹn náà ti máa ṣe gbogbo case yẹn. So ìgbà tó ti fẹ́ lójú, they probably they deceived the AIG or they package him or whatever, I don't know. But I can tell you for free, 15 days ta fẹ́ gbà yẹn tí wọ́n rí pé àti mobilize fún yẹn, ọkọ̀ mi sọ pé òun ló jẹ́ kó gbé kúrò, because ìyá Mohbad ti jọ̀pálẹ̀, ó ti su, kò mọ ọkọ tó lè ṣe mọ́, ó ti gbà sẹ́ni lọ́wọ́ pé nọ́mbà ti bà wọ́n. So Dàbọ́lá yẹn ti ń dọ̀bálẹ̀. Mo dẹ̀ sọ fún pé ẹ ló kò sí kò sáì ṣe bọ́ọ̀rọ̀ bá ṣe lọ rẹ̀. Now for that to go on, mi mọ́ tó ṣẹlẹ̀. Bàbá Mohbad kọ́ dé ní àárọ̀ Monday yẹn báyìí tó ti invite wa.
Kì í pín ìmọ̀ye ìrìn tán rìn nínú ọ́fíìsì AIG mi mọ́ bọ́ yẹn ṣe gbogbo ẹ̀. Ká ní mo wà ń bẹ̀, ó ṣeé ṣe káwọn nǹkan mi máa lè ṣẹlẹ̀, because decision to take the case back to Panti, they would have to call the complainant. Tí bá dẹ̀ wà lórí ìdúró, àlàyé tó fẹ́ ṣe fún mi yẹn, bóyá èmi máa ti wèrè bọ́ọ̀lù ẹ̀ngbà yẹn o, àbí mi ní ti wèrè bọ́ọ̀lù ẹ̀ ẹ sísà, kí ló dé ń fọ́ fáwọn eléyìí? Ẹ má lọ bẹ́ẹ̀, jẹ́ kó parí eléyìí kó tó gbé lọ bẹ́ẹ̀ ní kó bá transfer. But unfortunately, irọ́ tó pa ni pé AIG ló send pé ọ̀nà competition against IPO àti ọlọ́pàá tí wọ́n ti yọ kúrò nígbà yẹn, pé wọ́n ní wọ́n gba bribe lọ́wọ́ èmi láti máa fi ṣiṣẹ́ tó ń ṣe yẹn, pé so kó má bàa di iṣu àtayànyàn, kó dá padà síbi tó ti jẹ́ original, pé that was the reason they took the case away. That man was close to Mama Mohbad, that ọlọ́pàá yẹn.
Now, ṣe rí explanation yìí nsìn, mo get it, but ẹ ṣe rò pé ọ̀rọ̀ yìí kò ń ṣe, it is not only from this angle. Ẹ ṣe wo other angle bíi, okay, àwọn team báyìí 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 fẹ́ da effort yìí.
Sam Jojo.
Ẹ ṣe wo, okay, you want to say something?
Sam Jojo.
Okay.
Sorry, please give me one second. Má bínú jọ̀ọ́, please, brother.
All right. All right.
To all panelists and the comment section, I'm sorry that I responded and reacted like that at first. Host, ẹ má bínú ma. It's very unusual to do that. Only once in a while. I don't think that.
Àbá ìgbẹ́ sà, àwa ní ká bẹ̀yìn pé kẹ́ má bínú sà.
Yes, my sister Anu, Anu Plus. I had never swear for you or anybody except you have swear for me before.
Sọ Yorùbá, ọ̀gbọ́n ìbóyà sọ Yorùbá.
Èmi ní mo ò ṣépè fún ẹnì kankan, mi ì ṣépè fún yín rí.
Èmi gbọ́ English, ṣùgbọ́n mo gbọ́ Yorùbá, mo sì mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láti day one.
Ẹ bá mọ
Ọlọ́wọ́, ẹ má múlẹ̀, ẹ má múlẹ̀, ẹ gbọ́.
Kò sí ètò ẹ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láti day one.
Àǹtí Ọlọ́run wà, ó ti tó, ó ti tó.
Èmi kàn jẹ́ kó yé yín sí ni pé èmi àti èmi ò èmi ò ṣépè fún yín.
Wọ́n ní kẹ́ má bínú tó bá yẹ kó wọ́n attack yín, ẹ má bínú, ẹ jẹ́ kó slide, ẹ jọ̀ọ́.
Èmi ò ṣépè fún yín rí. Èmi àti Mr. Yomi, yes, we had our back and forth. We have dealt with it in private and in public. Formal, we have spoken about it and it has been sorted out since how many months? Àti parí ọ̀rọ̀.
Àdìgbò sọ Yorùbá, ẹni yóò gbọ́ gbogbo Ìgbò.
So a ti parí ọ̀rọ̀ láti how many oṣù mélòó sẹ́yìn. Tẹ́yìn wá ń mú tó wá attack mi lé lórí ẹ̀ lẹ́yìn ìgbà ló fà á.
Ẹbí tí rí imú láti gbà ẹ ní ẹni bínú, ọmọ ìyá ni gbogbo wa. Mi tí rí imú láti gbà ẹ, mò ń wá yín bàjẹ́ bàjẹ́ láti
Ẹ kí ẹ má bọ̀ ẹ má bọ̀ kí mú yín sọ́wọ́ wo.
Kẹjọ rọra yín.
So ṣe rí ní justice for Mohbad, kò sí bá ṣe ní bára wájà tá a dẹ̀ ní parí ẹ̀ náà, so ẹ má yẹ ká máa mú nǹkan lò, so ẹ má bínú, ṣe gbọ́, ẹ sister Anu, ṣe gbọ́.
Ọlọ́run wà lórúkọ wọn, àánú yẹn, àánú Ọlọ́run wà lórúkọ wọn.
Lórúkọ tó ẹ arábò, bóyá ẹ̀rẹ̀ fẹ́ ganu sí náà ní tẹ torí tẹ fẹ́ di Mr. Yomi mú wóró pọ̀ méjì tẹ kọ́.
Pàdé di adult class.
Kẹ́lá ti lè wá sí Kótónú, ẹ mọ̀ bọ̀.
Idán gangan.
Ẹ mi mọ̀nà kó tọ́nu o, so ẹ má bínú.
Kútọ́nù wà fáyìn, ó wà òkè.
Ẹ má bínú ẹ, Mr. Yomi. Let me tell you something. I think you should just take it easy on this issue of Biodun Lawal or whatsoever, right? This is my own submission. The first ever time I will observe with Biodun Lawal, I've never spoken to her or have any encounter or any communication, even on the panel or on the phone or whatsoever, right? I believe that it was the day he was in the car. He was on a live show and they flagged your life that day. I think you were showing, I was in America, I remember vividly, yeah.
And you stage yẹn náà nìyẹn.
Ẹ jọ̀ọ́, ṣé wà lórí TikTok ni? Ẹ jọ̀ọ́.
Eh?
Ṣé wà lórí TikTok ni?
TikTok náà la ti rí.
I'm not even following her. I'm not following her. All I remembered was Mr. Yomi was saying that day that they have flagged my account to please follow this account so that they will get update because they were together. Now let me tell you something. Like I said earlier yesterday on the Immunis platform, yeah, anybody in this justice for Mohbad that is hiding and playing sick and hide and seek for us not to get justice, Almighty God will continue to expose everybody. Ni ṣẹ́ni tí olè bá fẹ́ jalè nílé èèyàn, yeah, host àti panelist àti comment section, tí olè bá fẹ́ lọ jalè, when robber is coming to rob a house, yeah, the owner of the house is the only one that might not know what is happening, but the robbers, they are having plan on how to penetrate into that house.
Amen.
Biodun Lawal, she's a smart little bitch. Yeah. I don't know her. I only started looking into her life yesterday, and things that I found about her is amazing. She is a complete, proper, smooth scammer. And she has a job to do. She's very smart. So I need to let you know that she penetrated all of the people she has engaged with. And that is the truth. I will not remove anybody, including Muyiwa, yourself, Mr. Yomi, Sam Jojo, Aries.
No, kò penetrate èmi o.
Ah, kò penetrate that they were no motor papọ̀. Then you can follow account. You were the one I heard you saying that.
Mọ́tò kọ́. No. Let me, you are away then.
I watched the live now.
Let me explain to you. You were away then.
I watched the live now.
That was when you brought me to TikTok on this justice of Mohbad. So while you are away, ni mo fi wà gòkè, mo wà lórí page mi, mo kàn wonder ara everybody kàn wá ń pè mí ní boss man ẹ fi wá ń di panelist lọ́dọ̀ mi tó ń gbé mi lọ káàkiri, come here. Then àwọn sọ̀rọ̀ débi pé I have to go to investigate ká tó ṣe protest, because gbogbo àwọn kan tó fẹ́ protest lé lórí gbogbo àyẹn, you know where you came to call me from, Instagram. So
Yeah. No, I didn't, it wasn't even on Instagram. It was on WhatsApp.
Àwọn kan báyìí ni mo fẹ́ mọ̀, àwọn kan báyìí ni mo fẹ́ mọ̀ gbogbo ẹ̀. Then the boss man bí láti sọ sọ̀rọ̀ privately, òun náà ní, "Yes, you are very correct." Òun náà gíga nǹkan tóun náà fẹ́ mọ̀ lélẹ̀. Wọ́n ti ẹ̀ sọ pé ilé Mohbad sí Kuramed Estate ẹ̀, òun fẹ́ mọ̀ distance ẹ̀. And then stop it, don't worry, if I get there, I will get that one for you as well. Mo tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, mo fẹ́ mọ gbogbo kìíní sí, let me just go kí tẹ̀ wo nǹkan tí mo lè find out before the protest. Ibi tí mo ti wá wọnú estate Mohbad, kí n tó débẹ̀, ilẹ̀ ti ṣú, ó ti ṣìnà. So gbàgbọ́ fi wọnú estate Mohbad tí mo fi mo wà lórí, mo wá bọ́ sórí page Èyíkúdí yẹn, because I have to go live the moment I approach the gate. Mo ṣe wọnú estate, mo ní, "This is Mohbad's estate." Mo wà bẹ́ẹ̀, mo wá débi ilé ẹ̀ gangan. Nígbà tí mo ti get address, mo wá ṣe live fún Èyíkúdí yẹn, bossman, mo wà bẹ́ẹ̀. Níbi tí mo ti sọ̀rọ̀, táwọn èrò ti wá, wow, mo wá fi kámẹ́rà yẹn wọ́n pé this is a camera beside Mohbad's house and we have to go and investigate. Mo ti sọ̀rọ̀ yàrá wọn sọ pé, "Yomi Fabiyi, that is risky, àwọn tó wà ní kíní ó dangerous." Ibi tí a ti sọ̀rọ̀ rẹ̀, ọkọ̀ flag live yẹn. Èmi ò mọ̀ kan tó ń jẹ́ flagging gbà yẹn. So why they flagged it, mo bọ́ta. Ibi tí mo ti move kúrò, tí mo ti ń bá àwọn security wọnú mọ́tò pé ó jẹ́ kúrò bí jẹ́ máa lọ sí Kuramed Hospital. Ibi tí mo ti lọ lójú ọ̀nà nínú mọ́tò ní live yẹn tún come up. Mo tún try láti kọ̀ bóyá come up. Ibẹ̀ ni mo ti wá move títí tí mo fi lọ sí Kuramed. Mo show fáwọn yẹn pé mo ti wà ní Kuramed Hospital. Mo bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n á ní they cannot see me now, pé I have to book appointment, pé kí wá lọ́la àbíjọ́ kejì lọ́ọ́ máa rí bá sọ̀rọ̀. Mo sọ nǹkan tí mo wá ṣe, I need to know why, what happened on Mohbad, ìjọ tí Mohbad kú tó gbé wá gbogbo ẹ̀. Ibi tí mo ti wá bọ́ síta níbi ọdún yẹn wá sáré wá. She was tracing the live.
Oh, well, in Lekki, abi, where you are in Lekki?
Ẹ ní Orchard Road. Ó wá rí mi níwájú pẹ̀lú wá ká mi mọ́wájú hospital yẹn ní, "Mr. Yomi Fabiyi, oh, thank God I found you. I thought something happened to you. I was on the live lórí Yèyé Kudi, mo wá rí i pé nǹkan ṣẹlẹ̀ sí. I thought they attacked you. I rushed out of my house to come and see, and nothing must happen to you." Mo wá ní, "Wow, thank you so much, ma."
Mr. Yomi, Mr.
Nigeria.
Yomi, let me now tell you something, yeah. You know that girl, yeah. As far as I'm concerned, yeah, she's been paid to come and do that job, what she's doing right now. And don't forget, someone have already said, I think it was Karimo that said that the strong woman that is spending and whatever lives in Abuja, right? So, Jerry lady yẹn, iṣẹ́ tó gbé fún kó wá ṣe, and ẹni tó bá gbéṣẹ́ fún òun, mo ṣe lo illustration armed robber that is going to rob a house. Ẹni tó nílé kò ní mọ̀ what plans the armed robber they are having for the owner of the house. They will just turn up, break in, and ask everybody to lie down, and they start robbing everything. You understand? And that is what she's doing. So, ẹ jẹ́ ká take it.
But the time tí wọ́n hack tó hack tí wọ́n threaten lady kejì yẹn.
But Have you for no.
You said you are aware then.
I told you when you were complaining, you were on a live show, was playing a recording, you was on Tenny Omologo and your own platform, you were playing, and I came out because when I spoke to Muyiwa, I was asking him, is this true that ẹni tí ẹ kí ẹ lọ bá fún CCTV, you sent her details to her, you know? And Muyiwa said yes. Ah, I'm like, but you told people that you were sending a lawyer and a A lawyer and a police officer to go and support, that is that Sheyi, to go and support this CCTV.
Neighbor, neighbor.
They can be the neighbor. Ah, he now said no, there is one lady called Biodun Lawal and
Okay, that is why I said you got to know. Ibi tó ti dárúkọ pé you know Biodun Lawal nìyẹn.
No. I don't know. No, anybody that is telling you that is bullshit. I'm telling you that
No, I said that is where I link both of you. Tasombi.
No, me more. I don't know.
That's what now came
That's what I came out to on the Olori Ebi's platform the day you and Muyiwa was there. That I said Muyiwa needs to apologize to you because there's no way you will send anybody's details to them and that they will not feel threatening or feel some type of way. And it was that time, the three after that time in 3 seconds video jáde because
Ọlọ́run ló fi kẹ́ mi.
Wait, Mr. Yomi, because Muyiwa told me that wọ́n wá address gẹ́ yẹn, address tó wà ń bẹ̀, akọkà ló register sí, wọ́n wá rò pé Yomi ń parọ́ ni, àwọn ṣe kinní kan, they don't trust him, kinní kan, all these things was the reason why. And to be fair, why the fuck would somebody ask you to go and meet somebody that will help us get a CCTV, and the next thing you guys gonna do is to send the person's a full name, a date of birth, and address? Oh, you know what I mean? I'll be worried. So before that time, this Muyiwa and Buki Jesse, all of them, I've been talking to Biodun Lawal.
Exactly.
And I didn't even know. I didn't even know who Biodun Lawal is. Like I said, the first time I heard that lady was when you both were together, like on the phone, saying, "Follow this account. They flagged my show." Blah, blah, blah.
No, A fẹ́ lo tiẹ̀ pé ká lè fi continue.
Ẹ òun náà, the same thing náà ni nǹkan tèmi èmi kàn sọ bí èmi ṣe rí nìyẹn. And I saw her on the Equities platform, but by then I don't go to that platform again. I just stay away because and I traveled at the same time, so I was away from TikTok. So Mr. Yomi, I just believe that no matter how long it takes for any secret to come out, we should not bite off those people that is bringing out, because sometimes in this justice for Mohbad, you would think you are talking to the right person, you would think you are actually talking to someone that wants justice, but you don't know what they have done. King White have said one time that they had four moles in Justice for Mohbad, three male and one female. He has said it. I have the
Máa ga báyìí. Nítorí ìfa gbogbo you know gbogbo tó kọ́ èmi sí gbogbo rẹ̀ rẹ̀.
So if King White is now living in an accommodation Biodun Lawal provided for Iya Mohbad and King White and Adura.
No, they are living together.
Òun náà mo ń sọ sẹ́. So he's now connecting the dots that this girl was used to penetrate to anybody. And let me tell you, it's only by the grace of God that you will not fall for a trick. She's a fine, a young lady, but she's very smart and she's eloquent. She's educated. I've looked into her. She
Èmi ò fall, èmi ò tiẹ̀ fall, èmi ò fall because èmi rí personally.
Mr. Yomi, ṣé jọ́ tẹ rí jẹ́ gbogbo ọ̀nà yẹn ń jọ yẹn, ṣé ara yóò gbérí jẹ, Mr. Yomi?
Ọ̀nà mo fọlọ́ bàbúrà. Èmi ò ti wo time yẹn. Bàbá tí yẹn bá ń jaró ogun yìí, tó bá ti lọ nílé kó fẹ́ ṣe kiri, ó máa kọ̀ lọ rọ́ọ̀lù gúdẹ̀ tì ní. I get what I'm saying.
So I think we should just thank God that you just thank God that in a way you are vindicated.
Lagata.
Yeah.
Kì má parọ́, kì má jalè. Tó bá yẹ pé kọ́nà ilé dá pátápátá tí kò sí pé.
Ah, àwọn doggy ni wọ́n jẹ́.
Làgàtà, ta ní kẹ́yìn ṣe camera dancing fún? Ta ló ṣe fún?
Wọ́n ní gúrẹ́sì.
Camera dancing báwo?
Gùrẹ́sì ló jẹ́ bẹ́ẹ̀. Pátápátá ni mo sọ wíwá kò sí orí mi ò ṣàbúrò Jésù.
It is very Mr. Yomi, in this justice, we have dealt with a lot of people that you think they want justice and they don't want justice. It ó máa ń ṣẹlẹ̀. Gbogbo ọkọ náà kọ́ máa continue láti máa bá wa máa tún àṣírí wọn.
Nígbà tí Gùrẹ́sì tó rún lẹ́nu ni ó ṣẹ̀ múṣẹ́ lẹ̀ fún àbí kó tó rún lẹ́nu.
Èmi ò mọ, I don't know about that. Ọlọ́run wà á ti parí ìjà wa,
Wọ́n ẹgbẹ́ mi yẹn ló ti fi lápléètì ìjọba yẹn, gbogbo nǹkan ti bàjẹ́ gan.
Bẹ́ẹ̀ni, Mr. Lagata, ẹ káàsán, ẹ kọ̀lẹ́ á kí.
Alábòsí ni oníkọ́lẹ̀ ká sọ tí bá mú doggy ẹ máa gbà doggy.
Ẹ̀rọ tí ẹ̀rọ kan ti sọ Àti ṣe dọ́ọ̀tì lẹ́yìn fóònù.
Ẹ̀fọ́ náà wà nínú.
Ẹ wá lọ gbà tó pé àtọ́pé jáde o.
Bàbá gbọ́.
Mr. Omi ṣe ń gbọ́ Làgàtà. Mr. Omi ṣe ń gbọ́. Mr. Omi ṣe ń gbọ́ Làgàtà.
Wọ́n ní after tó ń lẹ́nu ni o.
Èmi ò dá sọ́rọ̀ yìí o, tọ́rọ̀ yìí bá ti wọ̀, bísí mi láàyè o.
Aṣàfihàn.
Aṣàfihàn
Ẹ jẹ́ kí n
Ẹ fi áńtàkà lẹ̀.
Ṣé rí tó yín ní àṣàfihàn?
Nígbà tẹ́ sọ̀rọ̀ tán, ṣe ń gbọ́?
Àṣàfihàn rí tó yín ní àbí.
Ẹ fi Astaga lẹ̀, Astaga.
Lagata, Lagata sà, ṣe rí gẹ̀ẹ́bí ọdún yẹn, iṣẹ́ tó wá ṣe kò dá wá ṣiṣẹ́ tó wá ṣe.
No, kò dá wa, na smart girl o.
Ṣe rí gẹ̀ẹ́bí ọdún yẹn, ó mọ̀ kan tó ṣe, ó dẹ̀ fún àwọn èèyàn ní message bóyá ń ṣiṣẹ́.
Yeah, Mr.
Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ fún.
Yomi, I will send you some stuff now about her.
Ẹ ń forí gbá orí mi.
I will send you some stuff about her.
A láti mú gẹ̀ yẹn o.
You'll be surprised.
Lagata, we have A máa mú gẹ̀ yẹn o.
You'll be surprised. I've
Kí Mr. Famuyiwa àti bàbá Mohbad, 'cause they have to come through now.
No, wọ́n lo àwọn yẹn náà, wọ́n lo Múyìwá náà, Múyìwá gullible. Wọ́n kọ̀.
Tí ó bá ti ń ṣe àwọn lọ gbéṣẹ́ fún, tí ó bá ti ń ṣe bàbá Mohbad ló gbéṣẹ́ fún gẹ̀ẹ́ àti Mr. Famuyiwa, it is time for them to work with us and let's get this girl down.
So because ebi tèmi ti mọ handle yẹn was always on anti-justice platform. But wọ́n á ní follow this, wọ́n á wò pé kí ló ń ṣẹlẹ̀, but because then my mind was not with TikTok, so I was going through some stuff, so I didn't even understand. I mo kọ̀ mọ̀ pé èmi àti ẹ̀ à ní any encounter anything. But having to look into her yesterday, ah, àgbáwo ni jẹ́ yẹn, ọ̀gbẹ́ni làwà.
Lagata tí Lagata, ẹ má bínú sà, tí mo ṣe ń gbọ́ gan, ilé tó ní pé gẹ̀yẹn tó kọ́ àwọn pípò yẹn sí, tí wọ́n ṣe sọ ni o, bí ẹni tó nílé yẹn wà ní asa country tó yẹ pé òun náà jẹ́ mọ́ pa justice for Mohbad, ibẹ̀ ló kọ́ àwọn pípò yẹn sí. Mi rè bí mo ṣe ń gbọ́ gan, mi rè bí gẹ̀yẹn gangan ló nílé yẹn, kẹ́lẹ̀ mọ̀ pé wọ́n lo gẹ̀yẹn.
Ẹ máa wòran bọ̀. Èmi ò fẹ́ máa Actor ni mi, máa lénu,
Ẹjọ́ máa ẹ bá mi unblock ẹ bá mi unblock ọmọ jí, ẹjọ́ mà mọ́ mi mo ń jọlá ló ẹjọ́.
Mo ń tọ́ àti
Wọ́n lo gẹ̀yẹn ni o. Tó bá jẹ́ pé àwọn Mr. Jojo wọ́n pọ̀ sí lọ́wọ́ àlàfẹ́. Mr. Yomi, Mr. Yomi, ṣe àwọn pé pàtẹ́fẹ́ lọ gbàdúrà, tó bá yẹ pé àwọn àṣírí kan lè tún sí láyọ̀ pẹ́ ní ládùúrà gbé, ṣe mọ̀ bẹ́ẹ̀, ṣe mọ̀ pẹ́ ní ládùúrà gbé?
Kò yé mi.
Bọ́ nítorí pé àwọn àṣírí ò bọ́ sí lọ́wọ́, ìyá fi ṣiṣẹ́ yẹn tó fi clean. Ṣe rí gẹ̀ yẹn, ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn. Bàtà sọ pé mo sọ fún Mr. Yomi lára pé ó gbáhùn mi, ó máa gbáhùn mi torí pé òun náà wà náà tó ń ṣiṣẹ́ fún. So ó ti gba a lot lọ́wọ́ ẹ̀. Nǹkan tóun náà jẹ́ expect, kọ́ bá mú ìyá Mohbad mọ́lẹ̀, kọ́ má lè sọ̀rọ̀, kọ́ mú yàn mọ́lẹ̀ bí ẹran. For what reason? Kí ló ṣe?
Kó má yẹ kó olóòwò àìfi gbogbo ọ̀ṣọ́gbó.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi lọ bòyàn pamọ́ kó má sọ̀rọ̀?
Yes, Mi ò ní blocking o.
For what reason?
Nítorí pé tẹ bá ní gẹ̀ yìí kíní kan wúrà yẹn, àwọn máa sàmì wò, ṣé mi ń bọ̀ lọ bí báyìí? Ó ní I'm smarter than all of you. Tó bá jẹ́ pé NGO tó ti wà well funded ni, gbogbo àwọn tẹ́mi ń kó jọ pé mò ń ṣe wọ́n bí ìgbà tẹ́ pé staff NGO, mi ì lè bá wọn ṣe because how do I know them? But mi ì ní choice. Kọ́mọ́dà ìpolú ẹ̀ wá sí glory kúrò àbọ̀fẹ́ wá kó kókó kúrò. I have to work with the people here pé okay, you know what, they are saying they are fighting for justice for Mohbad and we are all together. Kí wọ́n máa lọ wá àwọn tó yẹ pé wọ́n ní tí mo believe wọ́n ní full interest. Àṣé ah, ó dùn mí gan ṣá, ó dùn mí, ó dùn mí. Ah.
Ó bá lọ́ọ̀yà sọ̀rọ̀, ó bá lọ́ọ̀yà sọ̀rọ̀, ó bá anybody sọ̀rọ̀.
Ẹ Sanjojo.
Mr. Yomi, Samjojo.
Ẹ innocent.
Nígbà tẹ ẹsẹ̀ bẹ̀rẹ̀ issue yẹn, struggle yìí, mo máa ń comment lórí program yìí pé Mr. Yomi, ẹ̀ ń lọ sórí platform káàkiri, wọ́n ń trap yín ni o. Ẹni à ẹ mọ̀ kan tẹ̀sẹ̀, mọ̀ kan tẹ̀sẹ̀. And Mr. Yomi, from the initial stage, ẹ ṣe mistake. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ ṣe investigation ní àdúgbò kan tẹ́ pé ẹ gbé bẹ́ẹ̀, and a stranger came to you, ó lóun ò ní TikTok, ẹ tó yẹ pé ó wà enlightening, graduate ní gẹ́yẹ o.
Kò lóun ò ní
IBK.
Máa gbọ́ mi.
Àbúrò ẹ̀gbọ́n Mohbad tún ti wá o. IBK tún ti wá. Tó bá wà fún Yomi ní IBK.
Mr. Yomi, ẹ máa ṣe case mi o, ẹ máa ṣe case mi, ẹ máa gbọ́ mi, ẹ ní sùúrù.
Kò lóun ò, kò ṣe pé kò ní TikTok, kò lè ṣe fídíò gbà
Kí lẹ sọ? Ó wọlé, ó jáde ni.
Mr. Yomi, irọ́ ni ó bá ògùn.
Ọkùnrin Yomi, ó wọlé, ó wá jáde.
Sẹ́yìn bọ́ Yomi, sẹ́yìn rí bó ṣe wà yẹ TikTok tó gbé wá bá yín, ọ̀ ẹ̀sẹ̀ òkú ni.
Àní TikTok ló fi ń wo show yẹn, ló fi rí pé mo kó offline, ló fi wá.
Plan work. Sẹ́yìn tẹ̀ ń bọ̀, ẹ máa gbọ́ mi, sẹ́yìn tẹ̀ ń bọ̀.
Kò sí anybody tó mọ̀ ń gbà yẹn pé mò ń lọ bẹ̀, ẹ má gbé mọ́ra wọn. Ah, n tó ṣẹlẹ̀ náà, ẹ tó mọ̀ pé mò ń lọ bẹ̀. Àwọn atájọ́ mọ̀ pé mò ń lọ was Bossman, I think Bossman, Iyekudi and one, I don't know, they were always talking to me in Green App ní WhatsApp ńgbà yẹn and discussing the strategy. We can analyse what do we do, kí ló fẹ́ ṣẹlẹ̀. Then
Anything tẹ́ bá ti analyse lórí TikTok, lórí new movement tán fẹ́ lọ gbé nígbà tó ti bẹ̀rẹ̀ justice la gbé, ẹ máa gbọ́ mi sẹ́.
ṣé ìnáwó sétí yín ni?
Anything Ìwé ló ṣe yẹn, ẹ á máa sọ̀jọ́ sẹ́ mọ̀ ìwé ní sanwó sétí yín, sétí ń dọ̀ yín náà ni.
Àní WhatsApp.
Ah, don't always talk as As if you know it all. Èwo ni sánásáná náwó ṣẹṣẹ tí.
Ẹ ń sọ nǹkan tí ò sẹ́ẹ̀sì ń bẹ̀. Ẹ ń sọ pé ń sọ lórí TikTok àní WhatsApp. Ń bọ́ lẹ́tí ní gbogbo àwọn tẹ̀ ń kó kiri báyìí wọ̀ náà.
Láti gẹ́ ìyẹn wo bọ̀dá Yomi lórí TikTok.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, ẹ kalẹ́. Ṣé ẹ̀yin ò fi pé ok kàtẹ́ sọ pé wọ́n ti plan girl yìí? Ṣé mọ̀ pé ọjọ́ tẹ lọ sínú estate Mohbad yẹn, ṣé mọ̀ pé ẹ wà live, a dẹ̀ wò yín lórí péjì Yèyé Kúdí, tẹ bá rántí, ṣé mọ̀ pé ẹ wà live àbí ẹ sí live?
Okay, let me explain to you now.
Because èmi wò
Can I explain to you now? I was not live throughout my hold on.
Èmi wò ó.
Gbogbo journey mi tí mo fi dé estate yẹn, I was not on live. Nobody knew I was coming to the time I began to go live was the moment I entered into that estate. Ilẹ̀ dẹ̀ ti ṣú. Mo ṣe ń déwájú ilé Mohbad ni mo go live. WhatsApp ni mo ti sọ pé Yèyé Kúdí, she should come live. Iwájú ilé Mohbad nínú estate yẹn ni mo ti go live. The only thing pé
Uncle Yomi. Uncle Yomi, Uncle Yomi, ẹnìkan pè mí sí, wọ́n ní Comfort, wọ́n ní Comfort ẹ̀ Comfort wọ́n.
Wọ́n ní kí
Nǹkan bàbá kọ bàbá ẹ̀yin tún ti ṣe.
Ẹni ò gbọ́ tẹ́ sọ o.
Wọ́n ní Comfort sọ pé ẹ̀yin tún ti dá ipe ṣé everybody ti gbọ́. Mo ní wọ́n ní pé Comfort sọ pé ẹ̀yin tún ti dárúkọ bàbá, ipe tí wọ́n gbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ ti dárúkọ bàbá. And nǹkan tó dẹ̀ jẹ́ kẹ́yìn dárúkọ bàbá ni pé tó bá jẹ́ pé bàbá àti bàbá.
Ẹ fi gbogbo àwọn yẹn lẹ̀, kí lè kọ́ pẹ̀lú ọ̀dà.
Mummy Anjola, ẹ má máa sọ̀rọ̀ àwọn yẹn. They are
Wọ́n pè mí.
Àwọn yẹn ò wọ́n wà relevant.
Kumzi, ṣé ó ti yé yín báyìí?
Mo gbọ́ yín, mo gbọ́ yín.
Kò ṣe pé bóyá mo go live láti ilé.
Bẹ́ẹ̀ sà.
I left Abeokuta, I went to Ikorodu. Nobody knew I was coming to Mohbad's estate. Àwa ta mọ̀ pé mò ń lọ sí estate yẹn, mi ò bá tó mẹ́rin. And I did not go live kí n tó wọnú estate. Mo ti dé iwájú ilé Mohbad, address, nítorí mi mà address tí mo lọ gbà yẹn, mi ì débẹ̀ rí. So by the time màá fi déwájú ilé Mohbad lálẹ́ yẹn, ilẹ̀ ti ṣú, but I still need to go live. Mi ò dẹ̀ lọ live lórí ọ̀dọ̀ mi. I spoke to the boss man pé Yèyé Kudi, let her come live and I have to join, and I joined and then analyse the law and so go lọ. While we were doing that, mi ò mo tẹ̀sí lò tó 5-10 minutes because the next port of call was to go to Kuramed Hospital. Are you with me? So ṣe pé kẹ̀yẹ́ ti lè mọ̀.
Mo ti understand, yes. Mr. Yomi.
Mo lè mọ̀ before then.
Wípé bóyá ẹ ti fẹ́ bí pé ah, ẹ má sọ bẹ́ẹ̀.
Mo ń bọ̀.
Mo mọ ẹ̀yin ṣẹ́rí ṣe ẹni sùúrù sà, ẹni sùúrù sà. Ṣe mọ̀ pé wọ́n ní kọ́lọ̀ máa gbàyàn lọ́wọ́ èèyàn tó ń ṣọ́yàn téèyàn ò ṣọ́. Èèyàn tó bá fẹ́ múyàn ló ń ṣọ́yàn, èèyàn àtùpọ̀ orí ìjà rẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé ẹ̀yin ò lè mọ̀ kankan, ẹ̀yin ò ní mọ̀. Ṣẹ́rí, in this justice for Mohbad, according to Lagata, ṣẹ́rí, ẹ má trust anybody. Èèyàn ń dáwọ́ fún yín, èèyàn ń gbárùkù tì yín, èèyàn ń ṣe gbogbo ẹ̀ fún yín. Ìyẹn ò mí ní pé bí ẹni yẹn jẹ́ newly ń wá justice for Mohbad níbi tí ọ̀rọ̀ yìí ibi tó gbé yé mi dé o.
Fumzi.
Because kí ló, ẹni sùúrù, kí ló máa jẹ́, ẹni sùúrù, kí ló máa, kí ni plus one plus one pé ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ibì kan? Okay o, this is the next thing, mo ti fẹ́ débi kan o, in the next 10 minutes o, in the next 5 minutes o, mo ti máa wà níbẹ̀ o, so ẹ jọ̀ọ́, ẹ go live o, in case of anything bá fẹ́ ṣẹlẹ̀ sí mi o, so ó máa lè wà recorded, ó máa lè wà live, everybody máa rí. I think that's the idea. Nǹkan tẹ́ fi jẹ́ kí kán fi wá lọ sí live, tẹ́ fi lọ, tẹ́ fi ní, tẹ́ fi pè wọ́n jáde pé kán lọ sí live, so that ìgbà tẹ́ ti wà nínú estate yẹn o, ẹ fẹ́ go live, ẹ fẹ́ wo nǹkan tó in case bí ẹ tó bá fẹ́ lọ yìnbọn or bí ẹ tó fẹ́, because it's a risk game tẹ́ lọ ṣe gbà yẹn.
No. No, No, that was not it. That was not it. As at that time, the police in Lagos State are the one investigating Mohbad's case. Lagos State government
But ẹ lọ síbẹ̀ fúnra ara yín gbà yẹn ni.
Ẹ máa gbọ́rọ̀ mi, they are already in coroner court. Wọ́n ti ń ṣe lọ. So kò sí ní tó kan anybody mọ́ ju pé àwọn ibi tí ó yẹ kí wọ́n ṣe ta fẹ́ tú àṣírí ọlọ́pàá síta. The intention of going live was to expose The lacunas. We're not, we can't do it there. You're not, people don't understand.
Lacunas. What's the meaning of lacunas, sir?
A fẹ́ tú àṣírí ọlọ́pàá síta ńgbà yẹn. I'm an activist. Ntẹ́mi fẹ́ sọ ni pé ẹ wo ọlọ́pàá, ẹ bá gbogbo wa coroner court, à ń tọra yín ni. Ẹ wo nǹkan báyìí, ẹ wo nǹkan báyìí, a ní gbà. Èmi ò mọ̀ pé àmọ́ gbogbo, èmi ò mọ̀ gbogbo nǹkan báyìí ló wà lẹ́kọ̀ọ́ yìí pé n fẹ́ lọ investigate for anybody. There is no group I'm investigating for. I don't even know. I'm not working with the family kílọ̀pọ̀ legal team àbí kankan. No, I wanted to expose the police. Ipe talẹ̀ntọ̀, ẹ wo àwọn àṣírí báyìí, kémi gbọ́ àwọn àṣírí lẹ́nu wọn ní tí bá dé Kuramed, go live and expose them kí gbogbo ayé rí. Intention is to expose, kéèyàn tú àṣírí ọlọ́pàá kọ́ lè padà wá sọ pé ah, wọ́n ti tú àṣírí wa síta o, ẹ̀ka lórí bí kámẹ́rà kọ́ lọ mú torí kò ṣe parẹ́ mọ́. As at that time, I just wanted to invest pé kí n mọ ohun tó ń ṣẹlẹ̀. Do you understand? Irú tí pọ́sítọ̀ náà fẹ́ mọ̀ yẹn pé ká show distance, so I am saying distance tó wà láàrin iwájú estate yẹn àti Kuramed Hospital. Ẹ wo, just 2 minutes walk. Kí lè ń parọ́ fún wa fún ìsọ pariwo síta torí pé ìjọba ló ń ṣe kíní yẹn lọ bọ̀ ibi tó yẹ kọ́ lọ, a rí pé wọ́n lọ bẹ̀, a lè fẹ́ lọ protest níwájú court. Do you now understand? So àwọn nǹkan yẹn ló fẹ́ inform what will be on the placard that they máa protest fún. Ẹ lè protest láì ní reason. Àwọn reason yẹn lè ní lọ wò pé kébì lè tú àṣírí ẹ̀ síta. Kò ṣe pé mo fẹ́ ṣe nǹkan lábẹ́ tí mo fẹ́ lo against anybody. Mi ò mọ ẹni tí fẹ́ lo against ẹ̀ gbà yẹn. I don't know. This is how messy it was. So people thinking, why you open it up? Nítorí pé wọ́n wà ń bẹ̀, wọ́n láwọn ti wà ń bẹ̀ before. Wọ́n ò ṣe náà. Nígbà tí a bá ní àwọn ṣe àwọn gbé síta, èwo lẹ́yìn lọ ṣe ń kọ̀rọ̀ tẹ́ gbé fún anybody? Because ẹ ṣáà ní brain, ẹ̀yin tẹ́lẹ̀ ní brain láti mọ mistake èèyàn, ó yẹ kẹ́lẹ̀ ní brain láti ṣe right thing now. Do you understand? Not until then mo ṣe wá ń gbọ́ ẹni tó bá máa parọ́ ló máa parọ́. Mo ṣe mọ who and who and what is been going on with Mohbad's case. That's how we got to that stage. Do you now understand? So lady yẹn ò mọ̀ kọ́kọ́. Under 5 minutes mo ti kúrò nù estate yẹn. In the next 3, 8 minutes mo ti wà wájú Kuramed sí 10 minutes, and then she was, ó wọnú estate yẹn, ó miss mi, ó wá bọ́ta. We thought she was helping, pé aláàánú Samaria ni. So ìgbà tí wọ́n fi flag mi tí mi lè come live again, we have to start asking people to follow her so that we can continue the conversation. Èmi ò mọ̀ pé wọ́n tẹ̀ máa ń lo audio ńgbà yẹn, mbà tí máa go on with my audio. Mi mọ̀ pa TikTok ńgbà yẹn. So it's not that I know even tí wọ́n tẹ̀ fẹ́ investigate speciality, àwọn technology tí mo lò, mi mọ̀ pa ẹ̀. All this social media, TikTok, I don't know much about it. I would have just continued
Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, tí ò bá rí bẹ́ẹ̀, kẹ́ sọ pé kó rí bẹ́ẹ̀, because mo fẹ́ sọ nǹkan kan pé ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ṣe mọ̀ pé that very time yẹn náà, within that period náà ni ìjà ṣẹlẹ̀ láàrin Yèyé Kúdí, ẹ̀yìn àtàwọn bossman ẹ̀, right? Nígbà tó di pé bí akẹwà ṣe
That was after the protest, the court.
Okay, that was after, right? Ṣé rí nǹkan tèmi kàn fẹ́ sọ, ẹ má jẹ́ ká fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. To me, allegedly, ṣẹlẹ́yìn tó ń hábọ̀ Wùnmí lọ́wọ́lọ́wọ́, òun ló ní Bíọ́dún Làwà, ẹ gbà bẹ́ẹ̀. Ẹni tó ń hábọ̀ Wùnmí Ẹni tó hábọ̀ Wùnmí, òun ló ní Bíọ́dún Làwà.
It's a possibility.
Kò sí no doubt about it, and Mr. Muyiwa knows about it, Guresi knows about it, Gbemidebe Ologede knows about it. The Gbemidebe Ologede might not knows about it initially, but along the line, For the fact pé Guresi ó ń bá King White ṣe.
You got to know. Ẹ fún ní àtẹ́wọ́ náà.
Nothing wey anybody Nothing wey anybody wan tell me say, for the fact say Guresi ń bá King White ṣe, nothing anybody wan tell me say Gbemidebe Ologede no know say
Àtẹ́wọ́.
Ẹlẹ́rú àyà.
this person come from so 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 person, because King White àti ẹni tẹ́ ń sọ̀rọ̀ Bíọ́dún Làwà yìí,
They are oh, it's just like wọ́n gbé wọn kalẹ̀ pé iṣẹ́ tẹ̀yin fẹ́ ṣe leléyìí, tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ yín, ìjẹ́ bọ́ lẹ́nu yín nìyẹn. Ṣe understand? Wọ́n gbé wọn, they are just like DSS to these people pé ẹ má jẹ́ kó sọ̀rọ̀, iṣẹ́ tẹ̀yin fẹ́ ṣe nìyẹn. Because from nowhere ṣáà ní Bíọ́dún làwọn yẹn ti wá bá yín wípé, ah, òun wà lórí live yẹn, òun rí i pé live yín wá lọ lòun àwọn kàbí nǹkan ti ṣẹlẹ̀ sí yín ni, kíníkan kìnìkan ló fi bọ́ síta, kíníkan kìnìkan. And from there ó wọlé, from there ó bẹ̀rẹ̀ sí rí gbogbo movement yẹn. Ó máa ẹ ṣáà ní gba fóònù lọ́wọ́ ẹ, ẹ ṣáà ní máa wọ àwọn èèyàn tóun náà fún update ibi tó fẹ́ lọ lélẹ̀. In fact, ẹ kọ́kọ́ jẹ́ ká, to me, ẹ kọ́kọ́ kíra yín kú oríire because ẹ kó jàǹbá ẹ kó jàǹbá ní àárín méjì ọ̀nà yẹn náà ṣe yín léṣe in first place.
Ibi tó ti parọ́ ni pé ìjọ yẹn Bẹ́ẹ̀ni, ibi tó ti parọ́ fún sí. Ìjọ yẹn tó wá sí coroner court yẹn ta protest yẹn, kò dúró rárá yìí, ó kọ̀ wá ọyọjú, ó dẹ̀ lọ gbọ́dọ̀, ó lọ jókòó sínú court. Mo wá pé kí ni interest lady tó fi jẹ́ pé you want to go and sit inside the court? Do you understand? Ó ti wà ń bẹ̀, iṣẹ́ yẹn wọ́n ti gbé iṣẹ́ yẹn fún tipẹ́. Ah, mọ̀ mọ̀.
Gbà tán Iṣẹ́ tó fẹ́ ṣe from the onset tí Honourable Yinka sọ fún wa ń sìn pé ìgbà tóun lọ sí Àbújá, ó ní wọ́n sọ pé wọ́n fẹ́ sign kínní document nípa royal kínní royalty Mohbad.
Yeah, immediately. Royalty Kini, yes.
Wípé bọ̀ wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ ṣe DNA. Tí DNA yẹn bá yídà sọ pé positive or negative, pé bàbá sọ pé òun máa gbà á bẹ́ẹ̀, pé bọ̀ káwọn reach an agreement kọ́ dẹ̀ búra. Ìgbà tó rí pé
Gbọ́dọ̀ sọ síta.
Pé kò dẹ̀ gbọ́dọ̀ leak síta. Ìgbà tó náà kọ́ wọ́n rí pé yóò succeed lọ́ fi lọ gbé Bíọ́dún yìí dìde against ẹ̀yìn.
Kí n tún kí yín lẹ́yìn, bàbá gòjẹ mọ̀ pé wọ́n ti ṣe meeting Àbújá ni bàbá ti gbọ́, wọ́n ti ṣe meeting yẹn.
Bàbá ni bàbá ni mùmú ni bàbá.
Now, ẹ má bínú, Ṣẹ́rí nǹkan tèmi wá fẹ́ sọ exactly, because ẹ ní sùúrù, ṣẹ́rí nǹkan tí ò wá tí ì yé mi, puzzle kan ẹ̀yọ̀ kan tó kù tí ò tí ì yé mi lélẹ̀. Ṣẹ́rí ọjọ́ tí Bíọ́dún làwọn àyẹn tó jáde, because èmi máa sọ, kò sí kan tẹ́ anybody fẹ́ ṣe wọ́n bí Akíndẹ̀ má dárúkọ bí ìdá pé orí kínní, because mo imagine pé lórí platform yẹn, ẹ jẹ́ kọ́kọ́ béèrè question báyìí, Mr. Yomi, nígbà tí Bíọ́dún làwọn àyẹn wá bá yín, did he mention any platform wípé I come in the absence of àwọn èèyàn báyìí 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 o, I mean, regards of àwọn èèyàn báyìí báyìí ni mo ṣe wá bá yín o, mo wà lórí platform ẹni báyìí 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 ṣe o, mo rí i pé kinní kan kinní kan, ṣé ó dárúkọ báwo as a approach wo ló fún yín níjọ́ tó wá bá yín?
Ohun tó kàn Ohun tó sọ, kì í má parọ́, kì í má jalè, kò sọ pé òun wá represent any platform. Ó jẹ́ kó yé wípé platform tóun wà, tóun dẹ̀ lóyà, tóun like ẹni tóun like ẹ̀, òun ni Bukky Jesse. Kò sọ ní sọ pé òun like Yèyé Kúdí, but ó kàn sọ ní sọ gbígbà jẹ́ pé òun rí i pé Yèyé Kúdí yẹn, òun náà máa lọ wò nǹkan tó ń ṣe, ibẹ̀ lòun ti rí pé mo wà live pẹ̀lú ẹ̀. And I want to believe
Ibi tí mo ti sọ nìyẹn, báwo ni Gùrẹ́sì ṣe wọlé?
I want to believe that she began doing that with that Yèyé Kúdí nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí ń bá wọn sọ̀rọ̀, torí pé kò ṣe show yẹn ni first time tí máa wà lórí kíní ọ̀dọ̀ Yèyé Kúdí. Ó mọ̀ pé mo ti ń wá bẹ́ẹ̀ previously, like in the last 2-3 weeks, lẹ́yìn ìgbà tí Làgàtà ti lọ sí Amẹ́ríkà tó ti lọ attend sí wọn sí ẹ̀, so I was vulnerable. So bẹ́ẹ̀ ọ̀dọ̀ Yèyé Kúdí yẹn ni máa ń lọ àti ọ̀dọ̀ olórí.
Níní ọlá, ayé ẹ̀ dẹ̀ máa ayé ẹ̀ máa yẹ, ayé ẹ̀ máa yẹ ní ayé ẹ̀ máa làbà.
Níní ọlá, Ẹ má tí block ẹ, ẹ kọ́kọ́ fún lépè kẹ́ tó.
Tí ẹ máa yẹ Tí ẹ máa yẹ ní
Ẹ filẹ̀. Ẹ máa gbọ́rọ̀ mi lọ.
Ó máa ní ní òṣì ni.
Ẹ má ẹ̀ka ṣépè bí ẹ fi wọ́n lẹ̀. Tí ọba ti wá ní pẹ̀lú negative vibe pé bá wọn kò yẹ yín, so ìtẹ̀sẹ̀ yẹn má ṣe pé mọ̀ àwọn ti rọ̀ mọ́. So basically, ó ti ń wò àwọn, ó ti ń wò wá ní orí ọ̀dọ̀ Yèyé Kúdí, kò tí ì mọ bó ṣe máa penetrate ni. But n tó sọ fún mi ni pé òun kì í ṣe fan Yèyé Kúdí, Bukky Jesse ni supporter òun. Ìgbà tó dẹ̀ máa wọlé sí èmi lára, ibi tó ti kó wàhálà lẹ̀ gangan tí gbogbo ẹ̀ ti wá dàrú, ó ṣe ní ṣé mi mọ̀ pé Yèyé Kúdí yẹn ó lọ sí Nàìjíríà, ó dẹ̀ lọ sọ́dọ̀ Elégùṣì, pé kí n ṣọ́ra o. Mo ní, "Really?" Mo ní, "Kí ni mí ní Elégùṣì? Kí ni mí ní gbogbo ẹ̀?" Pé máa ń gbọ́ tó ń dárúkọ Elégùṣì yẹn, kí ló ṣe?
Ó ní ṣé mi ò sọ pé ọkọ sọ pé òun ni ó bí Liam, pé torí ẹ̀ lọ ṣe pa Mohbad, pé ó ṣe kí nìkan. Mo ní oh.
Ẹ jọ, ẹ jọ, Mr. Yomi, Mr.
Mo ní ṣọ́ ní evidence.
Yomi, ṣe lè repeat nǹkan tẹ́ sọ yẹn? Ẹ má bínú, ta ló sọ yẹn fún yín?
Book Bíọ́dún Lawal yìí, ó ní Fáyọ̀mí, you are a star.
Ló sọ bẹ́ẹ̀?
Ọ̀dọ̀ Yèyé Kúdí tẹ̀ ń lọ yìí, tẹ̀ lọ́ ṣe gbogbo ẹ̀, ah, orúkọ yín, ẹ má yẹ káwọn public go against yín o. Ṣé mọ̀ pé this particular Yèyé Kúdí, ṣé mọ̀ pé bí àti omi ò tẹ̀ wọ́n kan tó ń jẹ́ àti Justin gbà yẹn, pé bí ìgbà tẹ́ pé nǹkan tẹ̀ ń ṣe opposite ló ń ṣe, nítorí ó lọ Nàìjíríà recently. Ṣé mi wá aware? Mo ní báwo mo ṣe fẹ́ aware? I don't know her, I don't know what she has done. Ó ní ó lọ Nàìjíríà o, ó dẹ̀ lọ sọ́dọ̀ Elégùṣì yẹn, pé kò lè parọ́, kò lè deny ẹ̀, pé kí n béèrè lọ́wọ́ àwọn ẹ̀. Mo ní, "Really?" Mo ní, "Can I ask her?" I am saying, ó ní, "Yes, I can ask her," pé kò lè deny pé òun lọ sọ́dọ̀ Elégùṣì. Mo ní, "Ah." Ó dẹ̀ máa ń gbé mi sí big screen. Mo wá ní, kí ni Elégùṣì yẹn ṣe? Kí ni ó ní àwọn ni wọ́n sọ pé bí lèyàmù àbí nǹkan kan, àbọ̀wọ̀n ni ó tọ́ àṣẹ pa Mohbad, Mohbad ẹ̀rẹ̀ lèmi ń jà fún, pé káwọn yẹn má lọ bẹ́ẹ̀, àjọ ń ṣe nǹkan kan náà ni o. Mo ní, "Ah, ìyẹn máa lé o." Mo ní, "But I cannot quickly disassociate myself. Let me ask her. Tó bá jẹ́ bẹ́ẹ̀, then màá mọ bó ṣe máa ra yẹra. I don't want wàhálà. We will keep fighting justice for her." Then I asked the Yeye Kudi privately pé, "Madam, ẹ má bínú wa o, torí mo gbọ́ nǹkan báyìí, mi ì dẹ̀ lè act on it until I ask you first. Mo gbọ́ pé báyìí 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 kóso báyìí kásà." Wọ́n lè ní, "Ah, ẹ Yomi Fabiyi, irọ́ ni o, though àwọn like ìyàwó Elégùṣì yẹn, and to our best of our knowledge, the ọba Elégùṣì has nothing to do with Mohbad's case. Kò ṣe pé òun ló pa Mohbad. Àwọn ò rí nǹkan tó jọ àwọn evidence, àwọn ò dẹ̀ lè deny pé àwọn like ìyàwó ẹ̀, àwọn the family, pé so àwọn lọ bẹ̀ tó tọ́, pé but whoever told me, ọkọ̀ fẹ́ bá àwọn lórúkọ jẹ́ ni, pé so I should disregard it, pé ọkọ̀ ń ba orúkọ máa yẹn jẹ́ ni." Mo ní, "Okay, fair enough. If they are trying to destroy the man's name, pé kò dáa, pé gbà pé wọn bá ti ní evidence." Ó ní wọn ní evidence, wọn kàn parọ́ mọ́ wáyẹn ni, and he doesn't know why they are keep calling the man's name. Mo ní, "Okay, fair enough. Let's keep fighting for justice for Mohbad. We will get it tí ẹnu wa bá kò. Let's go on." Mo ní, "Okay, I'm convinced. I will continue. Let's go on. Ẹ má worry." Mo ti kò béèrè lọ́wọ́ pé ta ló sọ fún mi. Ó dẹ̀ di show tó máa di ìrọ̀lẹ́ báyìí, torí èyí kúrò yẹn máa lọ bí iṣẹ́, tó máa di ìrọ̀lẹ́ tá máa ṣe show yẹn báyìí. I came on the show, wọ́n gbé mi sí big screen báyìí, picture mi báyìí gàdàgbà, ojú mi máa ń lo camera mi mọ̀ pé ó yẹ kí n máa lo audio báyìí. Next thing báyìí, Yèyé Kúdí yẹn kọ́ bẹ̀rẹ̀ sí ń gbé ẹni tó sọ fún mi pé ẹ òun lọ sọ́dọ̀ Elégùṣì, ó bẹ̀rẹ̀ sí ń gbé everybody ṣépè. Onídàáfẹ́ni tó sọ kíní kan, wọ́n fẹ́ ah, ẹ bá ti sọ mí di gbé bọ̀rùn lélẹ́yìí. Meanwhile, n ta ṣe kọ́ lélẹ́yìí. And I try to caution her, "Madam, just ignore, ignore, this is a distraction." She shunned me rudely. Ah, mo pe ẹ mo kú o, jágbe bọ́ mi sọ̀rọ̀ sí mẹ́ni àwọn àpèlè adákẹ́ síbi tó wà. Mo ní, ah, mo ti fi ká ìtẹ́bọ̀ òye, mo kú o. Ah, actor tí wàá rí pé wàá ń wọ́n rẹ̀ wọ̀ kú wọ̀ kí mo kó débi. Ó dẹ̀ díjọ́ kejì, mo ti ra kására, mo wá ẹgbẹ́ ṣé máa bẹ̀ mí, she apologize, she not apologize, she didn't apologize. Nígbà tó di jọ́ kejì, ah, báwo ìfẹ́ ṣe máa ti wọ kínní? They keep sending the stuff to me. Èmi ò dẹ̀ mọ mí ní kíní ẹ̀ tí wọ́n ti click báyìí, mo ń lọ page wọn straight ni. Yomi Fabiyi is here, nígbà kan gbọ́ Yomi Fabiyi is here. Gbà ẹni tí gbé kò sí break silence síbẹ̀, Yomi Fabiyi yẹn mo ń gbé wá direct. So orúkọ yẹn tó bá ṣe ní bá máa pariwo ni, kò ṣe mí ṣe sámọ́. Wọ́n ti gbé mi sókè nìyẹn. Yé, mo kú. Ó ti àti wúwà mbẹ́ àtúnṣọ̀rọ̀ lọ. Ó ti ṣe bẹ̀rẹ̀ báyìí, ó ti ń kékeré láti máa bẹ̀rẹ̀ pé now we are ready to tó kiri kan. Ẹ kò tiẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú nọ́mọ̀ ọ̀rọ̀ orí case Elégùṣì ẹ̀ lọ́tún bẹ̀rẹ̀ pé anybody that have the ladies Elégùṣì's wife birthday date, send it to me, I will celebrate her. Màá ṣẹ̀jẹ̀ kẹ́ máa wọ̀ pé mo wò pé kí ni mo wò pálapàla yìí. Èmi wò pé irúgbẹ́ ẹ̀ máa wò pé Mr. Abi mo sọ̀rọ̀ fún wọ́n ti fi ń gbóhùn ṣe pé mo ní, ah, mo ti tẹ́ lọ́wọ́ gẹ́ ẹ bí ọdún yìí, kí ni mo kóra mi sí ìwọ lọ? Mi ò ń dá sọ̀rọ̀ gbogbo nǹkan báyìí lọ́rọ̀ bí. Mo ní, "Madam, ẹ ṣe jẹ́ ká fi gbogbo ilé ilẹ̀ pé ká máa fèsì justice. Ẹ please, please, Yomi, I told you, don't, whenever I'm talking, don't talk." Ah.
Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, ṣé ẹ̀yin ò ẹni sùúrù, Mr.
Mo ti dókó délé dání
Yomi, ṣé ẹ̀yin ò wá rí pé plus one plus two bẹ́ẹ̀ yẹn, ẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Mi ò tí ì lè rò pọ̀ nígbà yẹn, gbogbo ayẹ kò sí máàsì lórí mi, justice lèmi kàn rò. So eventually mo lè ra calm down lórí page yẹn pé, ah, ó dà pé títẹ̀ ìdílé wa pọ̀ jù. Ẹni tó gbé mi wá sórí TikTok, Ó ti fi nílẹ̀, ó ti àbádọ́ mi.
Definitely, wọn ò bá yín jà based on pé accountability nìkan. That's platform tá à ń sọ yìí. Wọn ò kọ́kọ́ bá yín jà based on accountability.
Kò sí nǹkan tó ń jẹ́ accountability ní ìṣọ́kọ́ tó mẹ́sàn pẹ̀lú owó.
Wọ́n bá yín jà.
Wọ́n kàn lò yẹn wọlé ní.
Ṣé wá Ẹ jẹ́ ká.
Gbogbo ilẹ̀ tẹ̀lé máa ẹ fẹ́ wẹ́ni tó jí owó yín mọ̀ pé irú owó wò lẹ́ ń jí kiri.
Ṣé wá Nígbà tí Mr.
Kí ló rán mi tí mi ò ṣe?
Yomi, Mr. Yomi, ẹni sùúrù. Ṣẹ́rí, Mr. Yomi, ṣẹ́rí, either we like it or not, ṣẹ́rí bá ṣe ní King White ẹ tó fojú hàn, tó gbéra ẹ̀ kalẹ̀ as an anti-justice, tó gbéra ẹ̀ kalẹ̀ láti máa urge fún àdúrà, bẹ́ẹ̀ náà la ṣe ní Gùrẹ́sì nínú Justice for Mohbad. A mọ̀ pé àwọn méjì yẹn, a ní Gùrẹ́sì, a ní King White. Bẹ́ẹ̀ ṣe fight láti já King White, ẹ̀mí King White lẹ́yìn àdúrà yẹn, ká ní pé kì í ṣe wípé green snake under the green grass bá máa yẹ sọ sọ́dọ̀ mi, ọ̀dọ̀ mi kọ́ o.
No, Adéoyè yẹn.
Ọlọ́run fẹ́ jágùn rẹ̀ sí yẹn lẹ́yìn bàbá Mohbad. Bàbá yẹn kò fura. Ọlọ́run náà kò lè máa ẹ̀pẹ̀ ní
Ṣe rí, Gùrẹ́sì ti bà a lot of things jẹ́. Gùrẹ́sì yẹn, ó ti bà a lot of, Gùrẹ́sì ò lè sọ pé òun mọ, Gùrẹ́sì ò lè sọ pé òun mọ bí Bíọ́dún làwọn yẹn ṣe wọlé, kò lè sọ pé òun mọ gbogbo bí wọ́n ṣe.
Fún mi yẹ kí ẹ yín Ẹ fi ọ̀rọ̀ yín kún ọ̀rọ̀ yín. Wọ́n ní Gùrẹ́sì yẹn ló mọ date ìgbà tó fẹ́ ṣe meeting tí bàbá Mohbad ò mọ̀, tó yẹ ti conclude láàrin ààrẹ kẹ́ lè mọ̀ pé ó wà báyìí bàbá Mohbad jẹ́ gidi gan ni. Go on.
Ẹ meeting
And then Gbémi Débẹ̀ Ọlọ́gẹ̀dẹ̀, according to òun ló gbé wọlé.
DNA meeting.
Gbémi Débẹ̀ Ọlọ́gẹ̀dẹ̀ dẹ̀ ló gbé wọlé.
Ó dẹ̀ fún bàbá Mohbad ní fọ́ọ̀mù olóyìn.
Yẹn wọlé. Ìgbà tó dẹ̀ wọlé, Ẹ jẹ́ ẹni sùúrù. Ìgbà tó dẹ̀ wọlé, Mr. Yomi, àwọn nǹkan, bóyá àwọn nǹkan tẹ̀yìn ò mọ̀ ni pé ìgbà tó wọlé ń gbà yẹn, bóyá kẹ́ tó join Justice for Mohbad, ní Gùrẹ́sì àti Yèyé Kúdí náà ti kọ́kọ́ ní issue, because Gùrẹ́sì ló lọ ó ní bọ̀bọ̀ kan tó ń pè ní K-Crown gbà yẹn, tó jẹ́ pé ibẹ̀ yẹn ni wàhálà Yèyé Kúdí àti Bukky Jesse ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ pé K-Crown bọ́ síta, K-Crown lọ ṣe submission lórí gbogbo bó ṣe máa ṣẹlẹ̀. Ṣẹ̀mọ̀ gba ẹ mọ̀ normal normal gbogbo bọ́rọ̀ yìí ṣe ń ṣẹlẹ̀, Justice for Mohbad, ó yẹ ká léèyàn tó yẹ pé ó máa fún wa ní update o, pé lẹ́ni o, a lọ sí kóòtù o, àbájáde kóòtù lélẹ́yìí o, ní tó ṣẹlẹ̀ lélẹ́yìí o, this is our next move o, kíníkan kíníkan.
Update yẹn normally.
Ẹ ṣe mo orúkọ bẹ́ẹ̀.
Tí public bá donate fún cause.
Update yẹn, ẹni sùúrù, ṣe update yẹn from the side of, ṣe update yẹn from the side of the àwọn bossman, àwọn Yèyé Kúdí yẹn, òun ni K-Crown fẹ́ wà. Ṣe understand? Ṣe mọ̀ pé K-Crown yẹn ṣe ó ti lọ, ó ti padà sọ́dọ̀ Wùmí. Mi ò mọ̀ bóyá ó wá ṣe wà lọ́dọ̀ Wùmí o. So ìgbà yẹn ni ọ̀rọ̀ yẹn ti dìjà, ọ̀rọ̀ yẹn ti dìjà. Ibi tíjà wọn ti kọ́kọ́ ń bẹ̀rẹ̀ bọ̀ nìyẹn o. Ibi tíjà wọn ti kọ́kọ́ ń bẹ̀rẹ̀ bọ̀ nìyẹn o, tí Gùrẹ́sì tó ní láyé tó òun Gùrẹ́sì ló gba ájúgbẹ̀yìn tó nullify gbogbo àwọn nǹkan tí K-Crown fẹ́ máa ṣe ń gbà yẹn. Ìyẹn kọ́kọ́, ìyẹn ni Yèyé Kúdí fi bẹ̀rẹ̀ sí fight fún K-Crown kó tó di pé K-Crown gangan ó wá jẹ ojú Yèyé Kúdí. Ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Ṣàwárí bá a ṣe wá rí, bá a ṣàṣe wá rí Gùrẹ́sì in tá a ṣe rí Gùrẹ́sì lẹ́yìn bàbá Mohbad náà tó jẹ́, and in fact anti-justice ni Gùrẹ́sì from the beginning. From the beginning of this issue is an anti-justice, just like òun ò kàn fojú wọn ni, Gùrẹ́sì ò kàn fojú wọn ni. And nothing anybody wan tell me, Muyiwa know say Gùrẹ́sì is an anti-justice. So kò wá yé mi nǹkan tí wọ́n really wan fight fún. Because mo rántí dáadáa lórí ọ̀dọ̀ Papariano ṣé mo pé this same lady ṣebí
Bàbá
Fúnzì Gold, ṣe bẹ́ẹ̀ wá bí Fúnzì Gold, Fúnzì Gold, ṣe bẹ́ẹ̀ wá bí lọ́jọ́ tó nílé wá pé òun àti Gùrẹ́sì travel lọ sí burial bàbá Mama T, wípé Gùrẹ́sì dẹ̀ ń bá bàbá jẹ́ lójú.
Tí wò mí, wàhálà wà o. Ṣé bàbá Mohbad
Pé ọ̀rọ̀ tí mummy yẹn sọ láàárọ̀, tó bá jẹ́ pé Gòrẹ́sì ò sọ pé òun máa ju glass cup fún bàbá ni, bàbá máa jẹ́wọ́ fún àwọn chairman l'Àbújá. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Nítorí pé bàbá ti sọ̀rọ̀ lọ.
Wọ́n ti ń sọ̀rọ̀ lọ náà.
Ó fún bàbá ní close marking.
Ẹ ó fún
Ó fún bàbá ní close marking, kò fẹ́ kí bàbá sọ̀rọ̀.
Ó dà pé bàbá yẹn.
Bọ̀ ìgbà tó l'accident yẹn, Ọlọ́run ti fẹ́ já bàbá lẹ́yìn ẹ̀ náà.
Bàbá ni ò jára ẹ̀.
Bàbá yẹn ti serve sí lọ́wọ́.
Ẹ wá imagine pé báwo ni Gùrẹ́sì gan ṣe wà planted sínú life bàbá.
Wọ́n trap bàbá ni. Ẹ máa dúpẹ́ pé Bíọ́dún làwọn àlù yìí tí olóhùn wá ẹ̀pù mi ń jọ yẹn. Ṣé tó bá yẹ pé kọ́nà lọ pọ̀ jù, tílé ilé lọ dájú, ṣé olú ẹ̀ náà gan òní ti máa wọlé? Kò yẹ yín akọ̀múṣẹ́ mi lẹ̀ ni.
Now, my question again, Mr. Yomi, my question again is this again. My question is this again. Ṣẹ́rí Mr. Ṣẹ́rí Mr. Ṣẹ́rí Gbémi débẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ yẹn, ó ní iṣẹ́ tó máa ṣe wá, àṣírí tó máa tú tó máa pọ̀ o. Wàhálà yìí ń bọ̀ o. Wàhálà, the way me I'm saying it, dùgbẹ̀dùgbẹ̀ dùgbẹ̀dùgbẹ̀ gidi ṣì ń bọ̀.
Ìgbà tí yẹn bá dẹ̀ bínú kọ́, ó dẹ̀ jẹ́ mọ̀ pé èèyàn kì í kò ń gbé kò ń gbà ní.
Number one.
Dùgbẹ̀dùgbẹ̀ yẹn ti fún mi kò, dùgbẹ̀dùgbẹ̀ yẹn ti wà ńlẹ̀ fún mi kò, dùgbẹ̀dùgbẹ̀ yẹn ti wà ńlẹ̀.
Ẹ ní sùúrù.
Nísìnyí kó wá ti wá gbọ́ nǹkan tó tún ṣẹlẹ̀ sí i ló máa wá fọ́sẹ̀. Dùgbẹ̀dùgbẹ̀ yẹn ti wà ńlẹ̀ already, gidi gan gidi gan already.
Okay, ẹ ní sùúrù, because kí ni mo fi ń sọ bẹ́ẹ̀ ni pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ẹ̀ ó lọ́ mọ́ra wọn. Kò sí nǹkan tẹ́nibọ̀dì fẹ́ sọ fún mi. Múyìwá kò tán mọ́ bàbá Mohbad, kò tán mọ́ bàbá Mohbad from anywhere. It's just like bí wọ́n ṣe ń plant gbogbo wọn náà ṣe plant Múyìwá yìí náà sọ́dọ̀ bàbá Mohbad. So nǹkan tó wáyé mí sí ni pé bàbá Mohbad nìkan ló máa bọ́ síta, ló máa wá kó wá rí ní wá explain bí Múyìwá yìí gangan gangan tó ṣe wọnú justice for Mohbad, tó ṣe Power
Báwo lè ṣe wà bàbá Ògùrẹ́?
Bàbá tẹ́lẹ̀ yẹn bẹ̀rẹ̀ ní àti
ìyẹn Múyìwá ẹ̀, ìyẹn one, because because
Bàbá yẹn ready àti explain fún yín.
Iye bàbá yìí kò yé bàbá.
wọ́n jọ ṣiṣẹ́ lẹ́yìn ni. Múyìwá, according to nǹkan tí mo gbọ́ allegedly, like Múyìwá gan ó ń ṣiṣẹ́ fún ìyá Wùmí. Ìyẹn tó kọ́, ó ń fún ìyá Wùmí l'update, ó ń gbé ìyá Wùmí débẹ̀. Báwo ẹni tó ń tán ẹ ń look for justice for Mohbad?
Sister Fúnmi, Múyìwá máa mú gbogbo update wọn.
Gbogbo àwọn gbogbo
Sister Fúnmi, ó máa mú gbogbo update wọn, ó máa kó fún Bíọ́dún, Bíọ́dún máa kó lọ fún Wùmí. Gbogbo update Bukky Jesse bá ṣe, Bukky Jesse àti bàbá àti Múyìwá, ó máa kó fún Bíọ́dún, Bíọ́dún máa kó lọ sọ́hùn.
Anyway, Mohbad máa ní justice láìpẹ́ yìí, but tábà tú àṣírí gbogbo àwọn eléyìí, ó lè ṣèkà fún ọ̀pọ̀lọpọ̀ nínú wa ń bì. So the best is to kó expose gbogbo àwọn tó bá máa expose, ká tó kọjú ẹni tó pa gbọ̀ngàn, so that èèyàn lè mẹ́ni tó máa sá fún, kó dẹ̀ mẹ́ni tó máa dúró fún, because ẹ gbogbo nǹkan tó ń jáde yìí, ah, ọ̀rọ̀ ẹ̀kọ́ lọ fún anybody ní poison jẹ lẹ́yìn tí mo bá dárí
Mr. Yomi, ẹ wo nǹkan tẹ́ni yìí kọ, ẹ wo nǹkan tẹ́ni kókó lámbà yìí kọ sí comment section.
Only Josie cried to a host of recent that he was jinxed, can't do anything, hands tied. I suspect so too. Èmi o, èmi, I am willing and ready. Ah,
Uncle Yomi, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Bàbá ti wà ní a tight schedule, ó ti wà ní tight corner tó jẹ́ pé no, kò sí nǹkan tó lè ṣe mọ́. Kò dẹ̀ sẹ́ni tó dẹ̀ mú tó ti mú bàbá lọ́wọ́ bí ó ṣe àwọn tó kó tì. Bí risk case náà ṣe wà yẹn, risk case ti gbà wọ́n.
Ẹ̀sìn yẹn ò sinmi, a lọ sí police command pẹ̀lú bóyá ló sì tó pẹ̀lú ẹnu tó bò yẹn, ó tún pàṣẹ ẹnu yẹn wá bẹ̀ lóru. Ká tó mọ̀ báyìí, commissioner ẹni tó bẹ̀rẹ̀ sí ń jáde fòrò, kò jókòó mọ́. Ká tó mọ̀ báyìí, commissioner
Tó ń wọ́ rìn, á rí bó ṣe wọ́ rìn débẹ̀.
Commissioner tó dúró digbí pẹ̀lú wa.
Arígùrẹ́sì bó ṣe wọ́ rìn débẹ̀.
Con quante persone hai fatto?
Zero alarm.
These people are actually planning the life of Baba Mohbad
No,
Mohbad ti wà nínú cage.
and Baba Mohbad.
Ó ti wà nínú cage. Ẹni tó dẹ̀ lè help ẹ̀ ní Bukky yẹn tí kò bá mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ o.
Àwọn Bossman
Báyìí.
A máa yọwọ́, a máa yọ bàbá yẹn, a máa yọ bàbá yẹn.
Àwọn boss àwọn Bossman dẹ̀ mọ àwọn nǹkan yìí.
Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe bàbá yẹn.
Àwọn bossman, nǹkan tí àwọn nǹkan kan tí mi lè sọ tí ó tó sì nǹkan mi lómi nínú pé kí ni wíwí táwọn bossman gan ò lè sọ̀rọ̀ síta nígbà tẹ́ mọ̀ pé gbogbo àwọn nǹkan yìí ó ń go round. Kí ni gbogbo wàhálà tẹ́ wá ń ṣe, àìsùn àìwo tẹ́ wá ń ṣe káàkiri lórí platform káàkiri, tẹ́ ń sọ̀rọ̀ táwọn wá dájọ́, tẹ́ dẹ̀ mọ̀ pé inú ìgbèkùn ni bàbá yìí ti wà? Ẹ ti rí loopholes tó pọ̀ gan wípé Gùrẹ́sì yìí, eléyìí, Múyìwá yìí, tẹ́ bá send
Bossman sọ lọ́sàn-án yìí lọ́dọ̀ Papa Alárò, ṣé ń gbọ́? Bossman ó sọ lọ́sàn-án yìí pé bàbá Mohbad ó ti wà kínní yí pé wọ́n fẹ́ ṣe DNA test tó fẹ́ ṣe yẹn, wọ́n jọ gbéra
tẹ́ bá send kan sí ọ̀dọ̀ Múyìwá, Múyìwá máa delete ẹ̀.
Jọ sọ kí sọ, mo fẹ́ gbọ́ dáadáa bí Ó wà kíni?
wọ́n jọ Ó ní bàbá Mohbad ó ti wà perplex.
Ipe DNA test tó fẹ́ ṣe yẹn, ipe bàbá Mohbad àti Wùnmí jọ jókòó báyìí, adájọ́ jọ pè wọ́n ní video call. Ló pẹ́ dẹ̀ pé wọ́n pe Wùnmí ní video call. Ipe Wùnmí dẹ̀ sọ ipe òun ti gbà. Ẹ tó bá yẹ kó fẹ́ ṣe o, òun máa ṣe ní Èkó, wọ́n lè tún máa ṣe níbì kan. Òun tẹ Èkó yẹn, òun lòun máa ṣe, àwọn Mohbad máa ṣe tìbòmí. Àwọn Mohbad wá sọ fún wọn pé òun máa ṣe ní LUTH nìbàdàn, àbí kí ló ń pè bẹ̀, ipe òun lè ti sanwó síbẹ̀. Ní à báwo lè ṣe máa sanwó ìkan tí wọn tí ì ṣe? Ipe bí tápọ̀ bàbá Mohbad ti jábọ́ ni pé bàbá Mohbad kò ní ẹni tó máa ń fún ní orientation kankan rárá, ó kàn máa ń sọ̀rọ̀ ní pé àwọn ọmọ bí ó ti perplex ní òbí àkọ́kọ́ ń ṣe ni o, ipe ọ̀rọ̀ yẹn ló ń fà yìí sí.
Wàá tún lo perplex mọ́, kò yẹ.
Ok o.
Ó ti lọ rárá kan lòmíì.
So ẹ̀rọ mi gan ẹ fọ́ ni o.
Ó ga òwe ẹ tiẹ̀ fún wa gift látàárọ̀. Ah, ó ga o.
So ipe ọmọ tó ń fà ipe ń sìn báyìí.
Wọ́n dájú lórí platform yìí.
Àwọn Mohbad sọ pé ibi tóun trust ni LUTH nìbàdàn, níbẹ̀ lòun trust pé kọ́ lọ ṣe. Ipe Wùnmí sọ pé òun ò lọ bẹ̀ mọ́, ipe yẹn lọ́jọ́ ń fà. Meanwhile, bóyá sọ o, bóyá sọ o, ipe Wùnmí dẹ̀ ti ṣe titi ẹ̀ private pamọ́. Ipe case yẹn lọ́jọ́ ń fà, lọ́ọ̀yà yẹn tún wá, lọ́ọ̀yà tó ń lò tẹ́tẹ́lẹ̀, lọ́ọ̀yà yẹn wá sọ pé kò sí ẹni lówó, kó dẹ̀ gbé bàbá Mohbad lọ sí court, kó sì jẹun lówó.
Yes, that's kí lorúkọ lọ́ọ̀yà yìí tí Odumosu must go.
God bless you jàre, Jọlá signature ìyá mi, God bless you.
Àwọn gifters máa kàn gbọ́ gift lọ́wọ́ ti gbàgbéra ni.
Odumosu must go.
Wọn ò sẹ́ni Látàárọ̀ wọn tiẹ̀ bá engage live yẹn, kò tiẹ̀ dá rárá.
Àwọn gifters gbàgbéra.
Kò wá encouraging.
Bí bàbá Mohbad ṣe wà yẹn, ó ti ó kò mọ nǹkan tó ń ṣe mọ́, gbogbo nǹkan ti dàrú fún gbogbo nǹkan tí Ọlọ́run dáríjì mi o, because bó ṣe wà yẹn, wọ́n kàn gbá wọn bíi table tennis káàkiri ni. Nǹkan tó dẹ̀ máa jẹ ló kó bá wọn débẹ̀.
Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, ẹ jẹ́ kí n rán yín létí o. Bukky Jesse said maybe in me, ó ti block mi actually. Bukky Jesse sọ ńgbà kan of recent ṣá wípé òun ò fẹ́ kí Mr. Muyiwa kó jẹ́ and power of attorney bàbá mọ́, pé kí Mr. Muyiwa kó lọ jókòó. Ṣé mọ̀ wípé kí Poor Grace yẹn kó máa tẹ̀lé bàbá Mohbad kiri, òun ló máa jẹ́ second in hand so that
God bless you.
Òun dẹ̀ ó dẹ̀ encourage
ọ̀hún lè máa gbọ́ gbogbo ẹ ọdún sàkó tí mi sọ.
Poor Grace tó jẹ́ pé òǹgọ́ ti wá rí wọn, òǹgọ́ ti wọ ẹgbẹ́.
Ẹ yes.
Ló kọ́
Wọ́n ṣe mọ̀ pé láàrin yẹn, ó sọ pé òun ó pé òun ò fẹ́ kí ó kó ṣe kankan mọ́. Ṣe lot of àṣírí ti wà lọ́wọ́ Bukky Jesse. Kì í ṣe pé gbogbo ẹ̀ náà lọ́ máa ń gbé Bukky Jesse débẹ̀. Bukky máa ń dá àwọn nǹkan títí ẹ̀ ṣe.
Bàbá tí ò ti accept suggestion Bukky yẹn lórí Múyìwá yẹn, ẹ ti mọ̀ pọ́tà ọ̀tá máa bẹ̀rẹ̀ láàrin wọn. Wọn ló bá wọn lé ènìyàn ṣòro lọ, tó bá wọn lé Múyìwá lọ. Àwọn bá yẹ pé bí ọdún tó ń bá ṣiṣẹ́ kọ́ńsì kọ́mọ̀ pé yẹ bàbá yẹn lè wò pé bí ọdún ìbọn tó ń gbogbo lẹ̀ fún ẹ tó ló ń gbé ẹ débẹ̀, ìparun ni. O encourage àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú Yomi Fabiyi break and NGO tó wà lẹ̀.
Ó kàn fẹ́ discredit ẹni sùúrù ṣe rí. Ẹ wò ó, wọ́n ń ṣiṣẹ́ mọ́ra wọn ni. Ẹ mọ̀ bọ́rọ̀ yìí bó ṣe yé mi, ẹ máa ẹ ní sèse mi ṣe bọ́rọ̀ yìí bó ṣe yé mi ni pé ẹni sùúrù, Mr. Yomi, ṣe mọ̀ pé Gùrẹ́sì má pè mí, ṣe mọ̀ pé Gùrẹ́sì ọ̀rẹ́ lòun àti Gbémi débẹ̀ ọlọ́gẹ̀dẹ̀. Ẹ má gbàgbé pé ah, of course now, Bukky Jesse àti Gùrẹ́sì, they are actually friends now. Even gbàgbà tó ní accident orí Bukky Jesse bá gbowó now. Orí platform ẹ̀ ló ti bá gba almost ₦10 million.
I thought they were friends before they came. Tani kí ni ẹ ṣe bí
Kí ló ń dún bí atẹ́gùn yìí?
Tó wà ní desert àbí kí ló ti ká ọmọ Israẹli lọ́dún.
Ẹ̀hẹ́n. So ẹ máa gbọ́ o. So ẹ má gbàgbé pé ọ̀rẹ́ ni wọ́n, wọ́n jọ máa ń sọ̀rọ̀ behind the camera. So ìgbà tó rí wípé ẹ̀yin ti dé, ìjà orogún òbò òun ni mo lè sọ pé bóyá wọ́n bá yín jà ìpè ẹ̀ Yomi kàn máa dé from nowhere, ó máa fẹ́ gba gbogbo glory, gbogbo báwa ṣe ń fọ ẹ̀fẹ̀ fún tá a ranjú tá a fọwọ́ gbọ́yàn.
Mo dẹ̀ tún wà mo lọ káàkiri. Mo bá wọn súnmọ́
Ẹ jẹ́ ká máa di ọ̀rọ̀ yìí o Pé gbogbo bóun ṣe ń ranjú, bóun ṣe ń gbá fọwọ́ gbáyà pé òun máa gbé wa débẹ̀, gbé wa débẹ̀, ẹ̀yin kan máa wá dé lọ́sọ̀kan, ẹ máa wá máa sọ pé ẹlẹ́sẹ̀ ẹ fẹ́ máa fi rìn kiri, ẹ fẹ́ máa fi ṣe kínní.
Ṣé Bukky ẹ máa fọwọ́ gbọ́ Ṣé máa fọwọ́ gbóbò náà?
Ẹ máa dára jọ ládùúrọ̀ náà ṣe ń gbọ́, ṣe ń gbọ́ mi sáyọ̀ mi.
Tí yẹn bá ti wọ bọ́nẹ̀tì báyìí, bó ṣe ń fọwọ́ gbọ́yàn ló fọwọ́ gbóbò. Ó máa ta lé o.
Ẹ jẹ́ kí n ẹ jẹ́ n sọ submission mi tán, ẹ jẹ́ kí n sọ submission mi tán. Ṣe bí
Àjàsà lọ́wọ́ yẹ kó dùn.
Èmi ò mọ tó ló bòyàn, ọyàn ló máa, àyà ló ń gbá. Tó bá dẹ̀ ń gbá àyà, ó máa sọ pé àyà ló ń gbá, òun ò fọwọ́ gbọ́yàn, bó tilẹ̀ jẹ́ pé ọyàn náà ló ń fọwọ́ gbá. Ṣe understand? Ẹ̀hẹ́, mi wàá mọ̀, kò fọwọ́ gbóbò, kò fọwọ́ gbóbò. Nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé ọ̀rẹ́ ni wọ́n. So gbogbo bí Bíọ́dún làwọn nǹkan kan yẹn ṣe wá tó ṣe ṣe yẹn, gbogbo shit yẹn, gbogbo àárín yẹn, number one, láti ọ̀dọ̀ Gùrẹ́sì, látọ̀dọ̀ Gùrẹ́sì àti King White àti gbogbo wọn yẹn, wọn àwọn ọlọ́mọ bó ṣe arrange Bíọ́dún làwọn yẹn wá sí ọ̀dọ̀ yín. Ẹgbàá bí mo yẹn sọ fún yín, kò ṣẹ̀yìn wọn, kò ṣẹ̀yìn wọn. So ìyẹn dẹ̀ máa wá lò as tool fẹ́yìn pé ok, gbogbo nǹkan tó bá ń ṣe, ṣáà máa kó information yẹn wá fún mi, gbogbo nǹkan tó bá ń ṣe, ṣáà máa kó information yẹn wá fún mi. Àbí ẹ̀yin ti gbàgbé lọ́jọ́ tí ẹ fẹ́ lọ lift CCTV camera kó gbogbo nǹkan yẹn? Ọjọ́ yẹn náà kọ́ ló bọ́ síta tó sọ pé irọ́ ni, irọ́ ni, kò sí kankan, Yomi ń chat rẹ̀ ni, ó máa chat rẹ̀ ni, ó máa tó bẹ̀rẹ̀ sí pariwo lé yín lórí kíní kan kìnìkan, tó ń ṣépè, tó sọ pé olè ní yín. Ìyẹn that's Bukky Jesse, tó bẹ̀rẹ̀ sí pé yín lólè, tó bẹ̀rẹ̀ sí discredit gbogbo iṣẹ́ tẹ́ ṣe. So gbogbo àárín yẹn, èmi ti rí wípé ìlara, ìjà ìlara nǹkan kan, bóyá ìgbà tẹ̀yìn náà wọlé, ẹ̀ júbà, ẹ dá mi síwájú, àbí bá ọkẹ ṣe ránkà dídé o, ọkẹ lọ sórí platform ẹ o, ọ bóyá kẹ ti, because I don't understand the reason tí gbogbo hatred yẹn fi wá pọ̀, because it's of no bí mo reason tí hatred yẹn kàn ṣáà bẹ̀rẹ̀ ṣá.
Òun ló bí Mohbad ní Àbọ̀ jẹ́ family Mohbad.
Òótọ́ ló sọ bẹ́ẹ̀ yẹn.
Hatred yẹn kàn ṣáà bẹ̀rẹ̀.
Mi ì mọ tó ṣe mí.
Ẹ bá rántí dáadáa náà, hatred
Mi mọ tó ṣe mí tí mi fi lọ sí page ẹ̀.
yẹn bẹ̀rẹ̀ because ẹ ṣe Exactly, ẹ lọ page ẹ, ẹ give credit, ẹ give of course, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti ní problem.
But mo Ó try o.
Ẹ domi síwájú, òun ni ó jẹ́ kò sí anybody tó máa, àfi tá a bá fẹ́ parọ́. Gbogbo àwa tá wà lórí panelist yìí, gbogbo wa la máa ń rán lọ sórí page Bukky Jesse ńgbà yẹn, tá a máa sọ pé, "Ah, Bukky Jesse ti fẹ́ bọ́ta, ó ti fẹ́ dàrí kan." Ó máa sojú abó àbẹ́ǹkò ni, ó máa ṣe yám, ó máa ṣe wùmí yànnàyànnà ni àṣà náà, ó máa gbé, ó máa, as in, chat ẹ̀ máa, ó máa ń wà kínní, ṣe I understand? So gbogbo wa la gbà tí ó kàn di wípé àárín yẹn tó di wípé ó bẹ̀rẹ̀ sí ní dọwọ́rú, ó bẹ̀rẹ̀ gbàtà yìí náà tún wọlé, àrí bó ṣe bẹ̀rẹ̀ sí ní dọwọ́rú, tó bẹ̀rẹ̀ sí ṣe ó, èmi believe pé Bukky Jesse ó fight ó fight fún ara ẹ̀ láàrin yẹn.
Ẹ má gbàgbé Ẹ mọ ibi tí Bukky Jesse ti gbàbọ̀dé. Ìjọ tí àwọn ọlọ́pàá wọlé tán wá kanlẹ̀kùn fún Bukky Jesse, ṣe mọ́ pé àwà lórí platform ẹ̀ńjọ́ yẹn tí live ẹ̀ dà wọ́n?
Yes.
Ìjọ àtijọ́ yẹn ní Bukky Jesse ti gbàbọ̀dé. Nǹkan tó lọ sign ní fún àwọn ọlọ́pàá yẹn, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ Wùmí mọ́, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ ọba mọ́, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ north, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ báyìí. Bukky Jesse ti tọwọ́ bọ̀ ọwọ́ wọn láti wá kò ẹ̀rí ó re sọ ni, ó re sọ ni, kò sọ túrú nìyí tí wọ́n sọ ní day one mọ́.
Bó ṣe sọ náà.
Ẹ má gbàgbé.
Ó yìí ń sọ, ó yìí ń sọ, ó lè má sọ bíi ti tẹ́lẹ̀, ó yìí ń sọ, ó yìí because ẹ mọ̀ pé after àgbà yẹn náà, After àgbà yẹn náà lọ petition ẹ̀ ní £26,000.
Ó sọ, Ẹ ó re sọ.
Ẹ bá rántí.
Lónìí kan tó kọ sọ́hùn, lónìí kan tó kọ sọ́hùn, kò lè já mọ́ wọn lọ, kò lè fún wọn ní gbogbo 100% bẹ́ẹ̀ yẹn ló bàjẹ́ lọ́dọ̀ public. Public á gùn wọ́n lépè. Òun re ṣe ni, ó ń ṣe ìdajì, ó ń ṣe ìdajì sọ́hùn, ó ń ṣe ìdajì síbí, kò bá síbẹ̀. Kí ló fẹ́ fà á? Èmi ń béèrè ó pé kí ló fẹ́ fà á tí Bukky Jesse lọ gbé píṣọ̀ ilé neighbor yẹn jáde tó wá fi ń ṣépè síta?
Oya, èèyàn kan, ẹni sùúrù o, èèyàn kan àkúmọ̀ fake, àwọn fake account, àwọn onírò, àwọn onísọlẹ́nu yìí ní Bossman introduce Biodun to Muyiwa. Ok, gbogbo ẹ náà sì wọnú ara wọn ni, ò bá jẹ́ pé òun náà ló introduce ẹ̀ sí tó sí Muyiwa. Ibo ló ti ń bọ̀? Ṣé àwọn àti àwọn Gẹ̀ẹ́sì ló ṣe page kan náà ní gbogbo wọn wà ní?
Múyìwá mọ Bíọ́dún tẹ́lẹ̀.
Page kan náà ní gbogbo wọn wà náà.
Múyìwá mọ Bíọ́dún tẹ́lẹ̀, ó pretend ni kí Bossman tó introduce ẹ̀.
Ẹ tún má gbàgbé pé Bukky Jesse, ẹ má gbàgbé pé Bukky Jesse ti sọ àkọ́kọ́, ti sọ fún wa nígbà àkọ́kọ́ ní pé Múyìwá ò ń ṣe family bàbá wọ́n lọ bẹ́ẹ̀ lẹ́yìn tó padà wá tó sọ fún wa. Ẹ mọ̀, ìjọ tó ti sọ lákọ̀ọ́kọ́ yẹn, òun ni òdodo. Èyí tó wá tún sọ yẹn, òun ni irọ́.
Yomi, ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan, Mr. Yomi. Mr. Yomi, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò, ọmọ ìyá, family, báyìí báyìí. Níwọ̀nba ọpọlọ tèmi báyìí, ẹ má bínú. Mr. Yomi, lọ́wọ́
Jọ, kí ló fa family?
Ọlọ́run ti gbé yín borí gbogbo nǹkan.
Kí ló fa family tó bá fẹ́ rọra wá ń kọ́? Yóò wá ẹbí o. Ẹni kà á.
Ẹ máa gbọ́ bọ̀ ó yá, please, please, ẹ listen sí mi. Ẹ mọ̀ ẹ fẹ́ bá yín sọ báyìí.
A kì í ṣọmọ ìyá.
Ẹ Abẹ́òkúta ẹ̀yìn kan, ìyá ìyá mi Abẹ́òkúta Ìbàrà, so a lè lọ kàn bẹ̀.
Family zone mi.
Ẹni tó sọ pé 00 ní pé ẹni sùúrù.
Ó yá, Mr. Yomi àti Sister Fúnmi.
00 ní ẹni sùúrù, ẹni sùúrù.
Sister Fúnmi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi fẹ́ bá mi Sister Yomi, Mr. Yomi.
Èmi ò ṣe, mi ò ṣe, mi ò wá family bí.
Ọ̀dà Yomi, ó yẹ máa gbọ́ ọ̀tá mi, ó yẹ máa gbọ́ ọ̀tá mi, ẹ máa gbọ́ àṣẹ.
Wọ́n lọ́jà táwọn ṣe party kan máa láfẹ́ bí ó.
Kí ẹ̀ ń gbọ́ mi báyìí lásìkò tẹ wà yìí báyìí.
Ọ̀rẹ́.
Ok, ọ̀rẹ́, ẹ̀gbọ́n rẹ̀, lásìkò tẹ wà yìí báyìí, tẹ bá lè ṣe kọ́kọ́ fún mi báyìí, lásìkò tẹ wà yìí báyìí, ẹ wà ní mi fẹ́ mo mi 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 mo fẹ́ ṣàlàyé yẹn lọ́wọ́ tẹ wà yìí fún Justice for Mohbad tẹ wà yìí pẹ̀lú gbogbo àṣẹ tó yìí tún sí yín lọ́wọ́ yìí. Ẹni tó rò pé wọ́n fẹ́ ṣe kankan pẹ̀lú position tẹ wà, pẹ̀lú ipò tẹ wà, anybody tó fẹ́ ṣe kankan fún yín, tó bá ti mọ̀ pé àwọn fẹ́ dá owó kan, ẹ fẹ́ ṣe kankan, kó má padà wá béèrè pé kẹ́ máa ṣe account kankan. Ẹ jẹ́ kó yé wọn nǹkan tẹ́ fẹ́ rán mi tí mo nǹkan tí mo fẹ́ ṣe yìí, tẹ́ fẹ́ dáwọ́ yìí, mi ò ní láti máa explain anything, explain, explain, explain. Ìkan tí bá lè ti gbé wá tí mo fẹ́ kẹ́ ẹ rí, tí mo fi máa get ibi tí mò ń lọ lẹ máa rí. Ìkan tí màá ti fẹ́ kẹ́ ẹ rí, ẹ̀ tẹ́ bá ti agree pẹ̀lú mi, màá move forward. But tí ẹ bá agree, màá máa ṣe tọ̀dọ̀ mi fún ara mi tí màá fi débi tí mò ń lọ. Ẹ jọ báyìí, ẹ ń ṣe ní àbùkù mọ́ báyìí, ojú wọn ti tó báyìí, wọ́n ti rí báyìí. Tẹ́ bá lè ṣe nǹkan yẹn fún ara yín báyìí, kẹ̀dẹ̀ limit ọ̀wọ́n àti máa báyọ̀ sọ̀rọ̀ báyìí, ẹ rí i pé gbogbo àwọn tí kò gbà tẹ́lẹ̀, wọ́n máa padà wá tẹ́ wọ́n táyé fẹ́ bá fẹ́ ewé kó máa ń tẹ̀rí bà yẹn rí. Wọn kọ́ tí ń gbà báyìí, ṣùgbọ́n wọn ti gbà tán. Kọ́ ló fẹ́ sọ fún yín nìyẹn ipe Yomi wọ́n fẹ́ ṣe kíní kan
Ẹ jẹ́ sáré dẹ́ni tó sọ̀rọ̀ yìí lóhùn. Àwọn kan àwọn náà ní lose guard mọ́, wọn ní lose guard mọ́. Nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé wọ́n ní pé wọ́n ní Múyìwá knows Bíọ́dún.
Sister Fúnmi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ọ̀rẹ́ mi, má bínú jọ. Lọ́wọ́ tẹ́ wá fẹ́ ṣe nǹkan sí, tó bá wá fẹ́ wá dáwó kan, ẹ jẹ́ kó yé wọn. Ẹ má bọ̀ síta pé ẹ jẹ́ ká dáwó fún Yomi o, Yomi fẹ́ lọ ṣe kíní kan, ẹ jẹ́ ká dáwó, fẹ́ lọ ṣe nǹkan kan. Kọ́ máa fi orúkọ yín pé ẹ jẹ́ ká dáwó fún Yomi o, Yomi fẹ́ lọ ṣe kíní kan o, kọ́ ẹ̀ máa máa retí pé nǹkan tí Yomi fẹ́ lọ ṣe yẹn, ó gbé bọ̀ wá fún wọn ní public. Wọ́n gbọ́dọ̀ rí fídíò, wọ́n gbọ́dọ̀ rí result. Ẹ dáwó tẹ fẹ́ dákẹ́dẹ̀ send ẹ̀ síbi tẹ fẹ́ send ẹ̀ síbi tẹ fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe. Yìí tó bá yẹ kí n fún yín, máa fún yín. Yìí tó bá yẹ kí n keep, máa keep. Ẹni tó bá ti lè gbà fún yín bẹ́ẹ̀ kọ́ lọ tí wọ́n kẹsẹ̀ tí lọ́tọ̀ kọ́ lọ́wọ́ jẹ́ fún yín ṣe lásìkò tẹ wà yìí. Àwọn artist ń wò yín o, oríṣiríṣi àwọn èèyàn ń wò yín o. Ọ̀pọ̀lọpọ̀ artist fẹ́ ṣe nǹkan tó tẹ̀ ń ṣe yìí tí wọn ò ní opportunity àti ṣe, tí ló tẹ̀ bí wọ́n bá yẹn sọ̀rọ̀ sí i, ṣùgbọ́n mọ̀ pé ìjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni ipe iṣẹ́ yìí tó mọ̀ pé iṣẹ́ yìí ni. Lásìkò tẹ wà yìí, tí wọ́n bá ti lè ṣe bẹ́ẹ̀, kọ́ máa dárúkọ yín wọ́n ní online, Yomi bá lọ́bì kọ́ o, Yomi bá lọ́bì kọ́, ẹ̀yin ẹ rán Yomi níṣẹ́, ẹ dárúkọ yín fi gbà, ẹ dẹ̀ send ẹ̀ sí mi kí dẹ̀ fún yín ní reply message, àwọn details kan tí mo ṣe, kẹ́dẹ̀ rí gbogbo ẹ̀. Yìí tí bá lè fún yín, kò ṣe everything gan, yìí tí bá lè fún yín nù ẹ̀, torí pé mi náà máa ní ìdíkan fún ara mi. Ẹ wọ́n ọlọ́pàá, ọlọ́pàá tó bá kọ statement sílẹ̀, wọn ò kí deliver gbogbo ẹ̀ tán o. Àwọn náà máa ní pépà wo ibà yìí, wọ́n lè ní pépà 10 fi kọ statement, ẹ̀yọ kan ló máa mú lọ kọ́tọ̀, àwọn náà máa ní ìtókù ní custody wọn. Nǹkan tó fẹ́ sọ fún yín sì nìyẹn. Ọlọ́run ní ba yín jẹ́, gbogbo ìwé ẹ̀ ti palẹ̀, ayọ̀ ló fẹ́ padà já sí fún yín, kò jù bẹ́ẹ̀ lọ.
Sì bí o ti ṣe wa pa.
Àtẹ́wọ́ ìdá irú òsì wo ni ó sì àtẹ́wọ́ dà.
Ó sì a máa fine yín o, a máa fine yín.
Àtẹ́wọ́.
Ah.
Host.
Thank you so much, my sister.
Ah, àtẹ́wọ́ ti lọ.
That's a wonderful submission. That's a wonderful submission, and I've taken that in good faith. Trust me. Trust me. Kò sí wàhálà. Kò ṣe gan.
Woman kan sọ lẹ́ẹ̀kan pé bossman ó ń ṣiṣẹ́ fún. Bossman ò ṣiṣẹ́ fún Bukky Jesse. Before kí Mr. Yomi tó join TikTok fún Justice for Mohbad, Bossman, Yèyé Kudi, Biodun Lawal pẹ̀lú K-Crown, gbogbo wọn jọ wà nínú group kan ni, inú platform kan ni gbogbo wọn jọ máa ń wà. Orí platform kọ̀ọ̀kan náà Ní gbogbo wọn jọ máa ń wà. Ìdá kí Bíọ́dún Lawal kó sí platform káwọn Bossman join yẹ, àbí kí Yèyé Kudi sí platform kan wá sí live kí gbogbo wọn join ẹ̀, àti Bíọ́dún Lawal àtàwọn Bossman, gbogbo wọn jọ wà níbì kankan náà ní platform ọ̀kan náà jọ máa ń wà lẹ́ máa ti rí gbogbo wọn. Ìgbà tá a ẹsẹ̀ bẹ̀rẹ̀ justice, kí Mr. Yomi tó join justice ní Black App yìí. So ẹ máa rí i pé from the beginning gan ní ọ̀rọ̀ Bossman àti Bukky Jesse ní ò ti jọ yéra wọn, wọn ò jọ gbàtara wọn from the beginning, from the beginning, torí ẹ̀yin Yèyé Kudi ni Bossman wà. Yèyé Kudi dẹ̀ ni òun àti Bukky Jesse wọn lè má ta síra wọn gbogbo gbà, wọn ò jọ gree fúnra wọn.
Owó ní kókó, Bossman gangan ló fi ẹnu ara ẹ̀ sọ pé fan Bukky Jesse lòun.
Bro, from the beginning, Yèyé Kudi àti Bukky Jesse wọn ò jọ ṣe, wọn ò jọ gbà tira wọn rárá. Ọ̀dọ̀ Yèyé Kudi dẹ̀ ni Bossman máa ń wà, tí àrùn ojú ni tó clear everybody ni kí pé àbí ó wà ìdí rárá. Gbogbo wa tí Mr. Yomi tó sì wà ní tó sì join.
Owó ní kókó, owó ní kókó, owó ní kókó, owó ní kókó. Ṣe rí ìgbà tí justice for Mohbad yìí bẹ̀rẹ̀, Yèyé Kudi, àwọn Bossman and all those people, àwọn ò gbọ́n ní issue pẹ̀lú Bukky Jesse. Bukky Jesse ló ní issue pẹ̀lú àwọn èèyàn. Mo fẹ́ kẹ́ get fact yẹn. So tí Bossman gan bá sọ pé fan Bukky Jesse lòun ṣe, understand, ó sì rí sọ, because at the end of the day ló di wípé kí Bukky Jesse máa gbé picture àwọn èèyàn, ló ń gbé, ó gbé picture Bossman, ó bẹ̀rẹ̀ sí í ṣe pé ó bẹ̀rẹ̀ àwọn yẹn àwọn cause ni gbogbo wọn wá ń gbà yẹn.
I think She's doing it deliberately láti máa yọwọ́ àwọn èèyàn kúrò. Ó mọ̀ ọmọ ṣe àwọn tí wọ́n ní, ó ń yọwọ́ wọn kúrò ní. Bukky mọ̀ ọmọ ṣe ni.
So kò ní àwọn tó àwọn gbogbo àwọn Bossman Yèyé Kudi yẹn, wọn ò bá Bukky Jesse jà, wọn ò ní any problem pẹ̀lú ẹ̀. Even gan ọjọ́ tó bẹ̀rẹ̀ sí analyse show Yèyé Kudi gan, tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tó bẹ̀rẹ̀ sí ó ń yè mí gan lẹ́nu mo pé báwo làwọn èèyàn ṣe wà gullible láti lè má máa comment right questions fún Bukky Jesse pé kí ni woman yìí gangan ṣe fún ẹ tó fi di pé ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá ń gbé fracas. Fracas ẹ ti ṣe láti ìgbà tá tẹ́nibọ̀dì ò mọ nǹkan tó ń dájà lẹ̀ láàrin fracas ìjọ yẹn la wá gbọ́ pé ẹ ọjà fún Yèyé Kudi tẹ́lẹ̀. Later ni Yèyé Kudi ìgbà tó rọ̀ títí wọ́n wá ní problem, Yèyé Kudi wá bọ́ta, Yèyé Kudi wá ń throw shade sí ẹ. Ẹ wá gbé ọ̀rọ̀ fracas yẹn, ẹ wá gbé wá sínú justice for Mohbad, of which woman yẹn ò tẹ̀ ní irú intention yẹn. Gbogbo àwọn bossman yẹn, wọ́n ní intention pé káwọn máa drag ara wọn. They are not for that.
Àpọ̀.
So kò
Ẹ̀yìn ìgbà tí bàbá lọ jẹ́sọ àtẹ̀yìn ni wàhálà dé.
Yeah, even gan wàhálà yẹn gan ti ń dé, kò gbá tiwọn already. Wàhálà yẹn ti ń dé, ó ti ń dé. So the only thing tẹ́mi kàn rí nínú ọ̀rọ̀ yìí ni pé anybody tó bá ti wá, tó bá ti fẹ́ ní ọ̀dọ̀ ẹ̀ láti fẹ́ rí justice for Mohbad, láti fẹ́ rí justice for Mohbad, ó fẹ́ outshine ẹ̀. Kò it's so glaring. Bukky Jesse ò kí ń gbà, Bukky Jesse ò kí ń gbà, of which everybody ló like Bukky Jesse bí wọ́n tó ṣe máa ń ṣe chat ẹ̀. Bukky Jesse ò ní gbà, kò fẹ́ kí anybody outshine òun lórí justice for Mohbad yìí ni. Ó sì kọ́ anybody máa fèmí ṣe o. Anybody tó bá darí sọ mí, àdàbí tó bá yẹ pé òun ò fi abẹ́ bímọ nìkan ló kù. Ẹ tẹ bá ṣe ń rò báyìí, ó máa dà lé yín lórí ni. Because èmi a máa tá bá sọ síbẹ̀ àní kú síbẹ̀.
Justice wo ló wá ń wá tó wá ń
It's just like
Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, padà gbé wa ní gógó ni.
Kò fẹ́ kí anybody even gan gbogbo pé Bíọ́dún Làwà yìí, ipò ti wà lọ́dọ̀ Wùmí tẹ́lẹ̀, igbá kan àwo kan yẹn. Gùrẹ́sì náà ṣe bóun ló ṣàmú Gùrẹ́sì wá, àbí mo parọ́ ni? Òun ló mú Gùrẹ́sì wá náà, òun ló mú tí Gùrẹ́sì àti Kingo àṣẹbọ̀ rẹ ni wọ́n.
Ta ló mú Gùrẹ́sì wá?
So tí Bíọ́dún Làwà, tí Bíọ́dún Làwà yà, tí Bíọ́dún Làwà tó bá wá tó bá wá into this justice for Mohbad, kò ṣẹ̀yìn Gùrẹ́sì àti Bukky Jesse ni now.
Ta ló mú Gùrẹ́sì wá? Ló mú Gùrẹ́sì wá.
Fún ẹ ló fi wọlé náà. Àwọn ọlọ́jọ́ ọmọ bá ṣe wọlé náà, yes now.
Ó ga ọ.
Àwọn tú ẹ ló fi tú Bukky Jesse ló fi dípò bá bàbá sọ̀rọ̀ ṣe gbogbo ẹ̀ náà.
Wọ́n ní bíntín àtàrífà ni òun lọ́mú wá o. Àwọn náà náà introduce ẹ̀ sí bàbá.
But àwọn àwọn náà close, wọ́n close, wọ́n close gan, wọ́n close gan.
He came to the platform normally. Everybody ṣe wá.
But òun, àwọn ló dà kan lọ introduce ẹ̀ sí bàbá pé.
Ah, ó ga o. Yálà wa o. But it's alright, we're gonna see.
Wọ́n close, so tó bá lọ gbé tó bá jẹ́ pé wọ́n sọ pé ọ̀rọ̀ Bíọ́dún Làwà yìí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ pé bíyà ó ti wà láti ọ̀dọ̀ àwọn tẹ́mí platform or lọ́dọ̀ àwọn Wùnmí kọ̀ọ̀kan bẹ́ẹ̀, gbogbo àárín yẹn kò ju àárín ara wọn bẹ́ẹ̀ yẹn náà lọ, King White, Guresi, then tó fi di pé ó dọ́dọ̀ Mr. Yomi, tí Bíọ́dún Làwà yẹn fi dọ́dọ̀ Mr. Yomi. Àwọn tó dẹ̀ hábọ̀ Wùnmí ni, àwọn tó hábọ̀ Wùnmí ni, kò sí no two ways about it, àwọn tó hábọ̀ Wùnmí ni, àwọn tó hábọ̀
Ní Bíọ́dún ṣe ní Bíọ́dún làwọn yẹn, bó ṣe wo Mr. Yomi ní ṣòjọ yẹn ni àwọn tó ránṣẹ́ máa sọ fún pé ó yá, lọ mú bọ̀bọ̀ yẹn mọ́lẹ̀, lọ wò kọ́ tó ń ṣe, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lọ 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 báyìí.
Ẹ nà ẹ nà.
It's a possibility. It's a possibility.
Àwọn tó ránṣẹ́ máa sọ fún pé ó yá, lọ mú bọ̀bọ̀. Òun ò mọ̀ pé Mr. Yomi lọ sí anywhere, ṣó yẹn ló ń wò, but immediately torí wọn yóò máa text message pé Yomi ti wà, ó yá, lọ mú mọ́lẹ̀, ó yá. lọ fọ́
Yes, I can remember.
Wọ́n ní Guresi's car was shipped by King White.
Madam Madam Ashabi, ó ṣẹ́rí, mo ti gbọ́ náà rí níjọ́ tí wọ́n ń sọ̀rọ̀ tó ń drag pé báwo ni Gùrẹ́sì ṣe wọlé. Ó dàbí pé bóyá wọ́n ní ó lọ sí ṣé bí coroner inquest, I couldn't even remember ipe bí ó lọ sí láti Ìkòròdú níbi tó ti sin Mohbad àbí bí something like that ṣáà ni wọ́n náà ti bẹ̀rẹ̀ náà wá introduce ẹ̀ sí bàbá. Ṣe understand? But nípa wípé gbogbo àwọn little little information tí Gbémidébẹ̀ máa ń sọ ń gbà yẹn, little little information yẹn, ó máa ń leak láti ọ̀dọ̀ Gùrẹ́sì sọ́dọ̀ kínní, sọ́dọ̀ Bukky Jesse ni. So gbogbo àwọn tó dẹ̀ jẹ́ bí host, bí host, bí host gbà yẹn, gbogbo wọn máa ń ṣe ìṣe pé, ah, èmi ni mo kọ́kọ́ gbọ́dọ̀ sọ eléyìí, ọ̀dọ̀ mi, platform mi ni mo fẹ́ kọ́kọ́ gbé eléyìí. Wọ́n wá sọ òkú ọmọ ọlọ́mọ, wọ́n sọ di na me go be the most strongest platform.
Ẹ̀ka comment ẹni yìí, ẹ̀ka comment Yẹmisí, Princess Yẹmisí Àtinúkẹ́ Ibàyí. Ó ní pé Bukky Jesse ó yan ọkọ bàbá àwọn ọmọ Kúdí lálẹ́ ń pé ìbàjáde ló fa ni wọ́n fi jẹ́ enemy.
Mo gbọ́ bẹ́ẹ̀.
Ẹ̀ka.
Mo ti rí, mo gbọ́ bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ náà ni wọ́n á ní fracas ni. Fracas ni gbogbo yẹn láti gbọ́. Àánú madam àánú ṣé yóò gbọ́ yẹn tẹ́lẹ̀ ni?
Èmi ò mọ̀ pé
Délé, ọ̀rọ̀ Délé Táíwò.
Ṣé ìgbọ́dọ̀ mi?
Délé Táíwò.
Èmi ò mọ̀ tó jẹ́ Kúdí àbí yèyé, mi gbọ́ rí. Mi ò rí rí. I don't know anything about her. Mi ò dẹ̀ ń parọ́. Until I came on this TikTok. Even when I came on TikTok, until somebody asked me to go to her page. Mi ì gbọ́ rí.
I don't know what Bukky Jesse is doing that for.
Èèyàn kan tí mo rí pé nínú àwọn tó wà mo ti gbọ́ rí.
I don't know why she's trading her credibility for so
Tí mo ti gbọ́ orúkọ ẹ̀rí tí mo mọ̀ pé náà ní Bukky Jesse yẹn. So virtually everybody, mi rí wọn rí, mi orúkọ wọn rí mi wọn. So by the time tí èmi fi wá lọ sọ́dọ̀ yèyí yẹn, tẹ́mi tí wá open up ńbẹ̀, tí mo free wọn ńbẹ̀, èmi ò mọ̀ pé ó ń bí Bukky yẹn lọ. She never wanted to call me on the day she called me to her show. I think her followers, they put pressure on her pé Yomi Fabiyi yẹn sọ̀rọ̀ and he has something to offer this justice for Mohbad. Kò ní choice ló fi.
I was there on her platform that day. Wọ́n fi allow yín kẹ́ wá sọ̀rọ̀, and not only once, not only twice, wọ́n ti gbà yín láyè even like the whole week. Ẹ máa wá, ẹ máa wá ń sọ̀rọ̀. Ẹ máa wá, ẹ máa wá ń sọ̀rọ̀.
Lọ́dọ̀ Bukky àbíkà.
Lọ́dọ̀ Yèyé Kúdí.
Of course, èyí àwọn sí ibẹ̀ ló gbọ́ ní lẹ́yìn ìgbà tí
Wọ́n máa fún yín platform.
Lẹ́yìn ìgbà tí Làgàtà ti busy, ibẹ̀ yẹn gangan ni mo frequent, torí bossman yẹn, òun ló play role tí irú.
Àti Bísọ́lá, waves yẹn pọ̀, waves yẹn pọ̀.
Ẹ má bínú títí.
Bísọ́lá ò dẹ̀ mute. O láìkì nǹkan bí ìjì bí ìjì ṣá, ìjì ayé ò ní gbé wa lọ. So
Ó wà lẹ́nu iṣẹ́ ló máa jẹ́.
At the end of the day, nígbà tí kinní ti lọ, tí Làgàtà ti busy pẹ̀lú family matter, tí bossman yẹn ti wá sí page mi, tó ti wà panelist mi, àwọn ló ń gbé wọn lọ́ọ́ ṣe gbogbo ìwọ́n pa ẹ̀. Ibẹ̀ ló ti òun ló máa sọ ibi báyìí ni kì í lọ, ibi báyìí ni kì í lọ síbí, ni kì í lọ báyìí, eléyìí kò lọ sí page ẹni báyìí náà, lọ sọ̀rọ̀ báyìí, ẹ má lọ bí báyìí, ibi báyìí ni kì í lọ. Àwọn kan dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bínú, wọn máa message mi ní DM You didn't come to our page, àbí? Eléyà ni mo wà sọ́dọ̀ tó eléyà. Ok, mo ti wá jẹ gbèsè báyìí. Èmi mọ̀ pé gbogbo yín ní gbogbo group káàkiri báyìí. Báwo mo fẹ́ ṣe tí mi ò ní lọ́bì kan kí n má lọ́bì kan? Mo ṣe pé ibi tí wọ́n ti rí ẹ ṣáà máa lọ́bẹ̀ káàkiri, ṣèbí kí wọ́n máa educate mbẹ́ ni. Kí n tó wí, kí n tó fọ̀, wọ́n nítorí owó ni mo ṣe ń lọ káàkiri. Tí kí wọ́n bẹ̀rẹ̀ sí gbé gbogbo DM jáde pé ẹ wo ya dúró nǹkan tó ń complain in DM. You are
Mr. Yomi, division of labour ó ti wà nínú justice tẹ̀yìn tó wọlé, and nǹkan tẹ̀yìn ò mọ̀ nìyẹn. Ká ní pé nǹkan tó yẹ pé ẹ ti rí from afar pé ah, division of labour ti wà nínú justice o, tèmi ní Paul, tèmi l'Apollo, ó ti ń ṣẹlẹ̀ nínú justice o, probably maybe ẹ máa ti kàn dá dúró, ẹ nílò any other platform because you already a name, you are made already. Kánà ẹ dá dúró fún ara yín, ẹ gbé bẹ́ẹ̀ ṣe gbógun wọlé, tẹ gbéjà wọlé, tẹ kó gbogbo ẹ wọlé tìbọn tìbọn, tàdátàdá, ẹ get tẹ kàn dá dúró. Ẹ understand, everybody máa wá. It could have not lead to this exactly.
But
because diversion àbẹ́ ọ̀la sọ, ó ti pọ̀ gan nínú justice kó tó di pé ẹ̀yin ò mọ̀. Orí Instagram lẹ́yìn tí ń ṣe títí tí yín, nǹkan tó kọ̀ style fi mọ̀ nìyẹn. Ká ní ẹ ti máa ń wá sí TikTok, ẹ ti ń rí gbogbo bọ́n yẹn tí ń gbéra wọn ṣépè, gbélé ṣépè, gbé tán tó ti gbé fracas wọlé.
Àní mi tiẹ̀ rí mi ò rí nǹkan. Àní mi tiẹ̀ rí mi ò rí nǹkan.
Fracas wọlé.
Àní gbogbo
Àbí mo parọ́ ni, Madam Àṣàbí? Ṣé mo parọ́ ni?
Èmi ò mọ̀ pé TikTok ló ti ń ṣe nǹkan. Facebook lèmi ò mọ̀ ti ṣe. Facebook lèmi máa ti rí. Àní torí pé mo mọ orúkọ ẹ̀ tẹ́lẹ̀, ó dẹ̀ wá bú Ìyábọ̀ Òjó ń gbà yẹn ni mo ṣe pay attention sí kókò sọ̀rọ̀ ọ̀yọ́ kò send sí mi pé Ayọ̀mí so tí máa ṣe justice ọba àdì ti pẹ́ pé Bukky Jesse sọ pé ìwọ ló ti ń ṣe before kí Ìyábọ̀ tó wá ẹja kẹ̀ click wọ́n pé, "Oh really?" Mo ní àmúmọ́lẹ́rì náà, ó ti ó wá sí show mi gbà kan, ọrùn ẹ̀ tó yìí gbà yẹn.
And the mistake you did is that The mistake you did is that kákú wá níbẹ̀ ṣe wá wá yẹn kẹ́ tí wá ṣe ṣọ̀tún ṣòsì máa bá bì kan jẹ́, like you going to her platform and at the same time you going to Yeye Kudi's platform, or probably bóyá kẹ́ ti wà lórí platform ara yín, kẹ́ dẹ̀ máa give credit sáwọn èèyàn tó ti ẹ ti bá lẹ́nu ẹ̀ or something like that.
Ó ṣe pàkópàkó. Kò sí bóyá fẹ́ lọ sọ́dọ̀ Bukky yẹn gbà yẹn, èmi ò mọ̀ bóyá wọ́n máa ń lọ platform yẹn. Bossman yẹn ló ń direct mi ti máa lọ because bó ṣe bẹ̀rẹ̀ báyìí tí kiri ti làràgàtà ti lọ lòun ti take over. I thought he was helping and assisting. Oye ẹ̀wọ̀n tí ẹ bá dẹ̀ sọ̀rọ̀, ó máa sọ bí American kìíní gbogbo ẹ̀, ó kàn wọ́n, ok, kí ni wọ́n fẹ́ sọ kí o we were able to do this. So Mr. Abi, come here, go to this one, ẹ ṣe kọ́ báyìí. They will just be advising you. Àwọn ẹ̀rọ bí i kàn ń ṣe nǹkan lásán ni. So òun dẹ̀ ti jẹ́ pé òun ó ti rẹ̀ kó ti ní problem pẹ̀lú Bukky Jesse ńgbà yẹn, so kò jẹ́ kí n tiẹ̀
Madam Ashabi, Madam Ashabi, Madam Ashabi, mo tún fẹ́ lè ẹ máa gbọ́ o. Madam Anjola, ẹ̀yin ò béèrè lọ́wọ́ ara yín. Ṣé ń gbọ́ mi, Madam Anjola? Mi ìfẹ́ kó jẹ́ mi nìkan mo fẹ́ dọ̀rọ̀ ìsọ̀. Ẹ̀yin ò ṣe béèrè lọ́wọ́ ara ajẹ́ ká béèrè lọ́wọ́ ara wa pé ìgbà tí bàbá Mohbad tó ti di wípé wọ́n bọ́ọ̀dì sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí ni tí ìbá ṣe pé nǹkan kan, bóyá ká sọ pé bí ìlara yìí náà or mo sì fẹ́ gbá kólèjì yìí or something, kí lẹ́yìn feel pé ìta fi bára wa débi? Because the genesis of ibi tá a wà lẹ́yìn tó di pé a gbé GoFundMe jáde síta ẹ̀.
Olè la fi bára wa ń bí.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹni sùúrù.
Olè ìnákúnà la fi bára wa ń bí.
Kótó, ẹni sùúrù, Madam Anjola, Madam Anjola, kí lẹ́yìn rò? Because bàbá Mohbad ti lọ and ìgbà tó dẹ̀ máa lọ, wọ́n lọ through platform Yèyé Kúdí ni. Ṣé mọ̀ pé kó tó di wípé wọ́n sọ̀rọ̀ ta ni? Ok, mo host.
Ẹ bá gbé bàbá. Ẹ bá gbé. Ń bọ̀.
So kó tó di pé, ṣé ń gbọ́ mi o? Break the silence, Mr. Yomi. Gbogbo ìgbà tó fi lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, ìdè kó tó di pọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan kọ́kọ́ wá, Bukky Jesse ló ti kọ́kọ́ gbé idea Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá wípé òun àwọn máa lọ ṣe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn máa ṣe gbé, àwọn máa ṣàwo. In fact, ìgbà tí ó sọ fún bàbá pé kí bàbá wa lọ sí Àbújá sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, this same bàbá Mr. Muyiwa ni ò gbà kí bàbá Mohbad lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ńgbà yẹn, ṣẹ́gẹ̀t. So later Mr. Bukky Jesse wá ṣe findings lára àyà rẹ̀, ó wá wò pé ok, kí nìkan táwọn lè ṣe? Ok, tí bàbá Mohbad ò bá dá sọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Àwọn máa lè ṣe fúnra ra wọn. So ó wá send èèyàn kan pé kó lọ sí Àbújá, pé kó lọ. Ọjọ́ tó tún tí Bukky Jesse send èèyàn lọ sí Àbújá, ó gbé sórí platform ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ ṣe lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, bẹ́ẹ̀ ni ẹ ṣe ó ṣe fídíò kékeré. A rí pé movement máa bẹ̀rẹ̀, because gbogbo gba yẹn àwọn Múyìwá wọn ò support pé bóyá kí bàbá Mohbad, bóyá bàbá Mohbad dẹ̀ ni ò fẹ́ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ńgbà yẹn. So the second week yẹ la kàn déédéé gbọ́ pé kí ló ti ń pè é, Yèyé Kúdí ó ní ọ̀rẹ́ kan. Kó tó di pa mọ̀ gan pé ọ̀rẹ́ Yèyé Kúdí, a ṣàmọ̀ pé bàbá Mohbad wọ́n lọ sí akọ̀ṣà rí pé bàbá Mohbad àbá ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. So even gan gbàtà bá bàbá Mohbad Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, gbogbo mind gbogbo àwa followers Bukky Jesse gbà yẹn ni pé, ah, Bukky Jesse ti try o, ó ti fa bàbá Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Not until táwa rí wípé bàbá Mohbad wá lọ sórí platform Yèyé Kúdí láti lè lọ give submission. Yèyé Kúdí wá béèrè lọ bàbá Mohbad níjọ́ yẹn. Ẹ máa gbọ́ bí tíjà ti ìjà yẹn ti bẹ̀rẹ̀ ti pẹ́, ẹ̀yin ò rẹ̀ ìmọ̀ ní pé báwo lẹ ṣe dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Ah, bàbá Mohbad ah, ọ̀rẹ́
Mo mọ̀ náà, nǹkan tó gbàgbà wọn ni. Bukky Jesse
Kíní kan yẹn ṣe kíní, exactly. Òun rò pé bóyá, exactly bí Bukky Jesse ṣe fò jáde lálẹ́ ọjọ́ yẹn nìyẹn. Mò ń gbọ́ gba Ọ̀rọ̀ burúkú bẹ̀rẹ̀ sí ní bọ́.
Fò jáde.
Ó fò jáde ní straight. Ó ní bàbá lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn náà ti ṣe kíní kan. So ibi tí iṣu Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn ti ń bọ̀ rẹ o, tí ó di pé ok, ìgbà tí wọ́n ti wá di pé bàbá Mohbad tí wọ́n lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tó ti lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tó ti ẹ máa tó ti wá di pé bàbá Mohbad ti lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tó ti wá di wípé ok, ó ti di pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sọ pé òun ò fẹ́ kí gbogbo ká kí àwọn èèyàn máa dáwó, iṣẹ́ ti tòun, òun máa ṣe kó clean ni, kí anybody má dáwó fóun, òun máa ṣe autopsy, gbogbo anything tó bá ti require more justice for Mohbad, agbára òun gbé, òun máa ṣe. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà dẹ̀ ló ti pe minister of information kan ló ti ẹ̀ pè níjọ́ yẹn àbí kinní kan, ó ṣàpèyàn kan, ó dẹ̀ sọ ọjọ́ yẹn. For the fact pé bí Bukky Jesse ti mọ̀ wípé this Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ activity actually come from Yèyé Kúdí báyìí, mo believe pé ìlara yẹn, èmi máa sọ kò bẹ́ẹ̀ bá tọ candle lórí mi, ẹ máa ṣòfò dànù ni. Mo á sọ pé because mi ì mọ reason ta fi bára wa níbí báyìí tí àti hand over gbogbo ọ̀rọ̀ justice for Mohbad yìí gan fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti ṣe. Kí ni wípé ẹ wo trust Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ́ẹ̀, àwa náà máa ṣe tiwa. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tẹ́ fẹ́ ṣe títí ẹ jẹ́ káwa náà máa ṣe tiwa. Òun ló di wípé GoFundMe bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, ibi tí GoFundMe ti bẹ̀rẹ̀ ní ẹ̀kọ́ tí kò tó ń lọ táwọn ọmọ gbogbo àjọ bẹ̀rẹ̀ ní.
Lady yẹn ló fi gbogbo dọ̀tí ẹ̀ òun tó ń
Ṣé mo parọ́ ni, Madam Anjola? Ṣé mo parọ́ ni?
Bí nǹkan tí ó dà.
Ẹ parọ́ náà, gbogbo ibi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Òun rò pé
Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Òun ló support pé ká ṣe títí wa, a máa ṣe títí wa. Bukky Jesse ló gbé, òun ló mú àìjà pé a máa ṣe títí wa. A ní trust ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìkan, àwa náà máa ṣe títí wa.
Eyín ejò.
The idea of a máa ṣe títí wa, the idea of a máa ṣe títí wa ni pé this Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ of a thing is actually coming from Yeye Kudi. I don't know why we Yorùbá are like this.
Máa lò máa ń
Ìmọ̀ kí sì táwọn Yorùbá fi rí báyìí.
Òun gbọ́ngàn ní Yorùbá tí ò da. Eyín ejò. Eyín nàṣọ.
Eh?
Ẹ̀yin gan ọmọ brákàsì, ẹ̀yin gan.
Ọjọ́ tó ti lọ, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sọ. Ẹ máa gbọ́, ọjọ́ tó ti lọ, ṣe rí? Break the silence, break the silence. Ṣe rí ibi tá a bá wa dé? Kó tẹ̀ wá jẹ́ pé ẹni sùúrù, ṣe rí break the silence? Kó jẹ́ níbi tí bàbá Mohbad lọ nígbà yẹn, tí tán dé yẹn, kó jẹ́ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ go wá ní ṣe, it's going to be a slap on Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, we all know in Nigeria, we all know all over the world, ó ń jà, ó máa ń jà. Kì í ṣe Nigeria nìkan ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń jà fún, ó ń jà fún everybody ni. Ṣe understand? And all over the world, all over the countries, nothing pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. And lórí irú issue yìí, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá ṣe bá wa push ẹ̀ débi kan bọ́gbà tó ti di pé ọjọ́ yẹn gangan tó ti sọ̀rọ̀ ní Bukky náà ti sọ̀rọ̀ lọ́jọ́ kejì, tó ti fò síta, tó ti bẹ̀rẹ̀ sí tẹ̀ sí Yẹ̀yẹ́ Kúdí lójú, tó ń tẹ̀ sí Bossman lójú, tó ń pè wọ́n lólè, tó ń pè wọ́n ní bákan, tó bẹ̀rẹ̀ sí tó ṣèdí sí wọn. Ìgbà yẹn ní Bukky Jesse lọ mú àwọn ìjà tó ti jà, àwọn antecedent wọn ló ń gbé jáde, ló wá ní gbogbo ẹ̀ lọ, àwọn náà máa ṣe síta wọn.
Ó sọ pé ó wà ní ó lọ Skindles àti Laparias.
Sókè lọ bá débẹ̀, ẹjọ́ sí Yèyé Kúdí ṣẹ ni.
Yèyé Kudi ò ṣe náà. Gba ayé lèmi tí dislike Sister Bukky o, èmi like ẹ o.
Ṣẹ̀bẹ̀ gbọ́ ìtọ́sọ lẹ́nu tó mẹ́ta yìí. Ṣẹ̀bẹ̀ gbọ́ ìtọ́sọ lẹ́nu tó mẹ́ta tí Sister Tẹ́lifí sọ. Wọ́n ní pé wọ́n ti ń retí pé kí màmá Yèyé Kudi wá Nàìjíríà tó arrest ẹ̀. Wípé gbogbo evidence ọwọ́ ẹ̀yẹn wọ́n lè gbà sílẹ̀. Sister Tẹ́lifí bá ń sọ pé, can you imagine?
So
Tó ẹ̀ ń kíláàsì burúkú báyìí di ọmọ làkejì yìí.
Mr. Yomi, ibi tá a bẹ́ bára wa nìyẹn o, tẹ̀yìn fi wá wọlé o, ipe a máa ṣe títí wa o. In fact, kódà bàbá Mohbad ti lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó dé. Bàbá Mohbad ti lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bàbá Mohbad ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti accept láti ṣe everything: autopsy, toxicology, DNA, everything, títí kan royalty yẹn, everything. But tí bàbá tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá dẹ̀ máa ṣe kọ́ ẹ̀, it could a máa ti gba justice pẹ́ and Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ṣe to the extent I don't think òun àti mínísítà tó pè níjọ́ yẹn, wọ́n bá ń tara wọn náà online náà, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé so ṣé kóun máa kóun ṣé kóun dọ̀bálẹ̀ fún nítorí pé ṣé ọ́fíìsì ẹ̀ ló iṣẹ́ ọ́fíìsì iṣẹ́ ẹ̀ ló ń ṣe náà, iṣẹ́ ìgangan ló ń ṣe náà gbàkan àwọn kan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ blast ẹ̀, nítorí pé kò kí ń ṣe pé àtọ̀dọ̀ Bukky ní kíní yìí ti wá ló fà á tí Bukky Jesse sọ pé àwọn máa gbé GoFundMe síta.
Mọ́mí Angela, ìbínú ẹ̀ ni Gòrẹ́sì ṣe fọ́.
Mo like Sister Tẹ́ni, Sister Tẹ́ni ò gbà wọlé kò gbà.
Ìbínú ẹ̀ ni Gòrẹ́sì ṣe fọ́ bàbá létí.
Ṣé understand mi? Ibi tá ti bẹ̀rẹ̀ nìyẹn o, Mr. Yomi o, ibẹ̀ láti bẹ̀rẹ̀ o. So kẹ́ bá lè mọ̀ pé enemy ti wà. Enemy ti wà, ó ti àwa ṣe pé dáadáa.
And she insulted me publicly. Bóyá ó sọ fún n tí Yomi ò fi wá sí page ẹ̀ mọ́ ni pé you insulted him publicly, apologize to him, kárí máa bá lọ. She thought
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún Mr. Yomi. Ẹni sùúrù, ṣẹ́rí ẹ wò ó, ẹni sùúrù. Ìgbà tí Bíọ́dún Lawal sọ fún yín pé kẹ má bá wọn bú ọba o, kẹ má ṣe kinní kan kinní kan, tẹ́yìn náà wá lọ bá yèyé, tẹ́yìn náà wá sọ pé yèyé kọ́ báyìí báyìí ni mo máa gbọ́, tí yèyé sọ fún yín pé ọ̀rẹ́ lò ẹ mo ta ló sọ fún yín bẹ́ẹ̀?
Àní nígbà tí Yèyé Kúdí tó sọ fún mi pé tí Bíọ́dún sọ pé ṣé mo mọ̀ pé Yèyé Kúdí yẹn ó lọ sí ọ̀dọ̀ Elégùṣì yẹn gbà tó lọ Nàìjíríà, wípé òun dẹ̀ lè ní wà ní page yẹn. Yèyé Kúdí yẹn ló wá sọ fún mi pé àwọn ò mọ̀ pa, kò sí evidence kan pọ̀ bá ṣe kankan, wípé wọ́n kàn parọ́ mọ́ bá yẹn nípa àwọn ò dẹ̀ rí any reason láti attack ọba, pé ìyàwó ẹ̀ làwọn jẹ́ fan ẹ̀, pé so àwọn dẹ̀ lọ palace yẹn. She just said it like kò sí nǹkan tó wà implicating and there was no evidence against the ọba involvement that kí n disregard it, pé so we are fighting for justice and we will get justice for what took Mohbad's life, and I believe that. But she could not acknowledge the fact that the moment she started insulting him, ọ̀gbẹ́ Bukky yẹn ló bá wí. Èmi ò mọ̀ kọ́ ń jàǹgbá yẹn, mi ò tiẹ̀ mọ̀ kọ́ táwọn ọ̀run ògbẹ́bọ ni wọ́n. Wọ́n lò Bukky Bíọ́dún Làwà yìí náà ló ná ṣẹ́ yẹn.
Mr. Yomi, tó bá yẹ pé mi ní access sí yín gbà yẹn ni, èmi á ti sọ fún yín pé Wàhálà ẹni sùúrù, ẹni sùúrù, kẹ́ni mo ní access sí yín ni mo mọ gbogbo game tó nọ́ngbà yẹn.
Ó ṣe lè ní jàre. Ọlágídí ọkọ, kí ló ń fi access, kí ló fi ṣe access, kí ló lára mi?
Ẹni sùúrù.
Adé mo ti ní Access ni kò gbà.
Ṣe rí. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi ti tẹ̀
Mo ń gbọ́.
Ṣe rí kété tí Yèyé Kúdí ti ṣàlàyé fún
Ó ti dàrú. Ah, fún mi ti dàrú.
Ṣe rí kété.
Wàhálà ìfúnṣì ti fọ́.
Oh my God.
Ó kọ̀ọ̀rọ̀ ní pé access kékeré báyìí, ó ti dàrú. Ọ̀rọ̀ ti kúrò ní búrẹ́dì ẹ̀ yéé. Ó ti
Madam Angela, ẹ bá mi, Madam Angela, ẹ bá mi mute Mr. Yomi, ẹ bá mute Mr. Yomi, ẹ bá mi mute wọn. Ṣe rí kété tí mi ìyá Dublin tó ti lè sọ fún yín yẹn pé báyìí báyìí ni òun like fan ìyàwó Elégùṣì lòun gbà kan àwọn kan yẹn. I could remember very well that time wípé àwọn èèyàn lórí platform yín, wọ́n ń gbé yín débẹ̀ pé bí akẹ́ lè bú ọba, kẹ́ lè bú ọba. Àwọn fan àwọn tá à ń bú ọba, tó ń bú ọba ni èmi ò kú bá wọn bọ́ba. Àwọn tó ń bú ọba, tó ń pọba lẹ́lẹ́tẹ̀ pọ̀ bọ́ fún gbàkan àwọn kan àwọn ní o. And I could remember very well pé ẹ sọ pé ẹ lè bú ọba o, Mr. Yomi, ẹni ẹ lè bá wọn bú ọba because ẹ tí get fact yín. Ẹ sọ pé ẹ tí get fact yín. Ṣé ní gbogbo àwọn ṣáàtì tẹ ṣe yẹn, Gbogbo àwọn chat tẹ ṣe ń gbà yẹn.
Well done.
Ẹ má gbàgbé pé Mr. Yomi kọ̀ fún wa pé ọba yóò ní kankan ṣe, wọ́n sáré lọ bá ọba ni. Ẹ má gbàgbé pé Mr. Yomi tẹnu mọ́.
Ṣe rí gbogbo
Even gan Fúnzì
Ẹ ṣe ṣe wá rí gbogbo àwọn.
Fúnzì, narrative tí girl yẹn, kí lẹ porúkọ ẹ̀ gan, kíní kan Làwálì yẹn tó ń fún bọ̀dá Yomi pé ọba pé kíní lọ bá ọba, ó fẹ́ kí bọ̀dá Yomi sọ̀rọ̀ nípa ọba yẹn kán lè máa petition ọ̀tá yín, wọ́n á máa fìyẹn kí yín
Nígbà yẹn.
Ẹ nílé ní time. Ẹ kọ́ máa focus lórí tọba ni, ọba kọ́ máa fọ́ta yín back to back ni. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Wọ́n fẹ́ pẹ́ Romero gbà yẹn níṣẹ́ mọ̀ pé wọ́n kó àwọn arífá, wọn kó bẹ̀rọ̀ gbogbo gbà yẹn náà ṣe understand.
Wọ́n lè silence ni.
Bẹ̀bẹ̀ run. Fúnzì, well done.
Exactly, wọ́n fẹ́.
Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ tí wọ́n mú Arífá fún yẹn, ẹ má gbàgbé pé Bísí Láyé ló gbọ́wọ́ yẹn bọ́ta o.
Kí la wíjà rẹ̀ àǹtí àánú?
Mo sọ ní pé ọ̀rọ̀ tí wọ́n mú Arífá fún yẹn, Bísí Láyé ló gbé ọ̀rọ̀ yẹn bọ́ta ní day one.
Jésù.
So kálẹ̀ mi lásán sí màá ti sọ fún yín pé à ìjọ yẹn tẹ̀ ń sọ̀rọ̀ ìyẹn gangan ló wá fún ẹni sùúrù, ẹni sùúrù, ó wá fún Bukky Jesse lágbára, ó bẹ̀rẹ̀ sí ní blast yín gan. Ó bẹ̀rẹ̀ bó ṣe ń ju sọ́ọ̀bù sẹ́yìn ló ṣe ń bú Yèyé Kúdí, ó wá bẹ̀rẹ̀ sí bọ́ yín. Máa ń rẹ́rìn ni tí bá ti ń gbọ́ chat, mo kàn máa rẹ́rìn ni, màá ní àwọn máa ṣe o, kí làǹtí yìí fẹ́ gbà ń bẹ̀?
Bukky yóò tẹ̀ ní
Kí làǹtí Bukky fẹ́ gbà ń bẹ̀?
Gbogbo bí ṣe ń sọ.
Kí ló fẹ́ gbà ń díẹ̀?
Owó yẹn wo Kóredé ló fẹ́ fi gbé lọ London. Ìkẹ́kẹ́ wọ́n ní báwo ni plan gbogbo nǹkan tí bàbá yìí plan, báwo ni Bukky Jesse pé bí ṣe ń gbọ́ tí kò bá ṣe pé ẹnìkan súnmọ́ bàbá yìí kò tẹ yé mi, ó kàn bẹ̀rẹ̀ sí bá bàbá yìí lórúkọ jẹ́.
Gùrẹ́sì nìyẹn, Gùrẹ́sì ló ń ṣàárín ẹ̀.
Ẹ sọ̀kalẹ̀.
Gùrẹ́sì ló ṣàárín yẹn.
Ẹni yẹn gbé ẹ̀mí ẹ̀ kalẹ̀, ó gbé gbogbo family ẹ̀ kalẹ̀ sí.
Ìjọ ẹ̀ṣẹ̀ kí ni bàbá ṣe Gùrẹ́sì tí Gùrẹ́sì fi ń na bàbá? Tẹ bá ní kí tó bá ṣe pé kọ́ mi wà bẹ́ẹ̀ ìfọ́tí máa ju kọ́ọ̀pù fún ẹ, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ pé ẹ̀ṣẹ̀ wo? Ẹni sùúrù, ẹ Oyèbísí, ẹ̀yin tún gẹ̀gẹ̀ sẹ́yìn, wọ́n plant èèyàn sínú live yẹn wá lẹ́sẹ̀ wo ló
Ìfọ́rí, wọ́n ní ìfárùn, wọ́n látẹ̀ ìyàwó mi, wọ́n ló ń lọ ìfọ́tí sí bàbá, ìfárùn sí bàbá ni, ìfárùn ni, kì í jẹ́ ìfọ́tí.
Ìgbàtígbàtí mọ́mí Anjọlá àtìgbà tó ti fún bàbá ní fọ́ọ̀rùn yẹn, bàbá ò ti mọ̀ kọ́ tó ń ṣe mọ́ lọ́pọ̀lọpọ̀ ibi tí bọ́ sẹ́yìn.
Jésù.
Ìfọ́rùn burúkú nínú mọ́tò.
Ah.
Téyọ̀ ní bíbí yọrùn sí ìfọ́rùn burúkú, ẹ mọ̀ yìí tó ti máa jẹ nínú ilé kó tó bọ́ta.
Ṣé jẹ́ ń bèrè?
Mr. Yomi, Mr. Yomi, wọ́n rí.
Kúmsì, ọmọ kìí tẹ̀ bá lọ sí psychiatric hospital, ọba wèrè tó wàá mọ̀ tí wèrè wá wá látẹ̀yìn tí wọ́n ń ka newspaper, ṣé irú fọ́ọ̀rù yẹn ni?
Àǹtí Yébísí, ẹ̀yin lè jẹ́ dá wọn lóhùn.
Báwo ni ẹ bá lọ sí ọlọ́sọ́gbà wèrè tó lọ
Ẹ irú fọ́ọ̀rùn yẹn ni àwọn fọ́ọ̀rùn tó jẹ́ pé Mr. Yomi, àwọn fọ́ọ̀rùn tó jẹ́ pé òyì máa kọ́yọ̀ lójú kan yọ̀dọ̀ nímọ̀ kan tó ń ṣe mọ́. Àti pé bàbá ti lose control náà, àti pé wọ́n ti lose control ọmọ kan tó ń ṣe wọ́n náà.
Àmọ́ jí mo fẹ́ yìí tẹ́wà lórí péjì.
Ṣé ẹ̀yin mọ àánú bàbá ṣe mí o, Ọlọ́run bá mi dúró tì yín o. Ṣé wọ́n ìyàtọ̀ tí máa jẹ nínú ilé ni? Ṣé wọ́n ìfọ́sí tó ti máa jẹ nínú ilé kọ́ ló jẹ ti gbangba? Torí kéèyàn tó lè jẹ̀yà ní gbangba, ó ti jẹ̀yà nínú ilé.
Àǹtí ṣe mọ̀ pé ìgbà yẹn náà, tẹ bá rántí, Oyèbísí, ṣe mọ̀ pé ìgbà yẹn náà, ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ tí secret yẹn link out, Mr. Yomi, nǹkan tí Bukky ṣe ni pé ó gbé chairman àti ọkọ Yínká, ó gbé sórí page ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí rọ̀jò ìpele lórí, wọ́n bẹ̀rẹ̀ sí bu wọ́n ló fẹ́ wá ba justice jẹ́ ní kíní kan ní sẹ́mi yẹn. Yínká yìí tó lọ protest fún Mohbad ní l'Abuja, ẹ tó lọ protest fún Mohbad l'Abuja, ó bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè. Ṣé ẹ máa ti rí pé tẹ bá ṣe one to one, ẹ máa ti tẹ bá ti ṣe plus one plus one, gbogbo àárín yẹn, ọwọ́ wọn, ọwọ́ ń kọ wọ́n ni, ọwọ́ ń kọ wọ́n ni, ọwọ́ ń kọ wọ́n from King White.
Sá fún mi Tó bá yẹ pé bàbá tó lé dáadáa, tó yẹ pé bàbá ṣe dáadáa, ṣé yẹ kí irú Blessing máa gbọ́ pé wọ́n fọ́ etí bàbá òun lórí ikú ẹ̀gbọ́n ẹ̀, kò ní sọ̀rọ̀? Ṣùgbọ́n àwọn náà ti bá gbogbo nǹkan jẹ́. Ẹ mọ ìyà tí bàbá yẹn máa jẹ nínú ilé, kéèyàn tó lè nàyàn ní gbangba.
Blessing ní.
Ẹ ní sùúrù, sister fún mi, sister fún mi, ẹjọ́, kéèyàn tó lè nàyàn ní gbangba àgbàlagbà, ó ti jẹ bastard ìyà nínú ilé tí kò lè sọ fún yàn.
Ó ti jẹ bastard ìyà nínú ilé tí kò lè sọ fún yàn. Ọjọ́ pé tó bá jẹ́, ó ní lè lanu sọ̀rọ̀ mọ́, gbogbo system ẹ̀ máa dàrú. Kí ló dé? Torí àbáyọ̀ wá ikú tó pa ọmọ ẹ̀ kó dẹ̀ máa jẹ̀fọ́ tí ìfọ́rùn káwa ní máa ju glass cup fún ẹ̀ bẹ̀. Ṣé kò rẹ̀ sì ju bàbá lọ ni? Mi ò understand. Tó bá tiẹ̀ jù wọ́n lọ, àwọn sì lọ gẹ̀ torí àwọn lọ gbéṣẹ́ fún alágbàro kò lè gígí mọ́, alágbàro lè gajẹ́ tó noko lọ àbẹ́rẹ́ ṣe pòwe yẹn. Ẹ wá sọ bàbá tí ní fọ́tì gbàmú, ẹ da system wọn rú. Etí ẹ̀dá ọgbẹ́ etí ọ̀tún, ẹgbẹ́ sọ́ọ̀sì, etí òsì, ẹgbẹ́ sọ́ọ̀tún, ẹ̀bẹ̀ sí ní bàbá orí kí ni kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ ń pa yín lẹ́rìn kan.
Wọ́n fẹ́ dọpọlọ bàbá oníbàbá rú.
Ẹ ní sùúrù, Mọ́dà Màṣàbí. Iṣẹ́ mọ̀ pé bàbá gan, Mr. Josie, àwọn gan ló yẹ kó máa pè ní shine shine ladies. Reason ni pé ṣé mọ̀ pé a gbọ́ nínú ìwé ìtàn pé tí wọ́n bá ti fọ́ bàbá létí tán, tí bàbá bá ti ń sunkún, irú àwọn bọ́sùmọ̀ yẹn tó bá wá pé bàbá, tó bá ti wá ní àwọn bàbá, kí ló dé tójú yín kọ́wé lọ́wọ́ báyìí, kí ló dé? Bàbá ṣẹ̀ṣẹ̀ jẹ ìgbájú tán ni lọ́wọ́ gùrẹ́sì gbà yẹn. Àwọn ni, "Ah, bàbá abẹ́fẹ́ mu tíì ni, ṣe fẹ́ jẹ chicken ni? Ókè, a máa fún yín lówó ẹ lọ kọ́ bá yín ra chicken wá." Látà tí bàbá ti jẹ ìgbájú tán, wọ́n bá wá bá bàbá ra chicken. Ẹ̀yìn máa jí gbogbo àwọn nonsense yẹn. Bàbá ò dẹ̀ lè sọ̀rọ̀, bàbá ti wà cage, bàbá ò lè sọ̀rọ̀ láti gbà yẹn.
Wùmí ní kọ́kọ́ Ọlọ́run dárí jì mí. Wùmí ní kọ́kọ́ Ọlọ́run fọ́ etí
Now una go die for that side. Homeless, homeless children. I fit talk to una papa anyhow. Abeg, make we come back, jare, make we leave all this cat and rat. Very rada rada children. Lórí àwọn lórí ibú.
Voice. Wọn ò ní record ara wọn. Una hear?
Láti pẹ̀lú wọn.
Una hear?
Èmi ò reach out sí Mr. Muyiwa. Mr. Muyiwa reached out to me because Baba Mohbad probably called him.
I don't I reach out to Mr. Miwa. Èmi ni mo reach out sí Mr. Miwa pé yọ̀ọ̀yọ̀.
Bossman, did you deny not giving me address tí mo ṣe mistake lọ about? Oh,
I Mr. Miwa, I said you.
Hold on, hold on, hold on, hold on. Did you deny that address tí mo ṣe mistake lọ? Did you deny that you never even mentioned any address to me? Did you deny or not?
Hello, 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 Yomi. Yẹ ká máa
Answer the question.
Listen to me.
Tí mo sọ nù.
I just said it o, and I will repeat it again what I just said.
Yeah, boss man.
Hold on, hold on.
Is that this why we are here?
That's not the reason we are.